Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate
Orílẹ̀-èdè. Kàgbéga, kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ni Jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára.
Ẹ̀yin ọmọ Odùduwà, bọ́ sí ipò.
Sípò ẹ̀tọ́ rẹ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means.
Hello again. Well, you know the hours you're spending.
Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment
Well, it looks like we are finally getting somewhere. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ rí i pé a ti múra, a ti wà nínú ogun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun náà ń jù bẹ́ẹ̀ náà lọ. Koiki Media Live, as I will be giving you everything we need to know because there's a lot happening and it is important that we keep you up to date. Lákọ̀ọ́kọ́, èní á máa jẹ́ the 10th day of August. We are still 6 minutes before midnight. So maybe the first bow is going to happen tonight. We don't know yet. Almost a week ago, I was telling us that ECOWAS are not going to do anything. But it seems ECOWAS don vex. ECOWAS say Koiki na lie. We still dey go there. Who tell you say we no go go? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Tinubu's mic is very, very low. We can't hear what he's saying. That is the Nigeria where the president dey talk. We cannot at least hear what he's saying. Look at the mic. A country that has so much money, they no go fit buy better mic wey president go dey use talk. They go buy a fake mic, microphone. Eh? I no hear the thing wey Tinubu dey talk. Everything dey just go muntu muntu. E dey go muntu muntu muntu. Eh? But what we can say is that e don happen báyìí o, my people. E don happen. Ó ti ṣẹlẹ̀ báyìí o. Eh? Ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Let me see if I can bring some other news network. I can hardly, okay, let's see, maybe we can hear better from TVC. Let's see if we can use TVC. Or, okay, let's use Arise. Let's see what Arise is saying. Let's see. Anyway, I greet everybody. We don't enter the conversation anyway in the day. Let's see, maybe we can get a better mic from the
Patriotism and recognize the danger facing
Now Tinubu dey talk. No listen to Tinubu first. I dey come. No listen to Tinubu first.
I hope that Through our collective efforts, we can bring about a peaceful resolution,
Which collective effort? No, we don't want peaceful resolution. No.
a roadmap to restoring stability and democracy in Niger.
Na lie. You have to fight, Tinubu.
All is not lost yet.
Everything is lost, though. Na lie.
The outcome of this summit is a testament to the power of collaboration and unity. We have reaffirmed our commitment to the people of Niger and to the progress of our entire ECOWAS community.
I like that.
We will continue with that. And you will see from the communique of this extraordinary summit
Extraordinary summit.
that no option is taken off the table, including the use of force.
I like that, Tinubu. Tinubu, you know be on. Hold on, hold on, hold on. Tinubu, you know be on Mali. Eh, including force. Tinubu go use force, including force. Ó ti zẹ̀ báyìí o. Everything don zẹ̀ báyìí. So we don come back to our strategic room. So this na strategic room where we go dey look at wetin go dey happen, which aircraft go go in first. Do you think say na aircraft go go first, abi na foot soldier go go first? Are they gonna bomb from the top, or are they gonna, you know, what do you think? Make I read from your comment. So what is your own take on it? Which side they go take enter? Shey na from Kebbi? Because we know say we get different border wey connect Niger and Nigeria. We know say we get different border. So which side you think say they go take enter? Eh? Na fighter jet they go use. And sometimes you go need torchlight too, because everywhere go dark. Eh? You go need torchlight like that. You know, when you go, the sniper go need something like that. Because you want see say na the right person, make go no kill Nigerian wey dey for Niger o. Eh? €1 is 1,100. Okay, it's doing very well. Kudos to euro. Dollar is 910. Kudos to dollar. I no get who go give me euro. I get dollar here. $1. You know, when you want shoot, you go make sure say na the right person wey you want target o. Eh? You go make sure say na the right people wey you want target. Make you no go kill Nigeria, Tinubu. A lot of Nigerians dey for Nigeria o. Eh? Make sure say when the sniper, when they get there, they get the right person. You need like a torchlight, you know, because everywhere, because Nigeria, they don remove their light now. They don't get light anymore. They don take off the light. Make I turn off my torchlight. So wetin I think, Tinubu dey go the war. Make we listen more to Tinubu, the president of the Federal Republic of Nigeria. This is a live transmission. This is Koiki Media. Tinubu, ya talk, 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 talk. You too dey slow. Talk, talk, talk. Nobody else go do it for us. I thought say America won't come help.
We remain steadfast in our commitment to supporting Niger in the journey towards peaceful and
Na so now.
democratic stability in the country.
Na so. Na so now. Na so now.
The road ahead undoubtedly have challenges, but I firmly believe that with our collective resolve, we can navigate these obstacles.
Wetin wrong with the road? Okay. Which navigation you wan use? Ṣé na TomTom abi na SatNav? Ṣé na the one wey dey for phone? Eh? Tinubu, you look like say you don drink something before you come talk to Nigerians and ECOWAS o. Why they sound like that? Before you dey sound sharp sharp. Eh? You come dey sound like the person wey no fit chop rice. Ah, I no like am, Baba Tinubu. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ gbóhùn sókè, gbóhùn sókè ká gbọ́n tẹ́ ń sọ. Àwa fẹ́ ṣe analysis lórí nǹkan tẹ́ ń sọ. Ẹ kàn ń drop ohùn yẹn ni, voice yẹn ń drop wálẹ̀, ó ń drop wálẹ̀. Ẹ bá gbóhùn sókè náà. Ẹ gbóhùn sókè, Bàbá Tinubu, kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ náà?
Ẹ fẹ́ lọ jà, ẹ fẹ́ ká mọ̀ tẹ́ fẹ́ jà lé lórí. A gbọ́dọ̀ mọ̀ tẹ́ fẹ́ jà lé lórí náà. Àwa tí wà nù contingency room báyìí. Àbí kílẹ̀ ní mo wí, Prince Adémọ́lá? Ẹni kó gbóhùn sókè náà, ló ń ṣẹlẹ̀? Kó ṣáà make sure pé kó má lọ yan àwọn ọmọ Nàìjíríà tó wà níbẹ̀. He don drink burúkutu. Kí ló ń pè ní burúkutu? Wọ́n ní Tinubu ti mú burúkutu. Ah, ayé bóyá ń sọ̀rọ̀ ṣá, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ méjì mẹ́ta. Bàbá yìí, gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè, àfi gbọ́ ẹ dáadáa.
And chart a path towards lasting peace and prosperity for Nigeria.
They no, they will not get prosperity. 60 years we don dey shout say Nigeria go better, Nigeria go better, Nigeria go better, Nigeria go better, Nigeria go better. Olagbemi sọ pé they will increase the price of fuel next week. Let's wait, see. We are shouting about Yoruba nation. People are looking at us as jobless people now. We are jobless now. God will surely guide us. Bí à ń tí wọ́n rò nìyẹn o. Àwọn ń ṣe jobless o. Wọ́n ní General Kọ́lù, ẹ gbóhùn sókè bàbá yìí, ẹ gbóhùn sókè, ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀. À ń sọ̀rọ̀ pọ̀ fẹ́ jagun, ẹ̀yin sọ̀rọ̀ Yorùbá nation nísìn. Àná fẹ́ jagun lọ́wọ́lọ́wọ́, ẹ fọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. A fẹ́ gbógun lọ sí Nìjẹ́. Ẹ̀rí tèmi gan ti mọ, tèmi gan ti múra. Ìyàwó mi gan ló ní irú aṣọ mo fẹ́ wọ̀ lálẹ́. Mo ní kò tẹ̀ yé mi gan sef. Bá ní èwo ló da, my darling? Ní òkè baálé mi, ó dà pé lè tẹ máa ń wọ̀ tẹ bá fẹ́ jáde yẹn. Ó dà pé wọ̀ yẹn torí pé àmọ́rú in tó fẹ́ wọ́n lọ yin bazooka, àwọn AK-49 tó dẹ̀ dá lọ́nkó lọ. Jakolúṣọlá, wọ́n ní bàbá Tinubu ó ti wà lẹ́rẹ̀. Àbẹ́rẹ́ yẹn sọ̀rọ̀ ṣá. Bàbá ẹ̀ gbóhùn sókè náà, wọ́n ṣe Buhari náà, ọmọ Yorùbá ni ẹ, gbóhùn sókè, ó yá, gbóhùn sókè lẹ́ẹ̀kan sí.
And the ECOWAS.
Ṣé kí n ṣe ojú ẹ̀ ṣe fẹ́ rójú ẹ̀? Ojú ẹ̀ gan ti lẹ́rìí bẹ́ẹ̀ tó ti fa nǹkan yó. Bàbá ẹ̀ gbóhùn sókè, gbóhùn sókè. Bàbá Tinubu, gbóhùn sókè. Wàhálà, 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 wàhálà. Ẹ̀rí Zazu, Ọlọ́run mọ̀ ibi tó lọ ní Lẹ́kí. Ọlọ́run fìgò ìyá kan lójú nínú wọn. Adékúnlé Ramon, ó ní bàbá ti mú gbangba. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bàbá ti mú kíni? Ó ti mú gum. Ah, Abdullahi, èyí ẹ̀yàn ọmọ Dubai, ọmọ ànírì ní òun stay yín ní Dubai. Ẹ jẹ́ ká bẹ Tinubu. Ẹ bàbá Tinubu, ẹ ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ló dènà. Ṣé ètò wà lẹ́yìn tó ń sùn ni? Ẹ jẹ́ ń ṣó yín díẹ̀. Ó yá, bàbá Tinubu, ẹ wá síwájú. Àwọn tèmi náà fi rójú yín, wọ́n lèmi nìkan mò ń rójú yín. Bàbá Tinubu, ó yá, ó yá. Ah, kí ló ń ṣẹlẹ̀, bàbá Tinubu? Ẹ ó yá, bàbá tí mú burúkutu. Going to eat will be the greatest mistake. Ah, èwo tún ni eat tẹ́yìn tó gbé jáde mẹ́yàn? Going to eat. Ah, ṣọ́fẹ́ lọ jẹun lọ́hùn ni? Ah, Ayọ̀míkún, ìwọ ní Pablo Escobar kọlu. Ah, wọ́n ní bàbá ti wà lẹ́rẹ̀ẹ́ o. Bàbá Tinubu ti wà lẹ́rẹ̀ẹ́. That is why I'm praying for airport missile tonight. Ah, airport èwo ń bẹ̀? Ṣé ti Nàìjíríà àbí ti Nàìjíríà? Morídélé Mọ̀mọ́dù gan tó ní wọ́n launch premium. Ẹ jẹ́ rọra pẹ̀lú premium tẹ̀lé wọ́n launch ní terminal 2 yẹn. Wọ́n á gbé bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ máa dà wá lórí o. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí náà máa bọ́ta sí títì. Èyí kí ló máa ṣẹlẹ̀ báyìí? Kọ́ọ́lù bàbá ti dá. Okay, going to war lẹ́fẹ̀ẹ́ sọ. Ìgbà tẹ́ ní going to eat, àyà mi já náà ni. Òyìnbó yẹn ti pọ̀ jù lálẹ́. Àwa ń digest ni. Bàbá, gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè.
I extend my sincere gratitude to all of you.
Àwọn wo? Àwọn olè ń send ẹ̀ sí? Bàbá yẹn, gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè, gbóhùn sókè. Bàbá tó ń gbóhùn sókè. DC 123, kí ló ń sọ? Ẹ bàbá kọlu, ẹ gbóhùn sókè. Tinubu bàbá ẹ Jagaban, Jagaban ti bínú tán. Ah, war with agbádá. Ẹ bàbá fẹ́ lọ. Èmi gan tí mo fẹ́ jagun gan, tí mo fẹ́ aṣọ analysis ẹ̀ gan, ẹ̀rí tí mo mú ṣá. Ó yẹ kí Tinubu tó yẹ kó wọ aṣọ sójà, wọ́n kọ́ aṣọ sójà sí bàbá yìí lọ́rùn ni. Wàá jáde pẹ̀lú àwọn àyà àwọn èèyàn á já pé yes, ECOWAS ló ń bọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Orí ẹ̀ èèyàn kan ní wọ́n ti sanwó fáwọn kan ní o, àwọn senate wọn náà yẹn ti yá dànù. Intelligent kan dọ́dọ̀ mi lálẹ́ lọ́sàn-án, ẹ jẹ́ n kà fún yín. Nǹkan ń bọ̀, ogun yẹn máa wáyé. Àṣé 3 years ago tí mò ń pariwo pé ogun ń bọ̀, àṣé Tinubu ló tẹ̀ máa bá gbógun yẹn wá. Bẹ́ẹ̀ Elédùmarè. Mo kí àwọn ìyàwó mi lẹ́ẹ̀kan sí, àwọn lálùbáríkà. Mo kíya tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ sáré ka message fún yín. Mo ní sọ source yẹn, but intẹ́ni yẹn sọ lélẹ̀, wọ́n dẹ̀ ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá ní o, èyí tí mo lè sọ síta ni. Kóìkì, Ẹ̀ǹkan lọ pé Kóìkì yẹn, but èmi, kí ló ń ṣẹlẹ̀? Ṣé call ti lọ ni? Ò rí nǹkan kan mọ́ ń bẹ̀ yẹn o. Irọ́, ṣe sùúrù bàbá, má sá lọ́nà Tinubu. Ṣe sùúrù, ẹ jẹ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà, ẹ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà jàre. ECOWAS, gbogbo ẹ̀ fàájì, àwọn wèrè tó kó lọ lálẹ́ gan ní. Kí ló dé tí wọ́n tún ń ṣe báyẹn náà? TikTok, ó yá, jẹ́ ń gbé sórí ìjókòó dáadáa. Kí ló ṣe tó ń mú sẹ́gbẹ̀ẹ́, tó ń mú sẹ́sìn? Èèyàn kan ní Yemi Benson ní, "Praise God, let the war start. That will be the catalyst of Yorùbá and Igbo exit." Èyí Simon Ekpa ti ní tó bá ti bẹ̀rẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ nísàlẹ̀ náà nìyẹn. Ó dà, èèyàn kan intelligent kan dọ́dọ̀ mi, wọ́n dẹ̀ ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá, Kóìkì, máa try láti protect location bí tí wọ́n náà family yẹn wà, ká má ba expose wọn too much. So in case tí bá decode ẹ̀, ọlọ́pọlọ ló fi gbọ́ràn lálẹ́ yìí. Kò ń ṣe ìtẹ̀ máa ní Kóìkì la gbogbo ẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yàn pàwọ́ àtàbá ti ń sọ̀rọ̀, ẹ máa fi ọgbọ́n, ẹ máa fọpọlọ, ẹ máa fi multiply ẹ̀. Ibi tí Kóìkì ń lọ ọ̀nà ìpọ́n náà báyìí ni. Èèyàn kan ní, "This is going to be the greatest mistake." Ah, èé, ó dà, ẹja kọ́kọ́ ka ilé náà. Kóìkì, Kóìkì, ẹ̀ǹkan lọ pé Kóìkì, ẹ̀mí kan á di méjì mọ́ ni o. Kóìkì, Kóìkì, please tell our people to make contingent plan for their safety because something big is coming. Wọ́n ní nǹkan ńlá ń bọ̀. Tinubu náà ti announce ẹ̀ l'ECOWAS pé ọmọ à ń bọ̀ lọ́dọ̀ yín nìjẹ́, bó fẹ́ bó kọ̀, àwọn ọmọ ogun ECOWAS ń bọ̀, wọ́n ń bọ̀ nísàlẹ̀. Bóhùn ẹ̀ kó lọ gba àwọn mercenary, àwọn kí ló ń pa àwọn èèyàn Wagner, àwa ń bọ̀. A sọ fún ẹ pé Nigerian soldier, they no dey do nonsense. Tó bá wà níta, wọ́n máa ń jà tán délẹ̀ ni. Koiki, please tell our people to make contingent plans for their safety because something big is coming. Màá try láti protect àwọn information kankan. Ó ní nbí já gbogbo ẹ̀ wálẹ̀ torí oríṣiríṣi èèyàn ló ń wò mí lọ́wọ́ báyìí nísìn. DSS gan ti wà lórí ètò báyìí pé kí ni Kóìkì tún fẹ́ sọ lálẹ́ báyìí nísìn. Àwọn wèrè wọ́n wò mí báyìí káàkiri l'Àbújá bá àwọn olóṣì ìmí wà lábẹ́ obìnrin tó ń wò mí báyìí pé Kóìkì ti wà live, á lé gẹ̀yìn kúrò lórí gbẹ́gbẹ́gbẹ́. Kí n lọ gbọ́n nǹkan tí bọ̀bọ̀ ìfẹ́ sọ. Ọmọ àkẹyẹn, kí ló tún fẹ́ sọ lálẹ́? Ẹni tó send message, màá kọ́ sọ pé wà lára àwọn security architect nínú Nàìjíríà. No be DSS, but e dey inside the real security architect. Bọ̀bí ṣe ń bá yín sọ̀rọ̀, òun ti move àwọn mọ̀lẹ́bí ẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni, ojú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Èmi ò dẹ̀ move àwọn mọ̀lẹ́bí mi báyìí, gbogbo àwọn family mi wà Nàìjíríà báyìí nísìnyí. Kí la máa ṣe sí báyìí? Ẹni tó send the message yìí, ó ní ẹni tí òun sọ yẹn, bá ṣe ń sọ̀rọ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ ti kúrò ní Nàìjíríà, but there's big something coming up. Ká ló máa prepare the proxy war, the ECOWAS war, the West war, the Russian war. Àtẹ̀mọ́ ìta fi mú gbọ́n bẹ́ẹ̀, gbogbo ẹ̀gbọ́n ti dàrú báyìí nísìnyí. Kọ́lọ́n kó máa ṣàánú wa báyìí. So that is the message that came to me at about almost 1900 hours. Tó bá mọ̀ tán pé 1900 hours, 24 hours clock ló ń jẹ́ bẹ́ẹ̀. Aago 7 ò tí lù ní message yẹn dọ́dọ̀ mi. Mo busy pa látàárọ̀. Ọlọ́run, ẹ rí i pé àtètè bẹ̀rẹ̀ program. Ìyàwó mi kan wonder pé, "Ah, bàbá ó promise àwọn èèyàn pé òun jáde." Ní máa jáde, but iṣẹ́ pọ̀ lọ́wọ́ bàbá náà ni. Ọ̀run yabọ̀, ibì kan ló máa kú sí. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀. Ó ti dé tán báyìí. Owó ọmọ Yorùbá, ọ̀rọ̀ pé ó ń bọ̀ kọ́ leléyìí o. Tinubu ti fohùn lẹ̀. Ó yá, Jagaban, gbóhùn sókè, gbóhùn sókè, Jagaban, gbóhùn sókè, gbóhùn sókè, ó yá.
For your dedication and valuable contributions during this extraordinary summit. Your unwavering commitment to ECOWAS and ECOWAS and the welfare of our continent.
Èyí welfare of our continent. Ẹ má bínú, ẹ̀ tẹ́ wọ́n báyìí, mo fẹ́ adjust àwọn kankan ni. Ok, mo ń bọ̀.
I want to thank you for your positive remarks
I wanted to thank you for your positive remark
and recognition given To me and the government of the people of Nigeria.
Hey, the people of Nigeria. Hey, wọ́n kí gbogbo ọmọ Nàìjíríà. Tinubu kí.
May our collective efforts pave the way for a brighter future for Nigerian people
Our collective effort, brighter future for Nigerian people. Yà wọ́n.
And for all Africans.
Ẹ ní sùúrù, bàbá Tinubu. Àwọn Nìjẹ́ ń complain ni. Bàbá Tinubu, bàbá Tinubu, ṣé àwọn Nìjẹ́ ṣọ́ ń complain ni àbí báwo? Torí kò yé mi, òyìnbó tẹ̀ ń sọ ìgbúgbẹ́ tí ó ti fi máa pọ̀ ju tiwa lọ. Ẹ má bínú, ẹ̀yin tẹ̀ wá ń báyìí. Cause mo fẹ́ fi sórí charger ni mo lè fẹ́ kó lọ, kò yé yín, kí gbogbo yín lè gbádùn ètò yẹn. Ibi tá a bá lè bá dé lálẹ́ ọ̀la kúkú ni Jímọ̀, a dẹ̀ ti wà nú ẹ̀gán báyìí. Kọ́lọ́ nǹkan jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. A máa bá wa láyé, máa a fi wá sáyé lọ ni. Ta ló máa ra coffee fún wa lálẹ́? Àti ẹ̀rẹ́ ń tó ra coffee fún wa. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ń bá Kóìkì jà ni? Ṣe ń bá Kóìkì jà ni? Ẹ ta ló máa ra coffee fún wa lálẹ́? Mo kí gbogbo èèyàn wa. Now, bàbá Tinubu, kí lẹ sọ? Mo gbọ́ yín dáadáa, ẹ gbóhùn sókè. Ẹ̀hẹ́n, mo ń bọ̀. Adjustment oríṣiríṣi, ẹ mọ̀ tá a bá ti lo ẹ̀hẹ́n, so adjustment ni. Bàbá Tinubu, kí lẹ ń sọ? Ẹ kí ni bàbá Tinubu ń sọ? Ah, òkìkí ni ó máa bad gan nìyẹn o. Àníṣe information tó dọ́wọ́ mi ẹ̀ kẹ́ lọ rí o. Ẹni yẹn ní Kóìkì yẹn tún kà fún yín lẹ́ẹ̀kan sí. Mo kàn yọ díẹ̀díẹ̀ ní o, mo fi fún yín ní gbogbo ẹ̀ torí pé DSS gbogbo wọn ló ń wò mí báyìí nísìnyí, àwọn olórí burúkú. A lè compromise source wa, kò yé yín. Ẹ̀rọ pé media là wà, media ò gbọ́dọ̀ fi source ẹ̀ síta láéláé. Kò sí media tó bá ti fi source ẹ̀ síta, wọn ò ní trust them mọ́ nìyẹn, wọn ò ní mú nǹkan míì wá tó bá tó di jẹ́ mi. So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tó bá fún mi, èmi náà gbọ́dọ̀ ṣe kí ni, but ọkàn ní ká sọ fún yín pé something big is coming. Ẹ ìyá Gbémilékè, ìyá dáadáa, báńkì mọ́ sí ní bàjẹ́ fún ẹ. Wọ́n ní Kóìkì, please tell our people. Àṣegbà tí mò ń pariwo lọ́dún 3, àṣogun tó tẹ̀ ń bọ̀ lélẹ̀ ṣá. Tí mo jókòó sí ibà yìí, a máa jà ni, a máa jà ni. Àwọn kan wò mí pé bọ̀bọ́ ẹ̀ ó máa jà bíi ti báwo, kí ló fẹ́ fi jà? Kò ní bàjẹ́ fún ẹ, Àfọlábí. Àwọn tí Kóìkì Media Team, back to back. Tí bá ti sùn làwọn náà máa ń sùn. Ẹ kúkú ra, ẹ ra data fáwọn ọmọ mi. Ẹ jẹ́ ká ra data fáwọn ọmọ mi. Ẹ send náírà sí wa ká lè fún wọn ní enough data kẹ́ lè máa rí, torí fíìmù gidi máa bẹ̀rẹ̀ nísìnyí o. Ọlọ́run, mo fi charge laptop mi ni o, fẹ́ kó lọ kú mọ́ mi lẹ́nu. Fíìmù gidi máa bẹ̀rẹ̀ nísìnyí, so I need the Koiki Media Team ní gbogbo state, torí pé àwọn ọmọ ibi tó máa lọ ju bọ́ǹbù sí o. Èyí Koiki ló lọ ń dárúkọ bọ́ǹbù yìí. Jẹ́ kí n dákẹ́ nu mi, ká má ní pé èmi kúkọ́ mo fẹ́ ju bọ́ǹbù. Nǹkan mo kàn ń sọ ni o, ẹ má fà á mọ́ mi pé èmi ni o, Koiki kọ́ o. Èmi náà ń prepare. Ṣé ẹ ń wo fíìmù ni? Àwọn Amẹ́ríkà, oríṣiríṣi strategy paper máa wà, wọ́n máa bẹ̀rẹ̀ sí map out ibo ni Bazoum wà nísìn. Ó rà pé ìwà ló wà. A máa drop helicopter, èèyàn mẹ́fà náà ni a drop ẹ̀ bígbà tá a drop Osama bin Laden. Oríṣiríṣi strategy ló ń lọ báyìí nísìnyí inú war room, wọ́n máa ti debate. So àṣegbà tí mò ń pariwo ní 3 years ago níbí báyìí náà mo ti jókòó sí, wọ́n bẹ̀rẹ̀ sí ń bú mi. Wọ́n ní, "Shut up, how can you be in London? Òfin pogun wá sí Nàìjíríà." Àṣogun yẹn ti dé tí mo tẹ́ ẹ mọ̀, tí mò ń sọ pé wàhálà ń bọ̀. Ẹlòmíràn ní báwo mo ṣe mọ̀ pé wàhálà ń bọ̀? Ṣé mo ríran ni? Ẹ̀rí pọ́ Ọlọ́run tóbi lọ́ba, Allah Akbar. Abídèmí, kí lẹ sọ? Mo ká gbogbo comment yín o. The people of Nigeria are happy, but ECOWAS is sad and France is going to lose or lost. Lẹ́lẹ́fẹ́ sọ Prince Adébáyọ̀. Ẹ̀yin èèyàn, comment lálẹ́. Black Magic, gbogbo comment yìí ni mò ń rí. Screen oríṣiríṣi ló wà wájú mi. Mo rẹ̀ fi ṣe sùúrù. Bàbá Tinubu, ẹ ṣe sùúrù, ẹ má sáré púpọ̀. Ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn, àgbọn tẹ́ ń sọ pé ó wọ́n lọ, ó ń lọ, ó ń fluctuate ni. Ẹ comment ni àbí gbogbo yín ti ń sùn? Ìyẹn sùn nínú ogún dé oorun kẹ̀. Ẹ tó bá lọ sùn, wọ́n yẹ pé inú páànù ilé ẹ lọ́ máa lọ já sí. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ọ̀sán lẹ̀ ẹ máa sùn nísìn, alẹ́ ẹ máa lajú lẹ̀ ni. Ìyàwó àtọmọ nìkan ló ní right láti sùn.
Ọkùnrin ò gbọ́dọ̀ sùn. Ẹ rò pé mò ń ṣeré. Ẹ lọ ohun tó ń lọ ní Ukraine. Wọ́n yẹ kígbà tó bá sùn ní gbàs máa wọlé. Professor Wọlé Ṣóyínká have said it, war is at our doorstep. Abdullahi mo rí ẹ ń bẹ̀. Black Magic, mo like orúkọ yẹn. Tinubu, the Judas of Africa. Èyí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi ń ka comment ni o. Phone line náà wà open. Bàbá rẹ̀ tó fẹ́ pè à ní topic in tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bàbá want to give scare speech. Ẹ bọ́ yẹ kó múra nígbà tí Tinubu fẹ́ jáde yẹn. Ẹ kàn imagine tó yẹ kó jáde pẹ̀lú aṣọ sójà. Ah, àwọn ará Nìjẹ́ gan máa sá ni, wèrè ní bàbá yìí o, eléyìí máa gbógun yẹn wá ni o. Bàbá mi Kúnlé Ṣítà, ẹ tí sùn. Ẹ Silver Gold ó ní, "I have a family in Nigeria." Ẹ̀yin nìkan lẹ́ni ní èmi gan ní family ńlẹ̀. Èmi náà ti sọ fáwọn family mi pé máa rìnrìn gbére gbére bílẹ̀ bá ti ń ṣú, torí alẹ́ náà máa ń jà. Alẹ́ alẹ́ ni bọ́ǹbù máa ń dún ní Ukraine àti Russia. Mo sọ pé ní Nìjẹ́ o, kẹ́ má kó tì mí o. Ìjà ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Russia, mo lè sọ pé bẹ́ẹ̀ nìjà wà. Ẹ wàlátà, ṣé wọ́n nìyẹn? Ráńpẹ́ òun náà nìyẹn. Ok, kò ń ṣe wàlátà. Wọ́n ní follow Koiki back to back. Gbogbo bá tí the first bomb bá dún gbá àsọ̀bí tó dún, tó bá jábọ́ anywhere, àsọ fún yín lórí Koiki Media. Ẹ follow wa lórí Twitter, ó wà very very important. Ẹni tó o bá follow wa lórí Twitter, ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ ìjáyà ìjáyà ṣó wà nínú program tẹ̀ rí ẹ. Ẹni tó bá fẹ́ pè wọlé, +44 74. Ẹ má bú Tinubu tẹ bá ti pè wọlé o. À ń bú Tinubu ní bíbá yìí o. Ẹ kọ́ sọ tẹ fẹ́ sọ ní ẹ̀dẹ̀ ra máa lọ. Ẹ na only agbada dey rock shit whole country. Recruit, recruit 50 million. Ó dà pa ní fídíò yẹn níbi kan, ó dà pé send ẹ̀ sí mi náà. Ẹ Ayọ̀míkún Dámíjù yẹn lọ wò náà, màá láti fi send ẹ̀ fóònù. Ẹ bá wa, I need the fóònù gidi. Ẹ ẹ̀yin èèyàn wa, ẹ ṣe ń wò wá níran báyìí. Ẹ má wò wá níran, ẹ má wò wá níran. Àbẹ́ẹ̀rí, àbẹ́ẹ̀rí, go get Niger for me. Lọ get Niger. Àwọn ará France nìyẹn. Macron ló sọ fún Tinubu pé go get Niger for me, ìwọ ni màá ránṣẹ́. Èyí bishop yẹn ti dé tiẹ̀ máa polówó, torí ọmọ nígbà yẹn lẹ́ ń polówó rúbà. Wọn ní ká fi náírà sílẹ̀, ẹni tó fi tọ́jú owó ẹ̀ kó máa tọ́jú ẹ̀ sínú náírà. Ó yá, ẹ jẹ́ n tan speaker mi ká lè gbọ́ sókè dáadáa. Gbóhùn sókè, bishop. Àbí torí tó ń sọ nìyẹn nísìn, wọn ní business ní bishop ń ṣe. Mo ní no, Macron ò ṣe business. Owó yín ló ti lọ́lẹ̀ nísìn burúkú burúkú báyìí. Náírà ti ń lọ, ó ti fìdí rẹmi 1,000. Kódà ìyá tó ń send owó gan, ó tún bẹ̀ mí pé ṣé mo send owó ni? Mo ní mo ní pounds ní, ẹ má bínú, mo fẹ́ send. Kí ló ṣe tó connect? Kí ló ṣe tó connect mọ́ speaker mi? Ó yá, connect now.
£1 this morning is 1,250 or something.
Ẹ má dẹ́rù bà wá, ẹ má dẹ́rù bà wá.
Ti wọ one thousand.
Ó yá, gbóhùn sókè, bishop. Ìyá bọ̀, ìyá dáadáa, ìyá
Dọ́là ti wọ 1,000.
Ọwọ́ mi lókè.
Nǹkan tẹ́mi máa sọ finally, Bàbá Kọ́lú ó satisfy ara ẹ̀. And bí wọ́n ṣe máa ń kọ́ sínú Bible, wọ́n á ní ó sì ṣe bí a ti kọ́, as it is written, ó sì ṣe gẹ́gẹ́ bí a ti kọ́. So a ti kọ́ bẹ́ẹ̀ ni, a ti program ẹ̀.
Kábíyèsí Elédùmarè o.
A ti program ẹ̀ bẹ́ẹ̀ ni wípé ogun sì bẹ́ sílẹ̀ lé ọ̀run.
Kábíyèsí Elédùmarè.
So that's it. Now we have to defend our territory. We have to defend our territory. This is not the time for people that are àwọn tó ń fẹnu ṣe, tó ń fẹnu jẹ́ Yorùbá nation. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ń pe Yorùbá nation lẹ́wọ̀ wípé wọ́n fẹ́ kógun wọlé. But nísìnyí, God has vindicated us. Àwọn tẹ́ ń tì lẹ́yìn gangan náà lọ pé ogun wá nísìnyí. Kẹ́ lè mọ̀ wípé àwa ti ń ríran síwájú ọba ti ń plan síwájú ọjọ́, wọ́n ti ń pariwo pé àwọn ará bíi máa wá, àwọn ará bíi máa wọlé, nǹkan báyìí máa ṣẹlẹ̀, Tinubu máa lọ, nǹkan báyìí. Ó dàbí pé a mọ ohun tá à ń ṣe, bíi pé a ò gbọ́n. Ṣùgbọ́n nísìnyí ó ti wá, iná ti jó dórí kókó báyìí. Tinubu fúnra rẹ̀ nígbà tó sọ̀rọ̀ lórí, ó ní ó ti wá dójú ẹ̀ nísẹ̀yìn, ó ti dójú ẹ̀ nísẹ̀yìn.
What he said. So èmi ò ní bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́jọ́ mọ Yorùbá tẹ ní owó ní náírà nínú báǹkì Nàìjíríà, mi ò ní bẹ́ẹ̀ yín pé kẹ́ lọ gbé tọ́jú sí rúbà. Ohun tó máa lé yín, ó ti wà, ó ti Tinubu fúnra rẹ̀ ti give order. Stand by military, nǹkan tó ń sọ ni wípé ẹ lọ invade wọn, wọ́n pa ẹnu sọ ni with all gadgets. Yes.
No, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́.
Kí ni stand by military? Kí ni military Nàìjíríà àtọ́dá ECOWAS kìíní, kí ni wọ́n lọ stand by nílùú nílùú fún? Táwọn nìyẹn náà dẹ̀ mí ní military tiwọn. Ẹ lọ invade wọn nìyẹn náà.
Stand by yẹn mí pé kọ́ wọ́n máa wọlé sí wọn lára, kò tún sí pé ẹni negotiation mọ́ báyìí.
Ẹ wọlé, wọ́n ń sọ wípé ẹ wọlé sí wọn lára, ẹ lọ dúró tì wọ́n síbẹ̀.
Èé o.
Ẹ mọ̀ wípé ẹ mọ̀ pé tí ń tọ́jà nìyẹn. Ó dàbí òkè ẹ̀yìn sìn as a man, ẹ lọ́mọ, ẹ níyàwó, ẹ wá dédé rọ́kùnrin tẹ́ ẹ mọ̀ rí, ó wá dédé wá takú sẹ́, ó wọnú yàrá yín, wá dúró síbẹ̀.
Kí ló náà ń wá Kí ló sọnù?
Kí ló ń wá? Ah, Mr. Man, tó o bá ní nǹkan ṣe, máa lọ, tó dẹ̀ takú síbẹ̀.
Tó bá dẹ̀ lọ, máa di wàhálà.
Tó tún kọ́ àwọn gèdè pa, ó máa di wàhálà nìyẹn. Wàhálà yẹn ni a ti kọ́ pé bóyá máa rí nìyẹn, wàhálà yẹn láti ṣẹlẹ̀ náà ni káwa lè lọ. Nítorí pé a máa lọ náà ni. Ṣùgbọ́n àwọn tó máa forí ko gẹ́gẹ́ bá ṣe sọ yẹn, òun ni àwọn tó ń live in denial yẹn. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn kan sì ṣe bíi pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọ́n náà wọ́n gbọ́.
Ẹ ṣùgbọ́n yín ṣe ń advice wípé kán yé rìn lóru, kán yé rìn lálẹ́, alẹ́ ni bọ́ǹbù ń ró. Ẹ máa rí wípé even banga máa pa àwọn kan.
Ṣé pé tọ́ bá gbọ́ Tọ́ bá gbọ́ gbàsgbòs.
Bọ́ǹbù. Tọ́ bá tẹ̀ tó banga lásán, banga máa pa àwọn kan. Because wọ́n á ní àwọn ọmọ ẹgbà wọn, ẹbí bẹ́ẹ̀ tó fẹ́ gbà wọ́n yẹn, áńgẹ́lì òun. Ẹ̀yin ò ń gbọ́ instruction, you don't listen. Ẹ rò wípé ìlú yín wà gẹ́gẹ́ bí ìlú kan tó gbádùn. Even àwọn ìlú tó wà sophisticated, the citizen listen to instruction. Ẹ̀yin live without instruction. Bàbá Akíntóyè pa ọ́ sit wa down for many, many times. A máa travel láti bí lọ sí Benin, and he told us reasons why we should invest into something and get it ready, because something is about to happen. He did not want the financial asset of our people to perish. Àwa a lo nígbà tá a lọ wádìí bá ṣe máa ṣe àlówó tó tó yẹn láti deposit in the exchange, in foreign exchange. A dẹ̀ fẹ́ kí ọmọ aráàlú míì join wa. A lọ wá ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ara wa tán, àwọn àti tí ò ṣe Yorùbá nation àti tó ṣe Yorùbá nation that they are in business. We are able to convince them, like 10 companies. Akówó jọ, a lọ ṣe kínní, it became successful. À ń sọ fáwọn èèyàn wípé nǹkan máa ṣẹlẹ̀ o, ibi ni kẹ́ tọ́jú owó yín sí o. A sọ wípé ẹ̀ lè gbà á. Àwọn èèyàn ń transact now. Mo ṣiṣẹ́ ṣúlẹ̀ lánàá ni, èmi náà mo ṣiṣẹ́, mo ò sùn báyìí, because all around the world, nígbà táwọn ń sùn, àwọn kan ṣẹ̀ṣẹ̀ jí l'Amẹ́ríkà ni. People are saving and they are withdrawing.
I you.
Yes, it's as simple as that. Your money is safe because it's on global network. Má kówó ẹ sábẹ́ network that is restricted within Nigeria under Central Bank Nigeria. Tí Nigeria bá ṣe pẹ́wú, wọ́n ti gbogbo owó yín pa sábẹ́ náírà nìyẹn. Kò ta ló máa ìbílẹ̀ ti fẹ́ ná. Ó ti lọ. Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ṣùgbọ́n àwọn kan tí live in denial. Mo mẹ́tọ́ máa sunkún tì tó bá di pé gbogbo ẹ̀ lana. Mo mẹ́tọ́ máa sunkún tì. Ah, United Nations á kó oúnjẹ wá fún wọn.
Hey.
But it's not necessary. It's not. It shouldn't be. It's not necessary. It's not necessary.
Ó ga ọ.
Wọ́n Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ó dà.
So ó ti finally give order. So Ọlọ́run ti gbàdúrà wa. Yorùbá nation á dúró. Tí wọ́n bá ti ń ṣe orí burúkú wọn, I believe Baba will take necessary step. Yorùbá dẹ̀ mọ ibi tá a dúró sí. Òmìnira wa ti dé. Thank you very much, Koiki, for good job well done.
Bishop. Àdúpẹ́ fọlọ́run, kàdúpẹ́ fẹlẹ́dùmarè.
Ìyàwó mi fẹ́ lè sọ pé ṣe máa jáde lálẹ́. Thank you so much, Bishop. Mò ń tọ́ ẹ mọ̀ pé sójà, oríṣiríṣi nǹkan ló máa ń wà lápò. Mò ń ṣàwọn ewu ló tún wà lápò mi bá. Ẹ máa wò pé kí ni mo tó tọwọ́ bọ̀. Chewing gum ni. Ṣé pé mo sì ní £1 lápò mi? £1, owó yìí máa pọ̀ ní Nàìjíríà. This is 1,000. Ó yàn kan tó ní ọ̀kan tó fẹ́ pè ẹ́. Mo ní £1.46. Owó tó pọ̀ mà nìyẹn. Ó yẹ gbóhùn sókè. Ta ló tún pè wá?
Ẹ kú ètò.
Ètò náà nìyẹn, àti sùn àṣẹjẹ.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ètò náà nìyẹn.
Adúpẹ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ mọ̀ pé tí sójà bá fẹ́ jáde, daddy, ẹ mọ̀ pé sójà bá fẹ́ jáde, oríṣiríṣi nǹkan la máa ń fi sẹ́nu, torí pé ẹnu wa gbọ́dọ̀ máa dry ẹ, torí a fi wọnú ogun lọ báyìí. Ó yá, ẹgbọ́n òkè.
Jọ, kíní kan ni mo fẹ́ kó bá mi play. Nígbà wọ́n ṣe rally kan ní London, tí obìnrin kan jáde nínú ìkòkò funfun. Obìnrin kan.
Yeah, mo mọ.
Obìnrin yẹn.
Yeah, àwọn pásọ̀ kèbí ọ̀run ni, àwọn pásọ̀ kèbí ọ̀run kò sí ni.
So ṣẹ́rí gbogbo kinní yẹn, àwọn tí wọ́n sọ pé wọ́n ti wo láyé, wọ́n ti wo lọ́run, kinní yẹn ti ń bọ̀ ní ọ̀nà kan ní gbogbo kinní yẹn máa ti ṣẹlẹ̀. Ọ̀nà kan ní gbogbo kinní yẹn tán náwó láyé, wọ́n ti wo lọ́run, wọ́n ti wo lọ́run, kinní kan kinní kan yẹn, gbogbo kinní yẹn kò tí ì gbàgbé ẹ̀.
Ṣe máa tún ṣe lélẹ̀ tàbá ti fi wọnú gbó lọ, ká má pàrọ̀ ojú wa.
Ẹrù bí kinní yẹn ti lọ nínú àṣẹ ní.
Àṣẹ ní.
Àṣẹ ni wọ́n ti fi àṣẹ yẹn sílẹ̀ ní ó dẹ̀ máa ṣẹlẹ̀.
Màá wá fídíò jáde nísìn lórí the other laptop lókè bọ̀.
Àwọn onígbàgbọ́ wọ́n sọ, àwọn oníṣẹ̀ṣe wọ́n sọ, wọ́n ní Yorùbá máa lọ, ọ̀nà kan ló máa gbà lọ.
Àṣàkẹ́ TV show, mo kí ìyàwó akẹ́kọ̀ọ́ sórí ètò.
Ọ̀nà kan ní Yorùbá máa gbà lọ. Èmi ti mọ̀ pé kíní yẹn látijọ́ yìí, èmi mọ̀ pé kò sí ní ọ̀nà kan la máa gbà lọ. Ẹ̀yin tí ẹ̀yin bìlú pé Tinubu ló máa fọ́ gbogbo ẹ̀ yánmúyánmú báyìí ni. Tí ẹ ti rí orí Tinubu ló máa ti wá fọ́. Àwọn Yorùbá ni àwọn Haúsá wọn ò sọ̀rọ̀, inú ń bí wọn sínú. Because tí kinní bá ti ṣe pa, seven states ní náà ti dáràn.
Sokoto, Kebbi, Katsina.
Borno, Kano, Yobe, Zamfara, gbogbo wọn ti forí kó jábìn.
Borno, Wọ́n ti forí kó.
Tó bá ti ṣe gbà, gbogbo terrorist tẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ. Wọ́n wá ń béèrè lọ Tinubu pé ṣé tí Nìjẹ́ bá wà ní border Kútọ́nù àti Òṣogbo àti Yorùbá, ṣé o lè ṣe kínní yìí? Àwọn Haúsá kan báyìí ló sọ ọ́.
Àwọn Haúsá kan ló sọ ọ́.
Àmọ́ ní ẹ̀ tí ì rí nǹkan kan o, ẹ̀ tí ì rí nǹkan kan o. Wọ́n kò ń ṣe àwọn ordinary, a well known politician in the north. Ó ní tí Nìjẹ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ Kútọ́nù, ẹgbẹ́ Èkó, ẹgbẹ́ Ọ̀yọ́, ó ní ṣé o lè lọ jóná sí i? Àmọ́ ní ẹ̀yin ò tí ì rí nǹkan kan, kó juná sí ẹ ló bí àwa táwa lè ráyè lọ. Èmi fẹ́ kó jagun yìí o, ká lè ráyè lọ o. Mo fẹ́ kó já o, because tó bá já, gbogbo àdúrà tá a ti ṣe látijọ́ yìí, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀, báwo ló ṣe fẹ́ wá come to pass?
Ọ̀rọ̀ yín bíi ti wà látà ní wà látà ní gbogbo àdúrà, gbogbo ìṣẹ̀ṣe, gbogbo nǹkan tá a ti ṣe, wọ́n máa rú. Tó bá dé yé máa dé stage, wọ́n máa rú ni. Mo tẹ̀ gbúrò ẹ̀, mo gbúrò cousin mi ẹ́, olórí ẹbí wa dẹ̀ nìyẹn.
Báwo ni gbogbo ẹ̀ ṣe fẹ́ come to pass? Àwọn àdàgbé pé àwọn oníṣẹ̀ṣe ò mọ nǹkan. Àwọn àdàgbé pé àwọn oníṣẹ̀ṣe ń parọ́, oníṣẹ̀ṣe ò dẹ̀ parọ́, kí ni ẹ̀yìn ń bọ̀ ni.
Africa Confidential, ọwọ́ mi lókè.
Kí ni ẹ̀ ti ń bọ̀ ni, ó ń rúgbó bọ̀ ni. Yorùbá, ẹ̀yin Yorùbá, ẹ ló máa gbáradì, ẹ kú oríire ọjọ́ ìyà yìí ti tó.
Mo kí gbogbo ẹ̀yin prince káàkiri gbogbo àgbáyé, mo kẹ́yìn princess tó, ẹ ṣé gan ni bàbá wa.
Ìyà ti tó. Ìyà yìí ti tó, ẹ̀rọ máa lọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Bá mi play kíní yẹn jọ, ayé àdá, bá mi wá.
Màá lọ, màá tó rí lọ gbé laptop wá lókè, orí laptop yẹn ló wà, màá lọ gbé wá, màá lọ gbé wá lókè nísìn.
Ó ṣe jàre.
Bàbá lálùbáríkà.
Ó ṣe jàre, more bless.
Kí yín. Èèyàn kan náà tó fẹ́ pè wọlé, gbogbo àwọn èèyàn ti bínú lálẹ́ ẹ. Tí a bá ti fẹ́ wọnú igbó lọ, nítorí èmi náà máa tẹ̀lé wọn wọnú igbó. Tá a bá fẹ́ wọnú igbó lọ, àyà ṣe báyìí kọ́ má bàa dẹ́ mi mọ̀ láàrin wọn. Ta ló mọ̀ mí báyìí láàrin láíláí? Ta ló mọ̀ pé Kóìkì nìyẹn láíláí? Kò tó bẹ́ẹ̀, ẹ kò tó bẹ́ẹ̀. Báwo ló yẹ fẹ́ mọ̀ pé mi ni mò ń bọ̀ yẹn? Ẹ mo di Teletubby, Teletubby nìyẹn. Bẹ́ẹ̀ mi náà ṣe máa wọlé nìyẹn. Ẹ ẹni kì í máa bọ̀, mo ní mò ń tí wà. Tinubu ló máa kọ́ dá wàhálà lẹ́nu.
Kémi tó dé. Ó yẹ gbóhùn sókè.
Bros Koiki, kalẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Yeah, wọ́n ní tí ègún bá gúnyàn lẹ́sẹ̀, tó bá ti débi ègún yẹn fẹ́ yọ nìyẹn.
Ẹ jẹ́ lọ gbé laptop yẹn wá torí bàbá tó pè lẹ́ẹ̀kan yẹn. Ẹ jẹ́ lọ gbé laptop. Ẹ má sọ̀rọ̀ láwọn èèyàn ń gbọ́ yín.
So ègún yẹn ti fẹ́ yọ nìyẹn. Mo ti ń gbàdúrà kó ja ogun yẹn, kó ja ogun yẹn ló máa pé. Hello, Bros Koiki. Hello. Ok, wọ́n lọ gbé laptop. Hello.
Ẹ̀gbọ́n mi ti já fóònù. Ọ̀ ní sùúrù kí n dé padà.
Hello, Bros Koiki.
Mo rò pé ti já fóònù.
No, kò tí ì já, mo wà ń bẹ̀.
Àyà mò ń gbọ́ yín.
Mi ò já kúrò, mo dúró dè yín kẹ́ ẹ lọ gbé laptop ní o.
Bàbá yìí tẹ monitor mi pẹ̀lú another screen. Ó yá, gbóhùn sókè, mò ń gbọ́ yín.
Ah, mò ń wò yín lórí tablet mi. Fóònù ni mo fi mèkàn.
Ẹ̀yà gbóhùn sókè.
Mò ń wò yín lórí TikTok pẹ̀lú tablet mi, bẹ́ẹ̀ ṣe lọ sókè, bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe dì. Tẹ̀ dàbí Wagner.
Mo dẹ̀ fẹ́ kọ́ dẹ́, mo fẹ́ kọ́ mo ẹ̀ mọ̀ pé mi ní lálẹ́ ṣé o mọ láti bójú mi díẹ̀ ẹ wọ́n mọ̀ pé mi ní. Ó yẹ gbóhùn sókè. Wọ́n mọ̀ pé mi ní.
Aṣọ tẹ́ ẹ wọ̀ yìí, tẹ́ ẹ bá wọ̀ lóṣòdì lẹ́kọ̀ọ́, ọ̀ràn ni o.
Eré burúkú.
Wọ́n á lu tolúwẹ̀ ẹ̀ta.
Wọ́n náà mi máa gbàgbé yín mi sọ́wọ́ wọn gọ́sẹ̀. Tọ́ bá nà mí tán, ìyàwó mi àwọn afọmí gbóná fi wọ́ mi ti bá délé. Ọmọ àlè làwọn sójà lórí burúkú yẹn.
So ogun yẹn, Ọlọ́run ṣe tán tó ti fẹ́ sí Yorùbá lẹ̀ ni. N tó wá dùn èmi jù sí ni pé àwọn kan ní ẹ Yorùbá community, wọ́n á wà nù, wọ́n á sì wà nù Sókótó ń bẹ̀ láwọn Yorùbá torí wọ́n ti kú. Wọ́n á sì máa sọ pé we are one Nàìjíríà. Wọ́n máa wà nù Sókótó ń bẹ̀ yẹn, wọ́n á wà ní Katsina tí wọ́n tó sí àbọ́dà pẹ̀lú Nìjẹ́ tá ń sọ ẹ̀.
Àṣìgbà tí mo ní kọ́ máa bọ̀.
Wọ́n máa wà ní.
Àwọn àwọn kan tó bú mi, wọ́n ní mo ní kí n máa bọ̀ nílé, kí láwọn fi wá ṣe nílé nísàlẹ̀. Ẹlòmíà ẹ sáré kàbàkàbà nísìnyí tí the first bá dé sàlẹ̀.
Ṣe rí, daddy mi sọ story kan, war tí wọ́n jà, civil war Nàìjíríà yẹn nígbà yẹn, because first born and second born ìsàlẹ̀ ń bí ńgbà tí wọ́n sá padà wá sí ni wọ́n bí àwa ẹ̀. Daddy mi sọ pé àwọn ò fẹ́ fi àwọn property yẹn lẹ̀ bọ̀ tìgbà tí ìyàwó àwọn pé àwọn sẹ́yìn pé àwọn á rí property míì táwọn bá délé. Ẹ̀mí ló jà jù. Wọ́n kóra wọn sínú tánlẹ̀sẹ̀ ní 1967.
Ojú má rí gbogbo ara lọ.
Wọ́n wá sísàlẹ̀.
Ojú má rí ibi ló ń pè é.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ wọn tán sì sọ pé àwọn ní store, àwọn ti kọ́lé, àwọn ò lè fi wọ́n ròyìn àwọn bàbá yẹn pé wọ́n pa wọ́n dànù síbẹ̀ ńgbà yẹn ni o. Àti ọmọ àti kinní, bóyá wọ́n ti dá Haúsá síbẹ̀ ni, bóyá wọn ò tiẹ̀ mọ̀nà ilé mọ́ ni, wọn ò tiẹ̀ gbúrò wọn mọ́. So Yorùbá torí ẹ̀ bá pé ń sìn tàbí Yíbò torí ẹ̀ pé tó wà ní north, because bẹ́ẹ̀ mi ṣe bí mo ṣe ví ogun yẹn, ọ̀tá inú ilé tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa lẹ̀pọ̀ máwọn ti nìjẹ́ yẹn níta nísìn. So nítorí ẹ̀ máa jẹ́ main target wọn làbújá yẹn àtẹ̀kọ́.
Mo kí bàbá wa.
But àwọn tó kọ́kọ́ máa jẹ àwọn ìyà, àwọn tó kọ́kọ́ máa jẹ ìyà pẹ́pẹ̀pẹ́ làwọn tí wọ́n ṣe àbọ́dà pẹ̀lú nìjẹ́ ìyẹn, làwọn Sókótó, àwọn Katsina, ibi tí àwọn ìyà yẹn ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ pẹ́pẹ̀pẹ́ nìyẹn. Ńgbà tó bá yá, táwọn ọ̀tá ilé bá wá dìde náà, máa bẹ àwọn ọ̀tá àta pé ẹ mọ́kàn waste life àwọn èèyàn for nothing, ẹ jẹ́ káwọn bá yín mú lóòyè. Bàbá tó ń ranjú tó ń kí ìfọ́dà yẹn, ààyè náà máa mú nínú aṣọ̀rọ̀ kí wọ́n ń bẹ̀ yẹn. Tó mo fẹ́ kó jagun yẹn ni, àdúrà dẹ̀ ti gbà, kó tètè bẹ̀rẹ̀, a sì ń dúró, kó tètè bẹ̀rẹ̀, jẹ́ fẹ́ lòmíì láàyè.
Ẹ ṣé gan bàbá wa. Kẹtẹ kẹlómi tẹ tó pè, a máa play bàbá wa kan request. Ẹ̀yin lẹ gbé mi lọ sókè. Mo kí ẹ̀gbọ́n mi tó pè tán, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Ìyàwó mi ní, "Ah, kí ló dé lálẹ́?" Ó ní ṣé wọn àpá inú ilẹ̀ ti ṣú. Má bínú, èmi mọ̀ kí n máa pariwo tí bá ti gbóhùn sókè bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká play video yẹn, torí ẹ̀ mo ṣe lọ sókè lọ gbé laptop yìí wá. Mo dẹ̀ rí nísìnyí kẹ́mi ló tún wà.
Ẹ ká kọ́kọ́ lọ gbọ́ fídíò yẹn náà. Tá bá ti wá gbọ́ fídíò yẹn tán, a tún máa gba call. Africa Confidential, mo kí ẹ dáadáa. Ọdún 3 lẹ́nìí ní last 3 years. Ibẹ̀ ni mo àti mò ń pariwo. Gbogbo yín ní kí n shut up. Ẹ ó ti wá délẹ̀ báyìí nísìn. Tinubu, kí la máa ṣe sí báyìí? Ẹ̀wọ̀n lélẹ̀. Ó yá.
Ọlọ́run dá ọ̀run òun ayé, ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọgbọ́n ńlá àti òye ńlá àti ìmọ̀ ńlá. Ó dá olúkálùkù ní èdè tiẹ̀, ó sì fún wọn ní ilẹ̀ tiẹ̀. Wọ́n ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, a pa oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn pọ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ilẹ̀, èyí tí Ọlọ́run ò dá, a so wọ́n pọ̀. Ṣùgbọ́n ọjọ́ pé lónìí, nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe fẹ́, àìtẹ̀sí ọ̀nà tí Ọlọ́run fẹ́. Lónìí, àwọn Yorùbá tá a papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn, àjèjì èdè ènìyàn, a jáde kúrò nínú wọn lónìí, nítorí lórí ilẹ̀ tá a wà yìí, ibẹ̀ lẹ́yìn tí àṣẹ yẹn ti wá. Níwájú ilé tá a wà yìí, ibẹ̀ làṣẹ yẹn ti wá wípé ká sọ Yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn. Ṣùgbọ́n lónìí, lórí ilẹ̀ yìí gan la wá sí lónìí láti tú u ká, láti fọ́ ọ dànù, láti bà á jẹ́, láti kó Yorùbá kó padà sórílẹ̀-èdè wọn, kí olúkálùkù kó padà sórílẹ̀-èdè tiẹ̀. So a jáde nínú àgọ́ yẹn, a jáde nínú ìpapọ̀ yẹn, a jáde nínú plan àwọn ènìyàn lẹ́nìí, torí pé àṣẹ Ọlọ́run ni. Kó tá a bá dè láyé, a dè é lọ́run. Ìta bá sì fọ́ láyé, a fọ́ lọ́run. Ìta bá fọ́ láyé, a fọ́ lọ́run, a fọ́ lọ́run. Láti òní lọ, Yorùbá jáde kúrò lẹ́jẹ̀jì lájèjì ènìyàn. Láti òní lọ, a jáde kúrò nínú àhámọ́. Láti òní lọ, a jáde kúrò nínú ìṣẹ́. Láti òní lọ, a jáde kúrò ní páńpẹ́ Sàtánì òkùnkùn tó so wá pọ̀. Adìẹ ajá tuntun, agbá òmìnira, agbá orílẹ̀-èdè tiwa, Odùduwà nation, Yorùbá nation. Àbí lónìí, ajáde lónìí, àti fọ́ ọ láyé, àti fọ́ ọ lọ́run, àti fọ́ ọ láyé, àti fọ́ ọ lọ́run. Gbogbo agbára tó bá so pọ̀, ó fọ́ dànù láyé, ó fọ́ dànù lọ́run. Tàṣẹ tàṣẹ lóòjó ń rọ̀, tàṣẹ tàṣẹ ní ìrísẹ́ iná inú àpáta kì í kú. Àṣẹ Ọlọ́run ní afọ́ ọ láyé, àti fọ́ ọ lọ́run, afọ́ ọ láyé, afọ́ ọ lọ́run.
Tó daddy wa, ẹ sanwó eléyìí tá a ṣe laptop yìí, eléyìí máa ń jẹná gan aláì. Ìyẹn mo ṣe máa ń fẹ́ avoid láti lò ní all the time. Ó máa ń jẹná rẹpẹtẹ la fi ṣe. Ìyẹn la ṣe máa ń lo phone nígbà míì. So ìyẹn la ṣe ní ẹ continue láti máa support media wa. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Hello.
À ń gbọ́ yín sir.
Ẹ̀fẹ̀ sọ ọmọ yé mi.
Ẹ kálẹ́.
Àbọ̀rúbọ̀yè, àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ o. Gbogbo àtọ́ àfọ ìwé ìwò fún ìyá mi, bàbá mi. Ṣẹ́rí, èmi ò fẹ́ sọ̀rọ̀ jù ní pé ṣẹ́rí wọ́n ní ibi tí tó máa ń sọ̀tọ̀ fún ọ̀yàn, ọ̀hún kí ń gbọ́ rí náà máa ń pè. Ṣé mo rí tẹ́tí ń pariwo, ẹ̀yin ń pariwo, Koiki Media ń pariwo. Wọ́n ti ní last year, ọdún yìí náà ṣe ni òun máa tọ́ Amẹ́ríkà, Yorùbá wuyì. Ó dídì pariwo wípé ẹ máa bọ̀ nílé. Ó tún kọ́ wọn kan láti Kánò àbí Kaduna, tẹ́ bá wo ṣú ẹ̀. Ó kọ́ wá sẹ́kọ̀ọ́, ó tún wọ́n tún gbalé fún wọn, wọ́n tún fún ọ̀kan lé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sir.
Bàbá mi.
À ń gbọ́ yín.
Tọ́ jíjẹ mi, mo pity anybody o. Bàbá, we suffer enough, we suffer enough. Tọ́yọ̀ ní pé Koiki fẹ́ dógúnlẹ̀, wọ́n ní Nnamdi Kanu fẹ́ dógúnlẹ̀, bàbá Sunday Igboho ló fẹ́ dógúnlẹ̀, bàbá Akíntòlè ló fẹ́ dógúnlẹ̀, wọ́n ní Dáà ló fẹ́ dógúnlẹ̀, àbẹ́ gbọ̀ngbà ẹ̀ tó ń bu wa pé Yorùbá nation wo ni kí ló ń parọ́ fún ẹ̀yin gbowó táwùtù ní kò lọ school. Bàbá mi, ṣé yàtọ̀ jẹ́ sí gbó bá wọn jẹ́ ń bẹ̀? Ọmọ gbó bá wọn jẹ́ ń bẹ̀? Àbí ìyàwó gbó bá wọn jẹ́ ń bẹ̀ sà? Bàbá mi, tẹ́ bá rántí last year tí mo send voice kan fún yín nípa láti mo lá, mo ní pé on demo ni pé ìwàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn, òun Yorùbá máa gbà lọ. Kẹ́bọ̀dé wọ́n sọ pé ogun kẹ́bọ̀dé máa gbára fún Nàìjíríà mọ́. Pray for your family nìkan. Tó bá ti gbà fún Nàìjíríà, Nàìjíríà máa ṣẹlẹ̀ sí ẹ. Bàbá mi, ẹ lọ kọ́lẹ̀. Ṣé ẹ ń gbọ́ mi sà? Gbogbo ẹni tó gbàgbọ́ nu movement Yorùbá nation yìí bí oníṣẹ́ ìsílẹ̀ wọn, ẹ lọ kọ́lẹ̀, because wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn, àwọn ènìyàn àti gbogbo ẹ̀ tẹ́ kẹ́rí ẹ̀jẹ̀ wọn tó pa ilé lóye Ìgbòho àti àwọn tó pa lẹ́nsà ló máa jà. Bàbá mi sọ máa ń sọ kí lórí show yìí always, Ẹ̀jẹ̀ yẹn ti dìde, ó ti papọ̀ mọ́ ilẹ̀, ó ti papọ̀ mọ́ òòrùn. Ṣẹ́dẹ́jẹ̀ ìgbà tó gbẹ tán nílẹ̀, ó wá dìde ń sìn, ó ti di ẹmọ bíi kẹ́kẹ́ bisikíìtì tá a bá jẹ ṣẹ́mọ̀ tó bá ń ṣe kárakára, tẹ́wọ́n tó máa pa ẹran nígbà ilé, àbí tó máa pa ẹran nígbà ọdún, àbí tó máa ṣe súná ọmọ, ẹni pé ilẹ̀ òkè ń gba ẹ̀jẹ̀, ó máa ń tì dànù rẹ̀. Tẹ́ bá tẹ̀ máa ṣe kárakára, ẹ̀jẹ̀ wá dìde padà ń sìn. Ìyá mi, bàbá mi, who kill by sword? Tinubu ó máa kú pẹ̀lú idà láti ní ìbọn tó fi ń pọ̀n náà fi máa pa. Ẹ máa rí fíìmù kó ṣe òkú fún dọ́là, ẹ̀jẹ̀ wọn aláìjẹ ti ba ogun ẹ̀jẹ̀ àgbógbó ní tẹ́bí ń pa ó ti bí. Ẹ má pity anybody o. Ogun yẹn máa ṣẹlẹ̀. Orí Yorùbá tẹ wá rántí voice mo send ńlá sẹ, ẹ máa mọ̀. Mo rí pé nígbà yẹn Elédùmarè gbẹnu mi sọ̀rọ̀, mo dún àlágbé pé Buhari on attack ẹ̀ bọ́ọ̀ lọ́n yọ. Tẹ wá rántí voice yẹn, ṣé mo pàrọ̀ àbá mi?
Ẹ parọ́.
Lójú àlá ẹ̀, orí pé lójú àlá ẹ̀ pé orí pé wọ́n já kọ́pútà Buhari pọ̀ kò lọ tú ọ̀sẹ̀ kẹta lọ sí Kánò àbí olùtọ́ fi tó ẹ̀ fi òkúta já gbogbo helicopter bọ̀.
Mo kí bàbá wa Prophet Ògúndélé.
Mo ní ẹ̀mí ẹ̀ sọ, mo ẹ̀ lọ gbọ́ sọ̀rọ̀ yìí, mo ní pé Nàìjíríà ò ní jà, àwọn máa jà. Pé mo tún sọ bẹ́ẹ̀, mo tún sọ alákan fún yín láìpẹ́ tí mo sẹ́yìn sí bíi 2 weeks ago. Mo ní miracle way náà fi ṣí bàbá Ìgbòho lẹ̀, wọ́n máa fi bàbá lé ojú sí ọ̀. Àwọn tó máa tún bẹ̀bẹ̀ gan pé kó máa bọ̀ lé àbámi ṣe rí gbogbo àwọn tó wà láfíríkà yẹn. Ṣẹ́gẹ́ tó bá jẹ ìgbèrú máa kú pé gbà díẹ̀, ẹ̀sùn ló ń ké lọ́wọ́ yìí. Gbogbo tó ní à Yorùbá Nation ẹ ọ̀ lè ṣe ọkọ̀ tó ń parọ́ àwọn ní blogger gbogbo ẹ bá gbọ́dọ̀ máa forí ko.
Mo ń bọ̀, Mr. Timmy, ẹ jẹ́ kí kọ́lá ṣe tán.
Gbogbo ọ̀rọ̀ máa forí ko. Ṣé gbọ́n tó dúró ti Yorùbá Nation, ó yẹ mí ó rọ̀ fẹ́ pé family yẹ orí ẹ̀yìn sìn ṣé kìsìn ó kọ́ wọn family yìí kọ́tọ́ pé ọmọ mọ̀ kankan bí sọ tó ti gbọ́ òótọ́ ní àkóòkì wo kí ló ń ṣe ọmọ àlè lọ́dẹ́ ẹ̀ ṣẹ̀bọ́n ọmọ Kóòkì níjẹ̀bú ni ẹ family mi ni òṣì ló gbé dání. Yorùbá náà, Nàìjíríà làwọn tẹ gbogbo ọ̀rọ̀ máa forí ko tó bá sọ kí ni èlò iṣu yẹn dáadáa. Gbogbo pátá tó ní ẹ kí ló ṣe Yorùbá Nation ẹ lọ kọ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ máa forí ko. Àwọn tó kó wọn mọ̀ ọkàn tó pé bọ́ọ̀ máa ṣe jẹ́ ọmọ yẹn mọ́ ló wá kiri ẹ lọ kọ́lẹ̀ kọ́ ayé bọ́ǹbà kò ní kàn wọ́n.
Ṣẹ́dùmarè.
Àdúgbò tó tẹ́rí tẹ́rí kírèsì tí orí ọ̀fẹ́ tí ọ̀wá lálẹ́ máa gbé kọ́fà gbogbo wọn, gbogbo tó kún wọn mọ́ ọkàn yẹn ni o, tó pé wọn kàn á dá dúró tí wọn tó mọ̀ pé pé kọ́ tó máa jẹ́ lọ́wọ́ wá kiri tó ní àwọn tó sọ pé Kóìkì àbí Sunday Igboho àti bàtà dúró yìí pé kí ló ń ṣe ìkọ́ wọn lè gbé fún wọn. Yorùbá Nation ṣíwó nìyẹn. Àwọn wọn blogger ẹ lọ kókó náà forí kò ẹ lọ kọ́lẹ̀.
Àṣẹ o.
Kúrú pé déèdì mo bá gbẹnu mi sọ̀rọ̀, alálẹ̀ bá gbẹnu mi sọ̀rọ̀, máa ń sẹ̀dẹ̀ sí ẹ náà lè máa ń rí tí máa parọ́ ẹ já mi lórí show tí mo wà yìí. Mo ṣiṣẹ́ nìkan sí last week, kò sí ti bọ́sẹ̀ méjì. Bàbá mi, ẹ lọ kọ́lẹ̀, gbogbo náà máa forí ko. Gbogbo tó kọ́ ní blogger wèrè yẹn àti MC tó pẹ̀lú wèrè, gbogbo náà máa forí ko. Ẹ lọ kọ́lẹ̀, gbogbo pátá tó ń tẹ̀lé Tinubu tó ń ti ọ̀rọ̀ ìwọ́nú inú trap burúkú yìí tí Buhari trap. Ṣé Buhari wọ́n rí o? Ẹ wọ́n ti gbà pé ó lọ ń ra, ó ra gbogbo ammunition, ó ra mọ́tò ogun fún wọn nìjẹ́. Wọ́n plan kíní yìí ni, wọ́n plan ẹ̀ ni, wọ́n lè dé trap ẹ̀ bàbá Tinubu ni. Ókè àbá mi, nígbà tó gba ìjọba ní Mali, ṣé ECOWAS dìde sà?
Níbo? Ọ dìde tì.
Nígbà tó gba ní Guinea Bissau, ṣé ECOWAS dìde?
Níbo?
Nígbà tó gba ní Burkina Faso, ṣé ECOWAS dìde?
Níbo?
Ní Burkina Faso, nígbà tó wọn àwọn ICC tó ti gba part of 80% nínú ilẹ̀ wọn, ṣé ECOWAS dìde sà?
Ìlú yẹn ti tán, wọ́n ti gbà.
Bàbá mi, nígbà tí last year tó kù yẹn le tọ́lọ́ tún bọ́ọ̀mù sọ́nà Biafra tó mọ̀ pọ́n pa wọ́n, ṣé ECOWAS dìde sà?
wọ́n ti gbà ìlú yẹn. Níbo?
Ṣé kí ẹ mọ̀ pé Buhari ló pa gbogbo kí bàbá Tinubu kọ̀ọ̀nà kórè adé ń sọ bàbá Tinubu pé bàbá lẹ́fùtà wà ń sìn, we didn't need anything about Nigeria. What we need now, we need Yorùbá nation. We have the same voice, we have the same culture. À ní àṣà kan náà, à ní culture kan náà, à ní oúnjẹ kan náà, tẹ́sí wo kan náà, èdè wo parapọ̀. A máa jàkú ní àjà, wọ́n ní àjàkú àjàtúkà ń dàgbárí. Bàbá mi, tábà ṣì wà pẹ̀lú Nàìjíríà yẹn, a máa jàkú ní ká ló 1 million, a máa jà, a máa para wa ni. Ọdún tá a bá dá dúró, ta ló sọ̀rọ̀ ẹ̀? Kó ìkiri àbí àìfilẹ̀ ọmọ Ìjẹ̀bú ni kò síwèé. Àbá mi yẹn sẹ́lá pa ìdíjẹ́ ìfúta máa mú yín báyìí kóló kóló kala. Tàbá ṣiṣẹ́ ibi ni o, àtẹ̀lé ló mọ́tò akọ́ máa jáde five pé 1 time million pé 500,000 ti tó. Akọ́ máa láti Èkó àbí láti Ìbàdàn, a máa rìn níjẹ̀bú ni wọ́n mọ̀ pé àmì ni àmì ni àmì ojoojúmọ́ méjì àti ìrìn àrìn ìdíjẹ̀bú níjọ́ yẹn. Ẹ jọ, ṣé ìrìn ṣé lè bàbá tí òṣèré lè tẹ́ bá pọ́ ọmọ ẹ bọ́ta àbí ọmọdé bá jà bọ́mọ kúkú kan, a máa lọ sí family house wọn ni. Tẹ́ bá ti pọ́ ọmọ ẹ bọ́ta lé ní ó yá, a máa sún gbogbo ilé pátá wà ní Ìjẹ̀bú-Òde. Ó jẹ́ ọmọ Ìbàdàn náà ni wọ́n ní ẹ tó sọ̀rọ̀ ẹ tó Tó tì wá sí púrẹ̀ tàwa sí. Ṣé òkè ọmọ Ìgbòho ni Ìgbòho Sunday Ìgbòho àbíṣẹ́ mọ́lẹ̀ bàbá ẹ̀ mọ̀ ọmọ àmọ́ ẹsẹ̀kẹsẹ̀ ni. Ó yá, Yorùbá òun kò kàn pùrù. Ó yá, ẹ̀yin mọ Yorùbá lọ́ṣun, lọ́ṣogbo, ní Kwara, nìbàdàn, ó yá, ìdílé èwo tó àwọn bá rẹ̀ máa rìn bọ̀ ká pàdé ní báyìí, adé máa pàdé. Ó yá, march Ìgbòho straight, ilé bàbá yẹn là ń lọ, family house là ń lọ, kákọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ kọ́ mi kò ṣeré. Ẹ̀tọ́ wa nìyẹn, ẹnu wọn máa kára wa tó ọ̀rọ̀ mi yé sà, because we are one. Kò sí pé èmi ní Igbo, èmi ní Haúsá, èmi ní Ṣẹ̀kírì, kò sí bẹ́ẹ̀. Yorùbá lélẹ́yìí, ọwọ́ ẹnu wa máa kára wa. Irú dẹ̀ pé ìran mi rẹ̀ wọ́n ń bó òṣì mọ́lẹ̀. Wọ́n ní ọmọ kẹ́ni, ọmọ dání, ọmọ Adébánjọ ẹ̀ má dá lóhùn, ilé bàbá wa bẹ̀rẹ̀, wọ́n á nọ́ka sí ẹ. Yorùbá ò kì í borí burúkú, ẹyẹ kan yẹn mo sọ. Ok, àbá mi, nígbà tí Haúsá yẹn sọ̀rọ̀ níjẹta àbánà kan ni nínú kan náà, mínísítà àbí gómìnà mi mọ̀, ó ní Tinubu ká ní pé South West ló súnmọ́ Nìjẹ́, ṣé wàá ní kọ́ lọ jagun? Wọ́n ní ẹ̀ka ní Ìjẹ̀bú ni. Ẹ máa fún àwọn afọ àwèrè yẹn tó ń jẹ̀jẹ̀ sí o, wọ́n ní Kwara, wọ́n ní kílọ̀pẹ̀ náà, wọ́n ní Emirates, àwọn olófo, àwọn aláìmọ̀kan babaláwo, wọ́n yóò yọ bá wọn lọ. Àti máa máa sọ, ó ní ká ní Ìjẹ̀bú, Oǹdó, Lagos, Kwara, ó tún dárúkọ Kàbà, ó dárúkọ Ọ̀yọ́, ó dárúkọ Èkìtì, ó ní ká náà lọ súnmọ́ Nìjẹ́. Ṣé ó máa lọ kó fógun yẹn tí wọ́n ní kọ́ lọ àtàkì wọn? Àbájá pé òun náà àfọ́ tó wà ní Ìlọrin, orí wọn ò pé. Ó ti di Haúsá mà ló sọ yẹn o. Ó ti sọ pé ilẹ̀ Kwara, Ìjẹ̀bú, Oǹdó ló súnmọ́ bẹ̀, àbí Ọ̀yọ́ State ló súnmọ́ bẹ̀, àbí Lagos State, tí wọ́n ní kọ́ lọ jagun yẹn ni. Ó sọ pé ó mọ̀ pé six state lọ́wọ́ tó wọn ní tó súnmọ́ Nìjẹ́ confam kọ́ bẹ̀ sí pa wọn. Ó dẹ̀ mọ̀ pé 88, 8, 60 of ó ní 50% or 40% tó wà nínú ìjọba Haúsá ni wọn. Tẹ bá gbọ́ fídíò yẹn sà.
Màá play ẹ̀mí mọ́ fídíò tẹ́ ń sọ, professor kan lára àwọn scholars wọn ni tó ń sọ mọ́ gbọ́.
Ó sọ fún wọn So kí ni òun ló burúkú gbọ́ ní àǹfààní pé olóògùn burúkú làwọn fúnra wọn ń gbé ẹbọ ilẹ̀ dẹ̀ máa mú ogun wọn. Àdàbí tó bá ṣe pé ẹnu Ifá lè Elédùmarè gbà sọ gbogbo èmi lóòótọ́, Ọlọ́run ló dá igi, ló dá ewé, ó fún ní kálukú bó ṣe fún wọn ní ìlú wọn ni. Ọlọ́run wá lu ẹnu bàbá wa, ó wá lu ẹnu Ifá Elédùmarè Ọ̀rúnmìlà, ó fi sọ gbogbo ẹ̀ lórúkọ ilẹ̀ Yorùbá ẹ̀ wá ń lò. Àti wáyé wọ́n sì pé Allah kò ń ṣe Ọlọ́run Elédùmarè tàwa, ó yàtọ̀ síra wọn. Kọ́ máa pè mọ́ àfẹ́ èmi ti ṣẹ́jú, àwọn Yorùbá ti padà. Èmi tí mo sọ yìí, Christian èmi, wòlíì èmi, mo ti pa sí ìṣẹ̀ṣẹ̀ bàbá mi, mo ti pọ̀ kí ni ẹ̀ fake ni. Ẹ máa ní eléyìí ò dáa, èyí dẹ̀ lò lẹ́yìn gbogbo ilẹ̀ ní fátẹ̀ ń lò. Tẹ́ mọ̀ pé ọmọ Yorùbá, ẹ jẹ́ mọ̀ pé láì tí ọmọ Yorùbá ni pé tó máa ti bí sáyé, ó gbọ́dọ̀ ní Ifá. Ifá ẹ̀rọ wọn máa tọ́sọ́ láti ṣe oríire. Tó bá ṣíwà kò ní ṣíwà. Èyí dẹ̀ ní gbogbo àfáà àtọ́ pọ́sọ̀ yẹn lọ ní Ifá yẹn láti ṣàwọn láti kékeré. Èmi ìṣẹ̀gbà tó dàgbà, ẹ wá ń tọ́ wọn yàn. Ẹ wá ní ilẹ̀ Kwara, ilẹ̀ Ìlọrin, Emirates ni. Wọ́n ẹ tẹ́sán yẹn, èmi àṣẹ ni o. Gbogbo ń tẹ́sán pátá, ilẹ̀ máa mú ogun àdàbí tó wà ní pé ilẹ̀ Kwara yẹn láti Kàbà kò ṣẹlẹ̀ bá nìkan kò tó pé ilẹ̀ Yorùbá láti Kàbà tó fi dé Èkó, ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ òní gbé mẹ́ta ṣiṣẹ́ ọba tó náà tó lọ́rùn, ó fi ilẹ̀ búra. Àdàbí tó bá kí ṣẹlẹ̀ Yorùbá nìkan ló kò tó pé Yorùbá ló tẹ gbogbo bí tí mo sọ yìí tó bàbá bá ló tẹ láti Kàbà tó fi dé Èkó, dé Kwara, dé lọ́rin tó gbogbo kan tẹ́ ń lò tó jẹ́ ìṣẹ̀ṣe kò ní jẹ́ fún yín bọ́lá ṣe Èdùmàrè. Tẹ́ bá jẹ́ ewé, tẹ́ bá jẹ́ egbò ọ̀la yìí pé tẹ́ bá lówó kí nìtọ́ ẹ wá ń gbẹ́rìn fún òòṣà Lárúbáwá lẹ́yìn gbẹ́yìn fún ẹ gbẹ́yìn fún bàbá ńlá wa mọ́. Ọlá pẹ́tẹ́pẹ́ bàbá Olódùmarè gbẹnu Ifá sọ gbogbo kan tá à ń lò lórúkọ nìkan ló kù tẹ́kọ̀ gbẹnu Lárúbáwá sọ àbẹ́nu ẹnu ànábì yẹn àbí arábù lẹ́ ń pè nìkan ló kù. Tẹ́pẹ́ ẹnu fọlúgbà sọ, tẹ́ bá sọ lò gbogbo yín pátá, àti Kírísítẹ̀nì o àti mùsùlùmí ni o, kò jẹ́ fún mọ́lá ṣe Èdùmàrè. Àdàbí ni mo pè. Tẹ́ bá yí kò ní yí, tẹ́ bá sà kò ní jẹ́ mọ́ láti ọba tó náà tọrọ àṣẹ tọ́lọ̀ ń pè mí nínú ilẹ̀ Yorùbá yẹn, àwọn máa lò lé lórí sìn jẹ́ni pọ̀rọ̀ yìí rẹ̀ mọ́ àṣírí yín túlẹ̀ tara jì ní ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ máa ṣe sí ni because àwọn alálẹ̀ wa ti dé. Máa sọ fún wa pé ní àwọn alálẹ̀ ti dé, wọ́n máa jà fúnlẹ̀ Yorùbá. Àwọn náà jẹ̀jà wọn lọ́wọ́ ọlọ́dà ọgbà yìí rú because ó ní àwọn ọmọ òun jẹ̀yà so bẹ́ẹ̀ jẹ́ bàbá mi, ẹ máa bẹ́tò lọ. Èmi ni pé ilẹ̀ àgbègbè wa, bàbá mi, ẹ ṣe ní ká máa ṣe, ẹ má ṣe ìwà yín o. Ẹ á dúró lórí nǹkan tẹ tó lẹ̀, á máa tọ́ jẹ̀rí ẹ ní bàtú àní ṣọ́kú, ẹ̀yin náà ní ṣọ́kú.
Tọmọtọmọ tọmọtọmọ tí gbogbo ẹbí tó nífẹ̀ẹ́ sí ẹni ṣọ́kú, ogun yẹn aṣojú aláṣẹ Èdùmàrè bóyá jẹ́ nàbà mi, ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe kan.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ lórí ètò àti wà nínú contingency room báyìí, ibi tí gbogbo bí wọ́n ti ń wò mí pátápátá. Èèyàn kan béèrè pé squadron wo ni mo wà. Koiki Media Squadron náà ni níbi tí à ń gbé wò. Mr. Clement, you said you love my the camo. Àwa ti wà ní àwọn Wagner tó bá hello, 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 báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Because n táwọn máa lò lálẹ́ pẹ̀lú sniping pápápápá, ẹ tí mọ bó ṣe ń lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ gbogbo iná lẹ máa pè àṣẹ ilẹ̀ ẹṣẹ̀ mọ́ ni, because àmọ́ bí bọ́ǹbù máa lọ dún lálẹ́, ó dẹ̀ lè má dùn, àbí camouflage ní gbogbo tí Tinubu wọn ṣe gan sẹ̀, bí alú ẹ̀ kàn ṣe wàhálà gan sẹ̀, bí ẹ ká lọ ṣé ká lọ sùn ṣẹ̀ṣọ́ pé Tinubu máa attack kó má yẹ pé olú ẹ̀ kàn ṣe wàhálà lásán táwọn pariwo. Ó dà, ẹ já gbọ́ Professor Yusuf Usman ni bàbá tẹ̀ ń sọ yẹn. Ẹ já kọ́kọ́ padà sọ́dọ̀ àwọn tó fẹ́ pè wọlé. Ẹ já lọ sọ́dọ̀ bàbá mi Ìyọlá. Ẹ̀gbọ́n sókè sà, daddy. Ẹ bá mute background yẹn mọ́lẹ̀ pátápátá, ẹ pa yẹn pátá àbí kẹ́ mute ẹ̀.
Hello, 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 hello.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú èkì.
Ètò ni ẹ sà.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀ sà.
Ẹ jọ̀ọ́, nǹkan tí èmi kàn fẹ́ kẹsẹ̀ fún mi ni pé ẹ jọ̀ọ́, ẹ bá a sọ fún Mr. Adesina Bishop kan wá explain bá a ṣe fẹ́ ra àwọn rúbà yẹn lórí fún wa, because I'm trying to do it but I can't get it right. Please, if you can let us.
All right, àti gbé bishop wa, bishop àti wá ń ṣe analysis láti yé gbogbo wa. Àwọn kan ní business mi, kò sí nǹkan tó ń ṣe business láyé. At the end of the day, àwọn tó tọ́jú owó sí Sudan nísìn ọ̀rí pa, kódà ẹlòmíràn mú pàǹtì ẹ̀ kúrò ní nígbà tí wàhálà bá dé. Kọ́lọ́ máa kárí wàhálà ni à ń gbàdúrà kí wàhálà má dé. Tinubu dẹ̀ Tinubu wàhálà má dé. Gbé bishop wa, bishop àti wá ṣàlàyé, àdẹ communicate pẹ̀lú ẹ̀yìn àti bishop so that ẹ lè get further information. Èyí tó bá dẹ̀ yẹ olúkálukú náà, ẹ jẹ́ ká béèrè, torí pé ẹ ṣe gan ni daddy wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ẹni bá béèrè ọ̀nà ni kò ń ṣìnà. Ìyẹn ti di dandan. Ẹni tó bá tẹ̀ ní ká go back, bọ́lá fẹ́ inú ilé ìta wà nísìnyí, bọ́lá fẹ́ go back sí báyìí, kọ́lọ́n kó ṣàánú wa.
We will get it.
Ó pẹ́ bóyá náà ni. Thank you so much, sir. Mo ní àwọ̀ òbínú Tinubu lórí program wa. Bàbá ń dàpàrà, ọmọ Yorùbá ni. Òun ló ní òun fẹ́ jẹ president and we have no other option. Ó ti jẹ́ nísìn, but iṣẹ́ ta wá ni pé Buhari ló wà níbẹ̀, a máa sọ̀rọ̀. Peter Obi ló wà níbẹ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Àtíkù ló wà níbẹ̀, a máa sọ̀rọ̀. Tinubu wà níbẹ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀, and that is my job. Iṣẹ́ bógun ṣe fẹ́ ṣẹlẹ̀ yìí nísìn, ẹ̀yẹn jẹ́ kí the first bomb dùn gbà gbogbo network pátápátá ní gbogbo àgbáyé, nítorí wọn máa sọ nìyẹn. So àwa kọ́ wà ahead of them ni. Ẹgbọ́n sókè, bàbá wa Dennis, ẹ káàbọ̀, ètò nìyẹn. Ó lọ́lẹ̀, ẹ tún ti drop ẹ̀ díẹ̀. Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa lọ́dọ̀ náà, ẹ̀kọ́ wa 2 hours ahead ni. Voice ti lọ́lẹ̀ díẹ̀, ẹgbọ́n sókè.
Ok sir, ẹ kú iṣẹ́ takuntakun.
Iṣẹ́ nìyẹn.
Lágbára Ọlọ́run, níbi tí a lọ ò jìnnà, ibi ayà ló pọ̀. Mo lérò pé a ti ń lérí M1 nísìn díẹ̀ díẹ̀ kẹ̀kẹ́.
Èyí bàbá ìtún rántí M1.
M1 náà ló máa parí ẹ̀.
Ok, mo kẹ́ ẹ̀ ti MixLR.
Peter Yorùbá Nation. Tí Yorùbá Nation nílì láti ṣe lọ́wọ́ ẹ̀ ni pé ká wà láti ìjọba bá ti gbọ́ first gbó, ká ṣe declaration Yorùbá Nation jẹ́ ká ṣe nìyẹn o. Tá a bá ti gbọ́ first attack, ó jẹ́ Nàìjíríà ló attack, ó jẹ́ ECOWAS ló attack Nigeria ní ẹbí anything, ká declare Yorùbá Nation lẹ́sẹ̀. Ẹ mọ̀ any opportunity tó bá ti wá lọ́wọ́ ẹ̀, because ta ló fẹ́? Ẹ jẹ́ ká béèrè question kan lọ́wọ́ ara wa: who will defend Nigeria? Ta ló fẹ́ defend Nigeria fún? Ṣé Yorùbá ló fẹ́ defend Nigeria ni, àbí Hausa, àbí Igbo? Because kò sẹ́ni tó fẹ́ jẹ́ Nàìjíríà yẹn mọ́. So tí wàhálà bá ṣẹlẹ̀ lénìí, who will defend Nigeria? Nítorí ká béèrè question lọ, who is Nigeria gan? Ta ni Nigeria gan pàtó? So n tó ṣẹlẹ̀ yìí, ẹyin ni tá a bá jù làpáta ọmọ ọfọ́, àjù làpáta ọmọ ọfọ́. So Nàìjíríà ti fọ́ already. Kákàn mú aim and objective wá in pipeline. Tó bá possible pé wọ́n ṣe gbàgbó the first day tó bá ṣe gbàgbó, ẹ má jẹ́ á waste 24 hours, Ká tó declare Yorùbá nation, ká lè defend ilẹ̀ wa. Because gbogbo ní ó máa wọnú ara wọn. Ó máa wọnú ara. Tá bá dẹ̀ lè make declaration, ká declare sovereignty wa. Ẹ rí i pé àwọn tó ń sá sẹ́yìn tí wọ́n fẹ́ gbé sí síta, gbogbo wọn lá jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Because ó ti dojú ẹ̀ ń gbà ẹ̀. So tá a bá ti ń ṣe tiwọn, táwọn ẹ̀wọ̀n tó wà lẹ́gbẹ̀ẹ́ wa náà bá ti ń ṣe tiwọn. So everybody á defend the territory ẹ̀. Yorùbá á defend Yorùbá.
Ó dà.
Ìgbò á defend Ìgbò. Àwọn Haúsá á defend ara wọn. So ta ló wá fẹ́ defend Nàìjíríà? Ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ wá padà ṣe pé Àbújá di eérú. So gbogbo kínní bí fíìmù ló ṣe máa rí. Àdúrà wa ni ń jẹ́ ká gbàdúrà ni pé kó attack ká lè rọ́nà lọ.
Kọ́ attack ṣàlùgbò yín ṣàn fẹ́ ṣá.
Ẹ̀yin lẹ mọ́ gbé ìgò kan sẹ́yìn ìgbà yẹn, bóyá ẹ rántí pé ìgò kan wà, a wà nù ìgò yẹn, wọ́n gbókúta lé lórí. So attack ló fẹ́ fọ́ òkúta yẹn sìn. Tó òkúta yẹn bá ti fọ́, kí ló wà nù ìgò á jáde náà. So òkúta tó ń gbé lórí wa ńsìn kò náà fẹ́ fọ́ ẹ̀. Wọ́n bá ti bá wa fọ́, a need excuse. A prepare tó bá ti délé àrí support.
Ó dà.
Because gbogbo tó ṣẹlẹ̀ wọ̀nyí ń sìn, àwọn tó ń àwọn white, àwọn bòròró wọ̀nyí, they are all thief. Wọ́n tẹ̀ fẹ́ ká béèrè pé ta ló fẹ́ defend Nàìjíríà? Ta ló ń defend Nàìjíríà? Ṣé àwọn white ni àbí Faransé ni? Inside gbọ́dọ̀ ní close mark pẹ̀lú Benin. Gbogbo Yorùbá pátákó wọ́n dìde.
Ó dà.
Wọ́n ní close mark pẹ̀lú Benin because that's our territory. Benin territory Yorùbá ni.
Ó dà. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé sọ pé.
Thank you so much. There's still a lot to discuss. We are in the strategic room. I can see that I want to the daily briefing from the United Nations. This is how United Nations operates. Every day, daily briefing goes on. And I can see that they've discussed about Niger, Ecuador, and other topics. But I think parí látọ̀dọ̀ Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn the 16th president of the Federal Republic of Nigeria. Mo kí gbogbo ẹ̀yin bàbá lálùbáríkà. Ó dà, ẹja tó lọ sọ́dọ̀ ìyá wa kan náà ló ń pè. Ẹgbọ́n sókè mà. Voice yẹn lọ́lẹ̀ látọ̀dọ̀ yín, mo dẹ̀ ti increase volume gan níbí báyìí. Hello, caller. Voice yẹn ó lọ́lẹ̀ gan pátápátá ni, we can hardly hear you now. All right, bí a kẹ́ drop kẹ́ tún pè padà because we can't hear you at all. Mo mọ̀ pé lọ́dọ̀ yín wọ́n máa ń restrict WhatsApp, but let's see. Hello.
Hello.
All right, I manage it. I can hardly hear you, but go ahead. I manage it. It could be the network. Ó lò gan pátápátá. All right. All right, ṣé network yín ni àbí volume phone yín, because we cannot hear anything at all. So is either the network? I know mo fẹ́ dárúkọ country tó ti ń pè, but I know some of those countries, when it comes to WhatsApp call, they're kind of a little bit stiff on it. Ẹ jẹ́ kí mi, there's a lot to discuss. To try again. It could be your network. Let's take this call then. I have a lot of videos I want us to listen to. Ẹ̀gbọ́n sókè sà.
Hello, ẹ káalẹ́ sà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ ṣe rí, àwa ní ó yẹ ká máa pè lọ́lọ́pẹ́. Nínú ọpẹ́ kan náà sì la wà lọ́wọ́ tá a wà yìí. Ibi tẹ́mi gbà wò ó, mo lè gbà rí. Elédùmarè ta nígbàgbọ́ lé lórí. A ti bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn tó nílẹ̀, a ti bá wọn sọ̀rọ̀. Wọ́n rí inú wa, wọ́n rọ́kàn wa, a lè jà, a ní kan tá a fẹ́ fi jà.
Àtẹ ní kan tá fi jà náà ni wọ́n nẹ́nu la níbi àjàkàrà. Bọ́lá Tinubu tó dẹ̀ máa jà nísìn, ó níbọn lọ́wọ́ pẹ̀lú àwọn Nigerian sójà ECOWAS.
Àwa tá à ń jìjàgbara fún àwọn èèyàn wa ní orílẹ̀ bàbá wa, Ọlọ́run ó rí inú wa, ó rọ́kàn wa. Àwọn Elédùmarè, àwọn òní ilẹ̀ náà dẹ̀ dìde pẹ̀lú wa. Àwọn la ní kán bá wa jàjà yẹn, torí bàbá dìde, ayé fẹ́ sọ wá lẹ́nu.
Kí àtọ́gbé mi lọ́mọ, ẹ káàbọ̀ mọ́.
Àwọn Elédùmarè ló ń bá wa jìjà yẹn báyìí. Àwọn tó bá wa tì débi tó fi mú ojú gbogbo wọn là, Mr. Koiki, mọ́ wọn bá tẹ́ fi wà níbi tẹ́ ẹ̀ sọ fún wọn, ṣé kò tí yẹ kí gbogbo àwọn èèyàn wa gbọ́ tó bá yẹ pé wọn ò ya elétí kúnkún? Látọdún mélòó náà ti ń sọ ọ̀rọ̀ yìí? A sì ní kò síbi tẹ́ bá délé ní nílẹ̀ Yorùbá, tẹ́ bá délé ní ẹ́, a sì rí ẹni bíi méjì, bíi family kan tí wọ́n sì déyàn ní north, tí gbogbo wọn sì wà ń bẹ̀ di ṣé táyé sọ̀rọ̀ yìí.
Okay, Miss Gold.
Tí wọn ò dé mẹ́yìn. Ọlọ́run àtẹlẹ́dùmarè tó bá wa jà lọ́wọ́ ẹ̀ tá a wà yìí, a mọ̀ pé a máa fi ọpẹ́ fún náà ni. A máa fọpẹ́ fún náà ni. Ọlọ́run á dáàbò ẹ̀bọ̀ wa.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Ayọ̀ wa.
Ẹ ṣé, ajásọpẹ́ náà ni lágbára Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń pè láti Ghana. Ẹ mọ́ òkèrè àpọ́kùnrin ni bàbá wa Bukky Olúwọlé, Mr. Deni ẹni, good morning sir, Yorùbá nation no going back, God bless you. Bàbá wa Ṣóyìnbí David, mo kí yín. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí i. Àjọ máa ń ṣètò ni, kò ń bá sùn lálẹ́, ń bá sùn lọ́sàn-án, ẹ̀ bá ti wà lórí ètò, bá ti send link sí ogbórí wọlé tiẹ̀ náà nìyẹn. Mo kí Alájà Baruwa, mo kí mama alálùbáríkà Alájà Airat, mo kí gbogbo ẹgbẹ́ àwọn Muslim Association of Nigeria, mo kí gbogbo yín láàyò ẹnì kankan sílẹ̀, gbogbo àwọn alásàlátù káàkiri káàkiri, gbogbo yín ni mo kí. Àkọọ́lá Jímọ̀. Mo kí Prince Adébọ́lá. A máa gbọ́ brief, there's a lot going on. Ìnà jẹ́ ń bọ́. Ah, ọmọ tí wọ́n bá fi lọ sínú mission ẹ, ó gbọ́dọ̀ gbàgbé torchlight o, òun ló ṣe kókó jù, torí kéjò má lọ gé ẹ jẹ. Ah, mo dẹ̀ náà bàbá boot tó dá lọ́wọ́. Ẹ fẹ́ wo boot mi? Ẹ lọ mú boot mi wá. Mo ní boot, èmi náà dira ní, èmi náà dira lójoojúmọ́ ni. Èmi náà túra lẹ̀ ṣé àwọn ìgbà tó máa dé náà ni. Èmi náà túra lẹ̀. Bá rò pé mo túra lẹ̀, Kóìkì ni, èmi gan túra lẹ̀, èmi gan túra lẹ̀ ò ṣe rí sórí orí kémi gan túra lẹ̀ sórí. Ìjọ́kíjọ́ tó bá ti pè mí náà sọ̀kalẹ̀ bọ̀ nìyẹn. Èmi ń ṣe media, máa jókòó sórí social media máa pariwo. Tó bá ti ní ó ti ṣẹlẹ̀, mò ń bọ̀ sálẹ̀ nìyẹn. So oríṣiríṣi lèmi náà ní àkọ́ ọkọ̀ ní weapon ni, but eléyìí ní camouflage ní gbogbo ẹ̀. Ẹ bá mi Adébánjọ tí máa sọ̀kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdòwú Michael, kí ló ń sọ? Mo gbọ́ ẹ. Ìyá mi Grace, Ọlọ́run ẹ, báwo lẹ ṣe rí lálẹ́ ẹ? Mo dẹ̀ ní oríṣiríṣi fìlà tó bá yẹ pé ìgbà tí òtútù bá fẹ́, tá a bá wọnú igbó lọ ẹ, tó òtútù yẹn bá fẹ́ pọ̀, orí ara délé sórí. Tá a bá ti débi pa fẹ́ máa patrol ní Niger, àwọn lẹ́yìn la máa wọ̀ kọ́lé bá mọ̀ pé àwa bá wọn jà, eré la wá ṣe. Àbá fẹ́ lọ jà ni? Ṣé Nàìjíríà fẹ́ lọ jà ni? Ẹ dáhùn. Èyí àwọn èèyàn ti sùn lórí broadcast o. Ìyá mi Grace, mo ní ṣé Nàìjíríà fẹ́ lọ jà ni? À lọ jà náà. So wàá mélè, wàá máa fi disguise. Tó bá wá dojú pé gbogbo ẹ dàrú, wàá bọ́ ilé dànù, kó má yẹ pé wọ́n lọ́ máa yìn, wàá yà wọ aṣọ lé. Ẹ mọ báwọn ọlọ́pàá ṣe máa ń change aṣọ. Now let's come back. Àìtí gbọ́rọ̀ bàbá Bọ́lá Tinubu tán, ó ń sọ̀rọ̀ lọ́nà ẹ̀kan àti gbọ́ débì kan. Ẹ ká gbọ́ bí tí ọ̀rọ̀ yẹn kù sí, torí pé àfẹ́gbọ́n tí Bọ́lá Tinubu ń sọ gangan náà. Ẹja tún padà sórí ẹ̀.
May ECOWAS continue to thrive as a beacon of unity, cooperation, and progress in the region. With this, I officially bring the second extraordinary summit on the social political situation And the Republic of Niger to a close.
Mo kí grandma. Kí ló ń sọ tó ń pàtẹ́wọ́? Mummy mi First Bank, ìyá dáadáa, mo kí yín mà. Ẹ á lọ́jà wàláì, Nàìjíríà no dey fight. Akọ̀fẹ́ lọ sọ fún wọn pé ẹ dájọba padà, ẹ dá constitutional government padà, torí pàwọn la ní power láfíríkà, the most populous black nation. Kí ló ń sọ tó ń pàtẹ́wọ́? Kò yé mi. Ẹ ó yá, gbóhùn sókè.
Thank you very much. Excellency, the chairperson of the authority, Excellencies, the members of the Authority of Heads of State and Government, while standing on all other existing protocols, please allow me to ask you to rise for the
Irọ́, àwọ̀ rise, àjókòó ni ìwọ làbọ̀rọ̀ máa rise. Ẹ kí lẹ tí sọ nísìnyí tẹ́ ti ń rise? Ẹ̀hẹ́, ó dáhùn pé wíwà ni bọ̀bọ́ yìí ti ń sọ̀rọ̀. Ẹ já gbọ́ bí tẹ́lẹ̀ náà ti fi sọ̀rọ̀. Ó yá, ẹ já gbọ́ bí tẹ́lẹ̀ ti fi sọ̀rọ̀. Ó yá, ẹ já gbọ́n tẹ́lẹ̀ náà fi sọ̀rọ̀.
African states convened in an extraordinary session in Abuja, Nigeria on 10th August 2023 under the chairmanship of His Excellency Bola Ahmed Tinubu, President of the Federal Republic of Nigeria and Chair of the ECOWAS Authority. The extraordinary summit was convened as a sequel to the recent one held
Ẹni sùúrù, tá a bá ti ń fẹ́ gba call, a gbọ́dọ̀ tètè gba call yẹn, torí pé ẹ̀yin caller gangan lẹ́ni program lálẹ́. Ẹgbọ́n sókè, bàbá wa, ẹ̀gbọ́n mi dáadáa, tó jọ́ mẹ́ta. Ah, kí ló ṣe gbogbo line tó ń lọ́lẹ̀ Bá?
Ẹ káàárọ̀.
Ẹ̀hẹ́, ẹ bá máa gbóhùn sókè. Ah, ẹ bá gbóhùn sókè ká lè gbọ́yìn. Strategic room la wà lálẹ́ yìí, àwọn yẹn gbọ́dọ̀ gbọ́yìn ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀.
It is well. Ọlọ́run àṣàbà wa ní gbogbo tó bá wà nílẹ̀.
Èyí Ọlọ́run náà sára máa ń ká gbogbo ẹ̀ lé lórí. Ẹgbọ́n sókè. Wàhálà gan á ti sọ Ọlọ́run báyìí.
Ọlọ́run náà máa ń take action. Ṣùgbọ́n Ọlọ́run náà ló máa ti wà lẹ́yìn iṣẹ́ mọ̀, Ọlọ́run náà ló máa ti wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run a ní láti dárúkọ Ọlọ́run náà ló máa ti wà lẹ́yìn náà máa ṣe gbogbo tá a máa ṣe without him àní
Ẹ parọ́.
Àti gbogbo àwọn tá a ní bàbá wọn, bàbá wa àtijọ́ gbogbo tó ń lò. A nídìí ẹ. Ṣé nǹkan tí Tinubu torí ìlú tí ìgbọ́lé tẹ̀sí, ṣé nǹkan Tinubu sọ ni kó sọ fẹ́ kó àwọn sójà lọ sí Nìjẹ́ ní láti lọ sọ́yà pàwà lórí ó wà pàwà lórí àwọn èèyàn tó wọ̀nẹ̀ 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 tó pọ̀ sí ẹ̀.
Ẹlòmíì kan máa jẹ́ kàn máa gbọ́ gbàgbós ní o. Ah, ibo lẹ́yìn wà kẹ́? Sójà ti wà lẹ́nu ọ̀nà Nìjẹ́ báyìí bí aláàárọ̀ la ní ó dà pé bí ọwọ́ 3 o'clock lọ́ máa ń dájà yẹn lẹ̀ tí gbogbo ẹ máa ti sùn. Ẹ kọ́ máa gbọ́ pàpàpàpàpà àtẹ̀nírí àwọn tó ń yinra wọn gan sẹ́ gbogbo akọ́ pitch dark ní láfíríkà. Kò dàbí ti Russia tẹ́ pé ọ̀tẹ̀ máa fi drone máa fi rí nǹkan tó ń lọ.
Ọ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Tinubu? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ṣe bó lẹ́yìn tó mẹ́ta náà ní kinní lọ síbẹ̀ ẹ̀ Sànúsí? Ṣé kò sí kankan tó lọ ṣe pẹ̀lú?
Delay news lẹ́ ń gbọ́ yẹn, delay news lẹ́ ń gbọ́ yẹn wà lórí Koiki Media. Delay news ní gbogbo Sanusi yẹn. Wọ́n ti kọ́ àwọn málà gan lọ síbẹ̀ ọ̀gbọ́. Delay news ní gbogbo yẹn. Kódà wọ́n náà máa pa bàbá yẹn gan sẹ̀ tí Nàìjíríà bá ti wọlé, wọ́n náà máa pa Mohammed Bazoum. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn ojú àwọn kú jọ̀ǹtà yẹn lọ sọ bẹ́ẹ̀. Wọ́n tó bá ti lè wọlé, wọ́n máa pàdánù ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Ní olórí ológun yẹn.
Ẹ ọ̀yà ti wà lórí delay news. News wo lẹ́yìn gbọ́ náà? Ok, ti ṣiṣẹ́ lọ, ẹ má bínú.
Ẹ bí iṣẹ́ ń bó wa iṣẹ́ ìwé níta ìtẹ́bi kọ́ tiẹ̀ wò náà ní náà ni pé
Àwọn sójà ti wà lẹ́nu ọ̀nà, wọ́n ti wà lẹ́nu ọ̀nà, wọ́n ti wà lẹ́nu ọ̀nà. À ń dúró kọ́ dà kọ́ yìnbọn. Wọ́n ti wà lẹ́nu ọ̀nà.
Kí ló ń ṣe Tinubu? Kí ló ń ṣe máà Tinubu yìí báyìí? Kí ló ń ṣe? Ṣé nǹkan tó fẹ́ wá dá sílẹ̀ fún wa, tó fẹ́ wá dá wàhálà sí wa lọ́rùn báyìí?
Èyí kí lẹ́yìn tó ń sọ báyìí? Wàhálà kẹ̀. A fẹ́ lọ ṣeré pánìnà, a lọ ṣeré náà lọ́jà. A kò máa lọ ṣeré ni, a kò máa sọ fún wọn pé kó dájọba padà. Tó bá dẹ̀ ti dá padà, tó bá dẹ̀ wà lọ́nà, wá yìnbọn fún ìbọn rẹ̀ ń pààyàn.
Ó lágbára o, my brother, ó lágbára o.
So ó kọ̀ yẹ pé tí bọ́ǹbù bá ń bọ̀ láti the other side náà, àmọ́ ilé tó fẹ́ já sí ni kọ́lọ́ máa kó já sí lórí ilé tiwa.
Tó bá ju nǹkan láti bẹ̀, tó bá ju nǹkan tó máa affect.
Ẹ̀rù náà là mọ́. Àwọn Nigerians tó dẹ̀ wà ní ìjẹ́dẹ̀ tí ń complain. Wọ́n ní kí bàbá Tinubu kó ṣọ́ra o. Wọ́n ní bàbá Tinubu kó ṣọ́ra o. Àwọn tó wà ní Libya gan, mo rí àkan tó wà ní Libya, ìyá nǹkan tí ń complain pé bàbá Tinubu, ẹ ṣọ́ra o. Tinubu ní ká fọkàn balẹ̀, ó ní gbogbo nǹkan yẹn lòun ti ó ní wà in charge.
Owó subsidy Ó débẹ̀, gbogbo nǹkan lé kókókókókókókó.
Ó náà ń ṣiṣẹ́ lé lórí, ó ní ká ṣe sùúrù. Gbogbo subsidy yẹn, ó ní ká ṣe sùúrù, ó náà ń ṣiṣẹ́ lé lórí.
Ṣé ìyàwó ló ń ṣe lé lórí? Ṣébi ń pa omi tó wà ní àwọn èèyàn jákujàku tá ń pè ní dàbí, ṣébi ń pa omi tó wà ṣe ni.
Ó ní ká ṣe sùúrù, ó ní gbogbo ẹ̀ máa wálẹ̀.
Ṣébi ń pa ọmọ ẹ̀ ni? Ṣé ọmọ ẹ̀ lè bí pa àbíyàwó ẹ̀ lè bí pa?
Ṣèyí Tinubu ti sọ̀rọ̀, ó ní bàbá òun ni the Nigerian president àti ń retí pé ká ṣe sùúrù lẹ́yìn Abiola, bàbá òun ni, ká ṣe sùúrù.
Ta ló sọ yẹn?
Ṣèyí Tinubu. Ṣé Galaxy TV lẹ máa ń wò ni? Ẹ̀gbọ́n tó ń lọ láyé ẹ̀gbọ́n.
Èmi ò mọ̀ ní bá kàn wọ́ sórí YouTube náà, mo ti máa ń wo àwọn nǹkan.
Ilẹ̀ máa lọ ń gbọ́ gbogbo àwọn blogging yẹn. Ẹni ẹ máa bẹ́tò lọ, ẹ catch up, ẹ catch up, ẹ ká máa bẹ́tò yẹn lọ, ẹ̀gbọ́n mi dáadáa.
Ẹ máa ní sí báyìí.
Ẹ listen sí current news, current news. A máa gbé lọ sí United Nations briefing kan, ẹ mọ tó ń lọ. Ẹ má máa wo Galaxy News àtàwọn SOJ màmá kìíní kan yẹn, ó yẹ yín.
Ẹ ṣáà sọ ẹ nígbà tá a bá ti máa pè é, ebi tí mo lè máa wò, tí mo lè mọ tó ń lọ, torí náà pé mi ò mọ tó ń lọ báyìí. Orí tí mo wọ̀n láti ní ti Sànúsí tó lọ bẹ̀.
Sànúsí kẹ́, àní ká forget Sànúsí yẹn ti pẹ́, ti Sànúsí yẹn ti tún ti pẹ́. Kódà ó tún rán àwọn málà márùn kan lọ, àwọn málà Haúsá márùn, àwọn yẹn náà wọ́n lé wọn, ò jẹ́ kó jókòó. Ẹ lọ máa gbá kàlàmàgò, àpàlàmàgò, ó dà pé Yorùbá tiẹ̀ dájú tèmi lọ. Ẹ ó yá, ó dà.
Màmá ní.
Má fà wá sẹ́yìn, àwa wà lójú ogun lọ́wọ́, ẹ̀ ń sọ̀rọ̀ bó ni bàbá yìí wà gànṣẹ́ akálàmàgò mú kí ẹ jàre ẹ àbí àkàlàmà àjòjì kò gbọ́dọ̀ gbá ilẹ̀ wa TV ẹ àdúgbò ni bàbá yìí já sí báyìí torí Ọlọ́run. Ah, abáyàtà ṣe máa ní Yorùbá nation, àwọn kan tó ní ibo la subsidy ẹ wọ́n ní Sànúsí, Sànúsí tó ti ìyẹn ti di bí 24 hours. Ọ̀rọ̀ Sànúsí ló wà nílẹ̀ nísìn. Nígbà tẹ́ kó wá sí ṣe meeting, ẹ̀yìn sọ̀rọ̀ Sànúsí, ọ̀rọ̀ Sànúsí ló wà nílẹ̀ nísìn. Ẹ jẹ́ àpadà sí ibi tá a ti ń bá lọ tẹ́lẹ̀. Mo kí bàbá wa Prophet Ogundele. UN briefing ṣì wà òkè. Mo fẹ́ padà síbi tí máyẹ̀ ti ń sọ tiẹ̀, kí lóun náà ń sọ? Yá, gbóhùn sókè. Eléyìí ni president wọn, Tinubu ni chairman, àwọn méjèèjì náà Àbújá dẹ̀ làwọn máa wà nísìnyí, tó máa wà ilé máa wà lábẹ́ ààbò ọmọ kan nísìnyí tá máa tọ́jú ẹ̀ pẹ̀lú. Ta ló rí fídíò bọ̀bọ̀ kan tí wọ́n fún ní $25,000 wine? Wàhálà wà, wàhálà, wàhálà, wàhálà.
On 30 July 2023, following the illegal detention of President Mohamed Bazoum by the members of the Presidential Guard in the Republic of Niger on 26 July 2023.
Ẹ̀yin ń ṣe new team, Buhari náà ṣerú ẹ̀ náà.
Present at the summit were the following heads of state and duly mandated representatives. His Excellency
Àbí nígbà tá à ń sọ̀rọ̀ bàbá ẹgbẹ́ tó ń fà mí lọ sẹ́yìn níṣà, ẹni tí mo múra báyìí bẹ́ẹ̀ tó fẹ́ ẹ̀rẹ̀ tó ń fẹ́ máa mú mi lọ sí Peckham. Mo ní mò ń lọ Peckham lálẹ́ Nìjẹ́ ni mò ń lọ, mo wà lẹ́nu ọ̀nà border Nìjẹ́ báyìí. Ẹ̀ tún sọ pé Galaxy TV lẹ́ ń wò ní. Bàbá yẹn ti faṣẹ́ lọ. Àwọn tó wà ń lé àwọn pẹ́gbọ́n mi ti faṣẹ́ lọ, ó dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Ṣe wọlé lálẹ́ ni. Mo yà pẹ́ níyàwó nílé ṣá, ó máa pẹ́ ilé tó máa lọ́wọ́ máa tẹ̀bà lálẹ́. Ẹ ṣáà máa gbàgbé tán gas. Ẹ pa gas o, ẹ pa gas o, ẹ̀gbọ́n mi, ẹ pa gas, ẹ pa gas, ẹ pa gas, ẹ pa gas kẹ́ tó sùn, ẹ pa gas, ẹ pa gas o. Torí ìlú yìí, àìmọye àwọn tó ń dágbé. Ọlọ́run kó ṣàánú wa. Ìyàwó wà lamẹ́ríkà, ọkọ wà ní London. Ìyẹn tẹ̀ ṣe dá. Ìyàwó wà ní Libya, ọkọ wà ní ẹ̀gbọ́n mi ti bínú tán. Ẹ̀gbọ́n mi, ó yẹ gbóhùn sókè. Ṣé ẹ rántí pa gas ẹ?
Ẹ̀lú, àwọn ti pa gbogbo ẹ̀, gáàsì láti pa.
Ẹ má tan gáàsì ilé, ẹ̀gbọ́n mi o. Ẹ pa gáàsì o kẹ́ tó sùn.
A ti pa gbogbo ẹ̀, a ti pa gbogbo ẹ̀, a ti pa gbogbo ẹ̀. Mo tiẹ̀ really ẹ ṣe for the ẹni mo sọ pé you are always there to tell us the truth. Ṣé mo bá comment gbogbo nǹkan máa ń sọ, just to give you the good job about what you are doing.
Òun náà là ń sọ, orí ẹ̀ náà la ṣe wà. Ẹ má wọ ẹ̀yẹ, ẹ má bẹ́tò yẹn lọ. Ṣé Guinness wà lẹ́gbẹ̀ẹ́ yín náà?
Ìgbéwò something else, mo ti ó ti send àwọn kìíní lọ bẹ̀, kò ti dé stage yẹn.
Àní latest news là ń sọ nísìnyí. Ṣẹ́rí gbogbo ti Sànúsí yẹn, má sọ Sànúsí mọ́. Kí la rí sọ sọ́rọ̀ yẹn? Èmi lẹ́ ń bi, kí lẹ́yìn rí sọ sí? Ẹ̀yin lẹ́ pè wọlé, kí lẹ́yìn rí sọ sí? Mo ní kí lẹ́yìn rí sọ sí? Kí lẹ́yìn rí sọ sí?
Lọ síbẹ̀ nígbà tó fẹ́ kó fẹ́ kọ́ sí wàhálà fún wa.
Ẹ ebi abroad ẹ̀yin wà.
Abroad wọn àbẹ̀sẹ̀ nípa àwọn aláléyàn lè.
Ẹ ní káwọn èèyàn yín lọ sábúlé.
Bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan.
Ẹ sọ fáwọn èèyàn yín kó lọ sábúlé. Èmi náà ti ní káwọn tèmi máa lọ sábúlé báyìí. Abúlé nìkan ló save lọ́wọ́ ẹ̀. Ẹni kọ́ tètè máa lọ sílùú, ẹni kọ́ tètè tó bá dàrọ́ la, ẹni kọ́ máa lọ ìlú. Irọ́, a máa dá dúró lábúlé. Ẹ̀wọ̀n kan láwọn gbòsúgbòtú tó máa dá dúró kò ní land. Èkó nìkan ní gbogbo ẹ̀ wọ́n jẹ́ kí tútù wá sẹ́kọ̀ọ́ mọ́ nísìnyí. Gbogbo àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́ nísìnyí, ṣàzú ló ń gbọ́. Gbogbo àwọn ọba tó wà lẹ́kọ̀ọ́, ọmọge wà lábẹ́ wọn nísìnyí, wọ́n ṣe gbogbo tútù ẹ kọ́ ṣe. Àwọn abúlé sì ń ṣe tútù. Ẹ ṣáà rántí pa gas, ẹ jẹ́ ká máa wò lọ. Ẹ má tún tẹ̀bà lálẹ́ yìí o. Ẹ pa gas, ẹ pa gas, ẹ pa gas, ẹ pa gas, ẹ̀gbọ́n mi.
Ibi tẹ́ mo tẹ wà ní òsì.
Ó dà, ó bá débi iṣẹ́ lẹ́wà, ẹ má lọ tan alarm kí fire brigade má lọ dé lálẹ́ yìí o.
Rárá,
Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ẹ má dáa dúró, ẹ̀gbọ́n mi. Ẹ máa bẹ́tò yẹn lọ, ẹ catch up. Ẹ̀gbọ́n mi ò mọ bó ṣe ń lọ lọ́hùn. Ah, ti pẹ́ ní London náà, kó ṣàánú wa. Ó yá, gbóhùn sókè.
Patrice Talon, President of the Republic of Benin, His Excellency Alassane Ouattara, President of the Republic of Cote d'Ivoire, His Excellency Nana Addo Dankwa Akufo-Addo, President of the Republic of Ghana, His Excellency Umaru Sissoco Embalo, President of the Republic of Guinea-Bissau, His Excellency Bola Ahmed Tinubu, President of the Republic of Nigeria, His Excellency Macky Sall, President of the Republic of Senegal, His Excellency Julius Maada Bio, President of the Republic of Sierra Leone, His Excellency Faure Gnassingbé,
Hey, Ghana. Bẹ́ẹ̀ni. Ó yá. Ah, Jagaban. Jagaban. Ó yá, gbóhùn sókè. Gbogbo àwọn tó ń kí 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 yìí, kí la fẹ́ ṣe pẹ̀lú àwọn yẹn báyìí? A ní kẹ́ sọ̀rọ̀ sókè.
Silva, Ambassador of Cape Verde, His Excellency Ambassador of Government in Niger since the last C. Uphold all measures being detained and hold the CNSP fully and solely responsible for the safety, security, and physical integrity of President Bazoum, members of his family and government. C. Uphold all measures and principles agreed upon by the extraordinary summit held on Niger on 30th July 2023. Underscore the determination of the ECOWAS authority to keep all options on the table for the peaceful resolution of the crisis. Enforce all measures, in particular border closures and strict travel bans and assets freeze, on all persons or groups of individuals whose actions hinder all peaceful efforts aimed at ensuring the smooth and complete restoration of constitutional order.
ECOWAS. Very good. Very good.
Hello, this is the Pocket Prepaid MasterCard.
Àfẹ́ yẹn.
Here's how it works.
Gbogbo credit card tá a lò á ti sẹ́lẹ̀ sí Nàìjíríà.
On member states who, by their action directly or indirectly, hinder the peaceful resolution of the crisis in Niger, about the consequences for their action before the community. Call on the African Union to endorse all the decisions taken by the ECOWAS authority on the situation in Niger.
Kí ni situation náà?
Further call on all partner countries and institutions, including the United Nations, to support ECOWAS in its effort to ensure a quick restoration of constitutional order in conformity with its normative instruments.
Hey. Àwọn iná wọn ò gbọ́.
Direct the President of the Commission to monitor the implementation of the sanctions. Direct the Committee of the Chief of Defense Staff
Tẹ́ ẹ̀ bá mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, òun ni President Tinubu ní ECOWAS chairman. Wọ́n ní president náà bẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ tẹ́lẹ̀ náà ni. So ẹgbẹ́ ECOWAS, ẹgbẹ́ ọwọ́ ẹ̀ ló wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Kò ń ṣe ẹgbẹ́ bàbá tèmi o. Ẹgbẹ́ tẹ́lẹ̀ ni o. Ó yá, gbóhùn sókè.
To activate the ECOWAS standby force with all its elements immediately. Order the deployment of the ECOWAS standby force.
Kí ni mo gbọ́ mẹ́ẹ̀? ECOWAS standby force. Ṣé n tó sọ nìyẹn? Yes or no? Yes n tó sọ, no n tó sọ kọ́.
Ṣé n tó sọ nìyẹn, stand by force? Ká rewind àbí ká tẹ̀síwájú?
To restore constitutional order.
Ah ah, gbogbo yín mà ní yes mà ní. Alẹ́ lọ́mọdé bẹ̀ ṣá, àbí ó ṣì wà lọ́nà? Nàìjíríà ò dẹ̀ jìnnà sí Niger. Ah, ìyá mi First Bank náà ní yes. That means pé gbogbo ilẹ̀ gbọ́ yẹn o. Ah, èmi rò pé mo fòwú sétí ni ṣá. Kí ni máa yín sọ yìí kẹ̀ náà? Ah, má ṣeré kéré náà. Ah, kí ni tó ń sọ yìí? Má fi ṣàwàdà. Ẹ̀rí Délé Aláké bó ṣe dé fìlà lẹ́yìn ẹ̀. Ee, zazu zazu zazu. Hey. Stand by force. Wọ́n náà pé gbogbo yín bí a mo fẹ́ disagree pẹ̀lú yín. Ẹ jẹ́ n tẹ̀síwájú sẹ́yìn díẹ̀ chíńṣíní. Rárá pé tó sọ kọ́ nìyẹn lẹ́kàn á sì pé nǹkan tó sọ nìyẹn. Ẹ jẹ́ ká tún bẹ̀yẹn gbọ́, ẹ ká tún bẹ̀yẹn gbọ́. Tá bá ti wá gbọ́ bẹ̀yẹn, àwa gbọ́n táwọn Haúsá gan sọ. Ó yá, gbóhùn sókè. Kí ló ṣẹlẹ̀? Gbóhùn sókè náà, gbóhùn sókè. Ó yá, gbóhùn sókè.
Of the ECOWAS standby force to restore constitutional order in the Republic.
Irú kí ló máa kó lọ́bẹ̀? Ó ní on a standby force, oríṣiríṣi gadget. Àwọn kan máa tún èyí Nàìjíríà, àwọn kan tún máa lówó nísìn torí Ọlọ́run. Wọ́n máa ta kit, wọ́n máa ta fìlà, wọ́n máa ta kit, wọ́n máa ta weapon ogun. Business gidi ni. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn, wọ́n ti ń load oríṣiríṣi kan ní gbogbo China, Indian, àwọn tó máa ta fún Nàìjíríà. Mélòó lẹ fẹ́? Àwọn yẹn ní pálípálí ni. Inú ẹ̀kan làwọn kan tó máa jẹ owó, ẹlòmíì máa dolówó la, ẹlòmíì máa tún dolówó báyìí nísìn. Ó yá, gbóhùn sókè.
Republic of Niger. Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Express appreciation to His Excellency General Abdulsalami Abubakar.
Olórí burúkú, wọ́n tún kí Abdulsalam Abubakar. Abdulsalam Abubakar tó dá wàhálà 1999 constitution sí wa lọ́rùn, òun ló tún kí lọ́wọ́lọ́wọ́ yìí. Ó yá, gbóhùn sókè. Ẹ rántí Abdulsalam? I pray that Nigeria will still exist even if I die. Ẹ ti gbàgbé nígbà tó ń ṣe inauguration.
His Eminence Muhammadu Saad Abubakar,
Sultan of Sokoto ya.
The Sultan of Sokoto.
The real owner of Nigeria ló dárúkọ yẹn. The real owner of Nigeria ló dárúkọ yẹn. Ó yá.
Ambassador Baba Kingibe for the special envoy.
Ẹ rántí Kingibe, MKO Kingibe, ẹ rántí? The same people, same people. You are waiting for your Nigerian turn. Wàá pẹ́, wàá ti darúgbó kó tó kan tán ẹ̀, torí pé Ṣèyí Tinubu náà, bó ṣe wà nísìnyí, ó fi jẹ governor Lagos State, òun náà fi di the next Jagaban. Bẹ́ẹ̀ ni.
Missions undertaken in Niger, Libya, and Algeria on behalf of the chair of authority.
Sórí Libya tó wá dárúkọ yẹn, àwọn ọmọ wa kan ti bínú níbẹ̀. Mú bọ̀, ẹ jẹ́ sáré lọ mú fídíò yẹn jáde. Orí bọ̀bọ̀, orí ọ̀dọ̀ my brother Àròlé tẹ́ntẹ́n mo ti mú. Àwọ̀ ìtí sùn, ẹni tó bá fẹ́ sùn, ẹ̀yin lè lọ sùn. Àwa wà nínú strategic room báyìí nísìn. A kò gbọ́dọ̀ jẹ́ kí voice yẹn kó lọ́lẹ̀ díẹ̀ ní aago 1:30 ló lù báyìí. A ti wà nínú inú strategic room la wà báyìí. Ó dárúkọ Libya. Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Nigerians tó wà ní Libya? Ó yá, sister wa, ẹ gbóhùn sókè.
Olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin family.
Ẹ àwa náà ní family yín.
Ẹ jọ̀ọ́, bàbá Tinubu ni mo fẹ́ bá sọ̀rọ̀, bàbá bùbù.
Bàbá bùbù.
Ẹ ní sórí ibú o.
Kí ló dé?
Orí ibú ò ní wá kí yín lé o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má kó báwa ọmọ Nàìjíríà o.
Láti bo síbo?
Ẹ má kó báwa ọmọ Yorùbá o.
Kí ló dé?
Tẹ bá fẹ́ sórí ibú yín, ẹ dá sórí ibú yín, kẹ má àwọn ọmọ yín, kẹ fà àwọn ọmọ yín sílẹ̀.
Ẹ Ẹ ìyá yìí, kí ló dé? Kí láti ìgbé kí la jù náà? Ah, bàbá Tinubu lẹ́ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní sórí ibú, wọ́n ní sórí ibú. Bàbá Tinubu ò ní sórí ibú o. Kí ló dé? Ó wà ní tèpè. Ẹ ránṣẹ́ sí bàbá Tinubu àbí ṣe ìyíwó ní bàbá Tinubu? Ó dà kí máa tún gbọ́ èlé díẹ̀. Kí ló dé? Kí ló dé? Ẹni sórí ibú. Àwọn ará Libya ti bínú tán. Ó yá, ẹ gbóhùn sókè, sister wa. Kí ló tún ṣẹlẹ̀? Ó yá, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Kẹ́ fàyàwó yín sílẹ̀.
Èyí ìyàwó ẹ̀bí tẹ bá ọ̀rẹ́ mi, Tinubu ò fi lọ sógun, fi wà ní Aso Rock, kó máa fi Mercedes gbé káàkiri. Ó yá, ẹgbọ́n sókè.
Àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ ń rán níṣẹ́ dé tòrutòru o.
Normal ẹ bẹ́ẹ̀ ni, àwọn tí wà ní situation room báyìí nísìnyí. Kí ló àwọn tó sign fún Nigerian soldier, iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. Ìwo ni tó jẹ́ tòrutòru tẹ̀ ń sọ yẹn? Ẹ̀yin Yorùbá pẹ̀lú oríṣiríṣi òwe. Ó yẹ gbóhùn sókè.
Àwọn ọmọ ọlọ́mọ làwọn sójà tẹ̀ ń tì síta kọ́ lọ́ máa ṣiṣẹ́.
Nǹkan sign fún ní ẹṣẹ́ sójà nìyẹn. Sójà máa lọ ń jà ní. Ẹ má yẹ èmi gan sójà ẹ̀rí mo dúra mo dira mo wà, èmi gan wà ní, èmi kàn jẹ́ pé strategic room lèmi wà báyìí nísìnyí. Ó yẹ gbóhùn sókè.
Kọ́ lọ́ máa ṣiṣẹ́ ikú fún yín o. Boko Haram wà tó ń dà wá láàmú nílẹ̀ Yorùbá.
Ah, Boko lẹ dárúkọ bẹ́ẹ̀.
Àwọn tó ń dà wá láàmú ní Nàìjíríà o, ẹ rí nǹkan kan ṣe sí o. Àwọn Nìjẹ́ lè fẹ́ lọ máa bá fa wàhálà o.
Ó fẹ́ sort situation tó wà ń bẹ́ẹ̀ ni. Eunice, I cite you, my sister. Mr. Yomi Benson, àwa ń plan lọ́wọ́lọ́wọ́, àwa ní strategic room. Ìyá yìí kàn ń sọ bàbá Tinubu ẹ̀ ní sóríbù, ẹ̀ ní sóríbù orí bú ò lẹ́ ń sọ yẹn. Ah, ẹ take time o.
Bàbá, táyé bá ti sú yín, ẹ
Ẹ èyí à èyí onítáyé bá súyàn, ayé òun súyàn náà. O kò lè jáde kí mọ́tò gbá ẹ kó kú dànù, o dẹ̀ lè sùn kó má jì. Èwo wá ní káyé bá súyàn? Irú ayé bàbá Tinubu náà yóò sún òun. Ó ní àyọ̀ǹgẹ̀ lòun kò kọ̀ release result ẹ̀ ní Chicago ni. Ó yá, gbóhùn sókè.
Ń lọ, kó ṣe tipátipá lèèyàn fi ń ṣayé o.
Èyí wọ́n ń ṣe tipátipá o. Ẹ bá dé Àbújá nísìn, gbogbo àwọn senator lọ ti sanwó fún Àpábí òní, "We don pay now, we don pay now, we don pay now." Àpábí àṣìwà láìfò lórí burúkú, Àpábí olòṣì, ọmọ àlè, àṣìwà láìfò Àpábí òyà. No, I send prayer to everybody. What God cannot do does not exist. Ẹ gbà prayer, gbà prayer, gbà. Òyà, gbóhùn sókè yá yìí.
Táyé bá sú yín, ẹ gbọ́n.
Èé, ayé wo kẹ ẹ máa dárúkọ ayé? Ah, ẹ dárúkọ ayé bá súyàn, ayé bá súyàn, ayé ò tí sú wa. Àwọn kan náà wọ́n fẹ́ Yorùbá nation, wọ́n ní Nàìjíríà làwọn fẹ́, wọ́n dẹ̀ tún complain. Èwo lẹ fẹ́ gangan nu méjèèjì? Ó yẹ gbóhùn sókè ìyá yìí.
Òun lọ kẹ́ lọ sinmi o. Kí ló ṣẹlẹ̀ ganan? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ kó bá wa ní Nàìjíríà ni?
Àbá ìyá ìbọlẹ̀ yìí wà láti jọ ẹ, ó ti kó bá wa. Bàbá Tinubu ti kó bá gbogbo wa. Wọ́n nu anybody pa nísìnyí African country. Máa ń rìnrìn gbèrègbèrè. Ìwọ tó wà láwọn African country, àwọn àtẹ̀jì ẹni bá máa nà mí níbí bá try gan, ọlọ́pàá máa kọ́ àwọn méjèèjì ni. You dey carry me go where? No, you dey carry me go where? Bí àyà yóò mọ tí bàbá Tinubu fẹ́ gan sẹ̀, ìyá yìí gan mọ tí bàbá Tinubu fẹ́. Ó yẹ gbóhùn sókè.
Ṣe fẹ́ kó bá àwọn ọmọ Yorùbá ni?
Èyí àwọn ọmọ Ìgbò ńkọ́? Nígbà tí a bá ń sọ̀rọ̀ pé ọmọ Yorùbá, ọmọ Kànúrí ńkọ́? Ó dà ń pé ìyá ẹ ṣe sùúrù náà. Ó dà ń pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ ti jẹ́ kí n bínú nísìn. Àwọn Haúsá gan ń bínú lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń sọ pé ṣe fẹ́ kó bá. Ó yá, gbóhùn sókè, Yusuf, gbóhùn sókè.
Nigeria, seven states and 19 states in this country are saying no to an unprovoked war with Niger.
Ó yá. Mo ń bọ̀ lọ́dọ̀ ìyá wa.
It's not ECOWAS. His primary responsibility is to Nigerians, not to ECOWAS.
Èyí kí lè náà tún sọ nísìnyí? Ó ní primary responsibility Tinubu is for Nigeria. Kí ní kàn pẹ̀lú ECOWAS? Ah, ìyá yìí, o rò pé wọ́n nìkan ló ń ara ń ta ara ń. Ó dà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ah, Simon, níbo ló wà? Simon, Simon Ekpa, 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 Simon Ekpa, Simon Ekpa, our government in exile. Ah, Simon ní ẹni tó bá fẹ́ sórí ibú, ẹ ṣáà yẹ kí Tinubu kó má lọ jà. Tó bá ti lọ jà pẹ́rẹ́. Simon, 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 ó yá, gbóhùn sókè, Simon. Simon ti bínú tán.
Good morning, fellow Biafrans. Good morning, Africa. Good morning, West Africa. This is the seventh day of August 2023, and I have come this morning on the request of the Biafra people. I want to start by encouraging the new Mali president, Colonel Assimi Goita.
Goita.
I want to also encourage the new Burkina Faso president, Ibrahim Traore.
Aziz Muriembe Kiski.
And finally, I want to encourage the new Niger Republic president, General Omar Chiani. I want them to understand that the wave of freedom that is now in Africa, especially in West Africa, must continue. We want to let them know this morning that Biafrans are standing very strong behind them.
Really?
We are fighting the same freedom, both economic freedom And the complete freedom of our people.
Oh yeah, hold on, hold on, hold on, Simon.
And I want
Yeah, maybe my sister no get the thing wey you dey talk. Mo ń bọ̀ lọ́dọ̀ Yusuf, ẹ jẹ́ àtúpadà sọ́dọ̀ sister wa yẹn. Sister, ẹ̀gbọ́n tí Simon Ekpa sọ ṣá. Ó yá, ẹ̀yẹ dá ẹ bá ń dá lóhùn, ẹ bá ń dá Simon lóhùn, ẹ dá Simon lóhùn. Ó yá, ẹ dá Simon lóhùn, ìyá ẹ̀.
Ọ̀rọ̀ Niger tẹ lọ dá sí yìí, ECOWAS tó rán yín níṣẹ́, tó bá ṣẹlẹ̀ tán, wọn kò ní dá sí o, kò ní kàn
Ẹ wọ bàbá Tinubu mọ̀ yẹn.
wọ́n o. Tó bá ṣẹlẹ̀ tán, kò ní kàn wọ́n o. Ẹ má jẹ́ kí aláìṣẹ̀ kó máa jìyà ẹ̀ṣẹ̀ yín o.
Ah, ah.
Ẹ má jẹ́ kí àwọn
Ẹ ní sùúrù. Wọ́n pa Tolú lọ parọ́ ti dé. Wọ́n pààyàn méjì sílé àdògàn. Ẹni kan aláìṣẹ̀ máa jẹ́. A ti ń jẹ̀yẹ̀ tipẹ́tipẹ́, ìyá yìí. Níbo lẹ̀yin wà? Ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ bọ́ sórí social media ni. Ó yẹ gbóhùn sókè.
Aláìṣẹ̀ kó máa jìyà ẹ̀ṣẹ̀ yín o, bàbá.
Ó dà pé ìyá yóò gbọ́n tí Simon Ekpa ń sọ. Ó yá, Simon Ekpa bá ń dá ìyá ẹ̀ lóhùn.
Our people. And I wanted to understand, should in case Nigeria lead a military invasion of Niger Republic, they should understand that they have brothers and sisters and alliance in Biafra land.
Hold on, hold on, Simon Ekpa, hold on, hold on, máì tí sọ̀rọ̀. Ìyá yìí, ẹ̀gbọ́n kan tó sọ ṣá, ó yẹ gbóhùn sókè.
Títí ò dá nílẹ̀ Yorùbá.
Ẹ fìyẹn sílẹ̀ tipẹ́tipẹ́ nìyẹn, kó a ní láti ṣe títì. Tá a bá ti jagun, a máa parí títì. Ó yá, gbóhùn sókè.
Tí ò dá Nàìjíríà. Kò sépo, kò sómi.
Àwọn Nàìjíríà tí wọ́n ti use mọ́ yẹn, gbogbo yẹn story nìyẹn. Ẹ mú nǹkan mi jáde.
Ilé ìwòsàn ò gbádùn.
Oh my God, bàbá Awólọ́wọ̀ ti ṣe yẹn tipẹ́tipẹ́. Gbogbo àwọn governor wa nísìn, Akérédolú wà ní Germany tó ń tọ́jú ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá náà wọ́n fẹ́, wọ́n náà fẹ́ Yorùbá nation. So gbogbo ìtẹ̀yìn sọ yẹn, school ò bá máa dá, wọ́n yàgbẹ́ dé títì, wọ́n yàgbẹ́ káàkiri. Ó yá, gbóhùn sókè, ìyá yìí.
Nǹkan tó yẹ kẹ́ ẹ rán kólókòbó yín rán olókòbó.
Máa kí ẹ̀mí Tinubu gbọ́ yẹn lẹ́nu ẹ̀. Ẹ́ ó pe ọ bàbá ní bàbá ló kobo, ìwọ débẹ̀ ni. Rẹ̀mí Tinubu ló lè confirm yẹn fún wa náà, ìyá yìí. Wọn ò yá yìí kẹ òkóbó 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 ló dárúkọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá ọmọ tó ń pè lókòbó láì kí Tinubu gbẹ mú o. Bàbá bá sọjọ́ gan sẹ̀, ó ń ṣe tátá káàkiri bó ṣe wà yẹn. Ó yá, gbóhùn sókè, gbóhùn sókè.
Oyin ò rán o. Nǹkan míì lólókòbó yín lọ rán, bàbá.
Oh my God, what's going on tonight, man? Strategic room yìí, ó dàn kó ti fẹ́ dàrú mọ́ mi lọ́wọ́. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, kí la gbé, kí la jù? Òkóbó, kí ló kóbó ní ṣe pẹ̀lú pọ́n lọ já? Ó dà pé bàbá ìyá yóò mọ tó ń lọ. Ó yá, Simon, ìwọ gbóhùn sókè. Ó dà pé ìwọ mọ tó ń lọ. Gbóhùn sókè. Ìyá yóò tí mọ tó ń lọ.
And I want them to understand that we are going to stand shoulder to shoulder to fight against Nigeria.
Ọ̀rọ̀ Niger tẹ́ ló ń dá sí kò kàn yín lọ́wọ́, kò kàn yín lẹ́sẹ̀.
Báwo ni wọ́n ṣe mọ̀ yẹn? Àwọn afẹ́ kí gbogbo ẹ̀ kó fọ́, gbogbo ẹ̀ kó fọ́. 3 years ago, mo jókòó sí bíbá, èmi ló ń bú. Wọ́n ní mo fi dógun lẹ̀, àṣé Tinubu máa dógun lẹ̀. Bàbá Jagaban, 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 Jagaban aláwọn ọmọ ogun wàhálà. Ẹni tó bá ní Jagaban ò lọ́mọ ogun, irọ́ ló pa. Bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Jagaban, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Jagaban, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀ wò. Ìyá yóò mọ bó ṣe ń lọ. Ọ̀yà sì gbóhùn sókè náà, mo wá
Tẹ ò tẹ́ ló ń dá sí o. Kí wá fún yín ní ṣọ́ọ̀kì tí yín tẹ̀ tí mọ̀ báyìí. Àwọn Libya, àwọn Arab country, wọ́n ti fẹ́ support àwọn Niger o.
Ah, ẹ má ẹ̀kọ́ support o. Ẹ má ẹ ìyá yìí, ẹ máa stop wọn. Ẹ má ẹ̀kọ́ support, torí tó bá lọ support gbẹ̀rẹ̀ ìyá yìí, maybe bí àyà yìí ò tẹ̀ mọ́ bó ṣe ń lọ. Ó yá, ó yá, ìyá yìí, sáré gbọ́lé náà, sáré gbọ́lé.
Wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ epo, epo àwọn á di 200, á di 5. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
Ìyá yìí, bó lẹ́yìn wà tí ẹ sọ̀rọ̀, ẹ má máa dẹ́rù bà wá torí pé ẹ̀rọ epo tó cheap lóyún lọ́dọ̀ yín lọ, ẹ máa dẹ́rù bà wá. Leave that one, leave that one, ìyá yìí, leave that one, man. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ó yá, gbóhùn sókè, já gbọ́ ẹ tán.
Tó bá dẹ̀ fi lè support àwọn Niger, ṣe mọ̀ pé fẹ́ kó bá wa ta wà nírìn àjò.
Ah, ìrìn àjò lẹ́yìn náà wà. Ah, wàhálà dé báyìí o.
Gbogbo ara tẹ wà lórí ìrìnàjò ṣá, àtẹni tó wà níbi, àtẹni tó àníṣe, tá a bá tètè pariwo Yorùbá Nation nísìn, ilé ò ní ṣe é lọ. Gbogbo ọmọ Ukraine, à ń gbà wọn lálejò sí bíbá yìí. Àwọn ọmọ Ukraine kan tó tún gbà sí ìlú yìí, òun tó gbọ́kọ lọ́kọ. Ta ló rántí story yẹn? Àwọn family kan ló gbà wálé, ó yà tó gbọ́kọ lọ́kọ. Èé, mo rírọ ẹ̀rí, mo ṣeré o. The Ukraine that came to this country, ta ní kó máa bọ̀ ìnà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Family kan wá gba girl kan wọlé. Ó gba ìyàwó mọ́ lọ́wọ́ ni. Ó yá, gbóhùn sókè ìyá ẹ̀. Ẹ sàn kọ́kọ́ lẹ́ẹ̀kan iná kò bó ni Tinubu. Báwo lẹ́yìn ṣe mọ̀? Ẹ̀yin ti débẹ̀ ni.
Ẹ fẹ́ kó bá wa ta wà ní black country.
Èyí èwo tún ní black country? South Africa wọ́n ń jó. Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá àròlé tẹ́ntẹ́n, gbogbo ṣọ́ọ̀pù ẹ̀ wọ́n jó wálẹ̀ ní wàhálà ẹ̀. Ṣe rí wàhálà àti Tinubu fi dálẹ̀? Mo sọ níjẹta, èmi á máa sọ̀rọ̀, ẹ máa rẹ́rìn, ẹ máa yín mú sí mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ dá mọ̀, àwọn tó dá mọ̀ á máa wò pé, hey, bàbá ìtútù gbọ́rọ̀ kalẹ̀. Èmi ò kúkú ń ṣàfà, mo ń ṣe wòlíì, mo dẹ̀ ń ṣe babaláwo. Ní bá ti jókòó síbi, bó bá ṣe wá sẹ́mi mi mo ṣe ń sọ. Ó yá, gbóhùn sókè ìyá yìí.
Ẹ fẹ́ kó bá wa ta wà ní Arab country.
Ok.
Bàbá, ẹ má kórí ibú yẹn, má kó bá wa o.
Èé bàbá, àní èyí máa bú àgbàlagbà lọ sọ. Àwa Yorùbá ò kí ń bú àgbàlagbà. Èwo ni ẹ má kórí ibú yín? Èwo lẹ máa bú àgbàlagbà bẹ́ẹ̀ yẹn? Èmi gan bú àgbàlagbà mọ́. Ìyá mi ti bẹ̀ mí títí títí pé má bú àgbàlagbà. Ìyá mi gan sọ fún mi pé má máa sọ pé a máa jagun mọ́. Àṣìgbà tí ìyá mi sọ pé kí n má sọ pé a máa jagun mọ́, àṣìyá yẹn ti òun náà tún bí àtútù rí nǹkan kan. Àṣé Tinubu ló ń bọ̀ wá bá a jagun. Ìyá ìwà ń sọ pé má jẹ́ n play Simon Ekpa tán délẹ̀ o. Ẹ má kí n tí play Simon Ekpa délẹ̀ o. Ó yẹ gbóhùn sókè, mo kàn like yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ó yẹ gbóhùn sókè tán.
Kò tí ì sógun, kò tí ì sọ tẹ̀tẹ́lẹ̀ gan. Àwa táwa ń bẹ̀, ìfowó kan la fi ń wà ń bẹ̀ o. Débi pé wá lọ ń dá ogun míì sílẹ̀, ọ̀rọ̀ tí ó kàn yín kàn yín lọ́wọ́, tó kàn yín lẹ́sẹ̀ tẹ́ ló ń dá sí. Bàbá.
Ẹ báwo lẹ́yìn ṣe mọ̀ yẹn? France ló kan Tinubu, America ló kan Tinubu. Òun ní the most populous black nation president. Ó kan Tinubu. Ẹ mọ tó ń ṣe ń lọ. Ìyá yóò mọ bó ṣe ń lọ. Ó yá, gbóhùn sókè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá, ẹ ní sórí ibú o ẹ̀yà.
Ọmọ kékeré ṣe ń ṣépè fàgbàlagbà báyẹn, ní sórí ibú, ẹ̀ ní sórí ibú ọkọ̀ bó. What's all this nonsense? Ẹ adẹ̀wà ní strategic room lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, gbóhùn sókè lẹ́ẹ̀kan sí.
Ayé yín o. Ó yẹ kẹ́ máa sùn báyìí, kẹ́ máa jẹ nǹkan tó wù yín lásìkò, kẹ́ fọwọ́ orí kẹ́ kú ni o.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n kan tí yá ìsọ̀kẹ́ lórí Jagaban. 3 years ago, a ní kẹ́ jẹ́ ká gba Yorùbá Nation. Ẹni ẹ̀fẹ́ Yorùbá Nation. Tinubu ti wá jáde báyìí nísìnyí. Jagaban, Jagaban, ẹ fọkàn balẹ̀, a máa dìbò, a máa wọlé. Ìyá ìkan ó kàn tẹ̀sí lójú ni. Ó yá, gbóhùn sókè.
Ẹ má kúkú bọ́n o.
Ikú oró nìyẹn. Ìbọn máa ń pieces èèyàn ni. Tó bá rẹni tí ìbọn bá bà, tó bá dẹ̀ lọ jẹun dáadáa kánú, tí ìbọn bá wọlé sí ẹ lára báyìí, ìwọ kọ́ ló máa rántí mú bullet jáde lára ẹ̀. Ó yá, gbóhùn sókè. Ní máa wọ American film gan, ẹlòmíì ló máa bẹ́ẹ̀ treat ẹ̀. Tó bá dẹ̀ ti fẹ́ yọ àwọn ọ̀bọ yẹn, wọ́n máa da spirit sí ẹ. Ó yá, gbóhùn sókè, wèrè.
Tẹ bá dẹ̀ fẹ́ dá kúkú bọ́ yín náà, ẹ kọ́ àwọn family yín.
Ṣèyí Tinubu àti Rẹ̀mí Tinubu ló ń sọ yẹn. Ìyá yóò dáṣá. Kọ́kọ́ Tinubu, kọ́kọ́ Ṣèyí. City boy ló ń pè lẹ́kọ̀ọ́. Ìyá yìí, take it easy, man. DZ 123 ní kẹ́ take it easy. Ẹ bá ń sọ fún ìyá yìí pé ibi níbi àlẹ́ yìí wà. Ah, ok, wọ́n ní black country làwọn wà. Ó yẹ gbóhùn sókè.
Kẹ dá kúkú bọ́ o. Ẹ má jẹ́ kẹ́lẹ́ aláìṣẹ̀ ọmọ Yorùbá bọ ọmọ Nàìjíríà kó gbá yín píjẹ nínú ìyá yín o. Ojú kòkòrò yìí náà ló ń kó bá yín.
Èé, ojú kòkòrò, ojú Yorùbá kò lóríṣiríṣi ojú kòkòrò, yá gbóhùn sókè.
Tó bá ṣe ojú kòkòrò tó ń kó bá yín ni, àwọn èèyàn fẹ́ dá dúró, ẹ lọ mú wọn lọ́wọ́ dání, kí ló kàn yín?
Ṣé pé ìyá yìí sì máa sọ̀rọ̀ débi tí mo fẹ́ gbọ́? Ó yá, gbóhùn sókè. Àyà látẹ̀ sọ̀rọ̀ látẹ̀. Ìyá yẹn ti kọ́kọ́ fìyẹn síwájú náà. Ó yá, gbóhùn sókè. Ó dàbí pé mo ti fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ dùn mọ́ mi nínú níbẹ̀ yẹn. Ó yá, ìyá yẹn, ó yá, àsíá mi dà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ó dàbí pé mo ti fẹ́ gbọ́ nǹkan kan níbẹ̀ yẹn. Ó yá, Ẹgbọ́n sókè ìyá.
Kí ló kàn yín? Àwa tó fẹ́ dá dúró, ìyà ń jẹ wá. Torí tí ìlú wa bá dání, gbogbo àwa tá à ń lọ sẹ́yìn odi, tá à ń lọ kákàkiri, à ní lọ kákàkiri, a máa dúró sí ìlú wa, tá a máa ṣe nǹkan tó ń wù wá bẹ́ẹ̀. Àwọn Arab country ti fẹ́ dá sọ̀rọ̀ yìí o.
Ẹ sọ̀rọ̀ sókè, mò ń gbọ́.
Arab country ibi tá a wà yìí, tó bá dẹ̀ ti dá sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí n tàn yín, kò síbi tí wọ́n wà inú ìlú wọn, tó bá ṣe wà ní ìlú wọn, tó bá ready àti bá Nàìjíríà jà wà láwọn á bá yín jà láàrin ìṣẹ́jú 5. Láàrin ìṣẹ́jú 5, á bá yín jà, wọ́n á dẹ̀ jẹ́ yín o. Nǹkan ogun táwọn ẹni yìí ní, mi ò pé Nàìjíríà ni o.
Ah, lawless country ní Libya, mo ti gbàgbé. Lawless country ni. Wọ́n ní ìbọn ló cheap jù, kò ṣe kó dé wàhálà mo ṣeré. Wọ́n ní ìbọn òun ló cheap jù ní Libya. Ó yá, ẹgbọ́n sókè yá ẹ̀.
Ẹ ní ìdajì ẹ o. Tá a bá dẹ̀ sọ pé ká wò, out of 100% ọmọ Nàìjíríà, 40% ló wà nínú ìrìn àjò táwa yìí. 40% ló wà nínú ìrìn àjò táwa yìí. So tó bá dẹ̀ ti di pé wọ́n ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, táwọn náà ti support àwọn Nìjẹ̀ tó ti ń bá Nàìjíríà jà, àwa táwa ń bẹ̀ á safe o. Àwa táwa ń bí á safe rárá o. So ẹ ní sórí ibú o, bàbá.
Èyí àníkẹ́yẹ ṣépè fàgbàlagbà. Tinubu ni is 70 plus, is 75. Ayé ṣépè, ìpè yẹn ti pọ̀ jù.
Ẹ má kó ti yín bá wa o, torí kò kàn wá, kò kàn wá lọ́wọ́, kò kàn wá lẹ́sẹ̀. Àwa gan fẹ́ dá dúró. Àwa gan fẹ́ dá dúró. Tá a bá dá dúró, nǹkan ọrọ̀ ajé wo tó wá jẹ, ó tó wá fi ṣe nǹkan tó bá ń wà ní Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ojú kòkò tí ń ba ti yín jẹ́, nǹkan tẹ ní tí kò tó yín, tẹ́ ń joyè ìwọ̀n ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Ẹ fi gọ̀gọ̀ fà á léra yín lórí àtàwọn ẹbí yín ni o.
Àníkẹ́yẹ máa ẹyẹ, ẹ má tún pe Ṣèyí àti Rẹ̀mí Tinubu. Ẹja bá ṣe, ẹja bá Jagaban nìkan wí, ẹ má tún fà tẹ ó. Rẹ̀mí ló ń pùṣẹ̀. Ok, ah, Ṣèyí Tinubu, city boy, ó fa ó ń fi irun ọba Èkó, ó fi ń ta kókó. Mo rí rẹ́rìí láyé mi. Ṣèyí Tinubu wá ń fi irun ọba, ó wà lórí, ẹ lọ wo picture yìí wà ń bẹ. Ó ń fi irun ọba Èkó, ó fi ń ta kókó. Èmi ò dárúkọ ọba o, bọ̀ ọba kan lẹ́kọ̀ọ́, Ṣèyí Tinubu ń fi irun wọn, ó fi ń ta kókó. Bí àtòrí ẹ̀rí bèbí náà ṣe ń pè, ah, and then so what? Ṣèyí Tinubu gbà bẹ́ẹ̀ gan-an, òkó bó ni jàre. Ó yá, gbóhùn sókè ká tó máa tẹ̀síwájú.
Má fi gọ̀gọ̀ yẹn fà lé àwa tá a bá yín mọ̀ nípa ẹ̀. Ẹ má fi àjò, ẹ má fi gọ̀gọ̀, ẹ má fi fà lé àwa mẹ̀kúnnù lórí o. Ẹ jọ̀ọ́ bàbá. Ẹ jọ̀ọ́ o. Ṣé mọ́yé ìlú tó ti ready àti support Nìjẹ̀?
Ọ̀pọ̀ náà, ìlú tẹ́ dárúkọ yẹn, ẹja kúkú, ẹja gbọ́ Simon Ekpa tán délẹ̀ ìgbà yẹn. Ó yá, àkọ́ máa slow kìíní díẹ̀ ni, torí wọ́n yà pé ìyàwó mi máa ń sọ̀kalẹ̀ pé, "Ah, bàbá ẹ̀ má ṣe bẹ́ẹ̀ náà sí mi lálẹ́." Ó yá, ó yá, Simon.
So if they are worrying about Nigeria invading and attacking Niger Republic and how they are going to do it, engage them from the north, it is going to be more easier. Why they engage Nigeria in the north, We the Biafra people are going to engage Nigeria from the eastern region.
Ṣé ń gbọ́?
I just want this particular message to get to this powerful and the very rugged revolutionary leaders of the Pan-Africa present day. I want them to understand that Biafra people, over 70 million Biafrans, are standing shoulder to shoulder To any nation, to any ethnic group, to any ethnic nationality within Africa who want to free themselves from oppression and modern slavery.
Ṣé ń gbọ́?
The new colonialism that we are fighting today must end.
Must end.
So I want them to understand that we are standing very strongly behind them.
Shoulder to shoulder. So
Countries like Finland have not colonized anybody.
ní sùúrù. Simon, mo padà bọ̀ lọ́dọ̀ ẹ̀. So ìyá wa yìí, how many minutes ló kù? Ẹ ti sọ̀rọ̀ tán látẹ̀ nǹkan ni. Ah, ó ṣe wá, ẹ ṣe wá fàágùn báyìí, ẹ bá wa tètè sọ kíákíá.
Ṣé mọyé ìlú tó ti ready láti support Niger? Ṣe ẹ má da ogun tí ò ní tán lẹ̀ o láàrin oṣù kan, ẹ má dálẹ̀ o.
Ah, ìyá yìí ti ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó ti late. Tó bá yẹ pé bí last week lẹ sọ̀rọ̀ yẹn ni Tinubu bá gbọ́, ẹ jẹ́ ká fi ń sílẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó ti late, nítorí pé n tí wọ́n bá bọ̀ láti Aso Rock àbí Àbújá ẹ̀, mo ti bá yín wá 35 seconds ẹ̀, èyí tó gùn yẹn, àgbọ̀gbọ́n tó ń sọ. Ó yá, gbóhùn sókè.
President.
Direct the Committee of the Chief of Defense Staff to activate the ECOWAS Standby Force with all its elements immediately. Order the deployment of the ECOWAS Standby Force to restore constitutional order in the Republic of Niger.
Deployment. A máa ṣe by fire by force.
Underscore its continued commitment to the restoration of constitutional order through peaceful means. Direct the committee of the Chief of Defense Staff Standby Force.
Ní sùúrù, yìí tó sọ yẹn, èyí tó sọ yẹn ti tó, èyí tó sọ yẹn ti tó. Now, ẹ jẹ́ ká gbọ́ Yusuf ká tó wá tẹ̀síwájú. After that, àwa lọ sí United Nations, àwa lọ gbọ́ briefing. Kí ni United Nations sọ? Ṣé ogun yìí máa wáyé lóòótọ́ àbí wọ́n ṣe ń play game ni? Because nobody knows. There might be a game behind the scene. Just play the media rhetoric. Let Koiki be busy, kó má ṣàìsùn, kó má ṣàìsùn, àbí kó má sùn dáadáa, kó má pariwo. Ṣé fi pé wọ́n máa jagun yìí? Mo fi béèrè lọ́wọ́ gbẹ̀yìn tẹ́wà lórí program pẹ̀lú mi lálẹ́. Do you think that this war will eventually start? How many people believe that the war is going to start? Let me put it that way. If you believe that the war is going to start, just say yes. I want to see the reference of how many of you will say yes. Or you can say I do. Okay. Ìjáyà Ìjáyà ó sọ pé yes. African Wahala ó ní yes. Alabi Samuel sọ pé yes. Àwọn tó wà lórí Facebook, àwọn ti sùn. Àwọn ò sí pẹ̀lú wa mọ́. Ẹ ṣáà pa gas kẹ́ tó lọ sùn. Àwọn tó wà lórí Instagram, àwọn èèyàn sí ní, àwọn yẹn ti sùn. So only YouTube is responding. Ẹ jẹ́ n wo orí Mixlr. Okay, àwọn èèyàn wà lórí Instagram, wọ́n ti jáde. So a lot of people believe that the war is going to start. So that means we are likely to see something start anytime soon. Àwọn kan tẹ̀lé ìwé ìkó bẹ̀rẹ̀. Ah, analysis yẹn máa dáa. But are we also looking inwards? Do you think that Niger will attack back? Ìyàwó Grace sọ pé yes. Mr. Till sọ pé yes. Ọládìméjì say God will not allow that to happen. Àwọn ò fẹ́ kó jẹ́, àwọn ò fẹ́ kó gun yẹn ṣẹlẹ̀ rárá. Ah, ẹni sọ pé double yes. Mr. Kola, ó dà ń pé ìjáyàjáyà ló wà ń bẹ, picture yẹn jọ ìjáyàjáyà. Mini Box sọ pé yes, absolutely. So there's no going back on this. Is that what we are saying? Ìyá mi Yétí Queen, wọ́n ní yes, Russia will assist Niger. Ẹ má máa dárúkọ Russia, wàhálà nìyẹn. Ah! So we are now at the crossroad. All right. Let's quickly listen to the United Nations. Èmi ò tí gbọ́, so we are going to listen to it together. I've not listened to it myself. So that means it's 20 minutes. I hope they start with Niger and then we can then move further as well. I am still very much awake, even though it is 2 o'clock in the morning. Ìyàwó Arinola ọmọ sọ pé wake up to reality. Wọ́n sọ fẹ́ni tó sọ pé God will not allow it to happen. Ah! Hey, Yeti Queen ní Abuja will be hit with missiles. This war will divide us, so we are on the right track. Is there any contingency plan for the citizen in Nigeria? Adeniyi sọ pé 85% to 100%. Ajoji TV sọ pé war can't solve the problem. I support dialogue. There will always be people that will also not want a war. So gbogbo ọ̀lẹ̀ accept ká wà lójú kan. Lagos and Abuja will be their target. Bàbá mi Adeniyi sọ pé it must happen. Ah! Ọmọ àwọn èèyàn fẹ́ kí war ṣẹlẹ̀ o. Eléyìí ní dialogue with Satanists, Mr. Peter. Wọ́n ní Lagos, wake up, don't go near the airport. I've been told by somebody, bí àmúdẹ̀ká náà ni, N tó play United Nations. Let's come back to the reality. Okay, I think let's go back. I think Bishop wants to say one or two things again. Oh, go ahead, Bishop.
Hello, Koiki. Yeah, Oshe.
Yeah, that's fine.
People should wake up to reality. Stop mentioning name of God. People should respect God. Àti disrespect Ọlọ́run gan ní Nàìjíríà.
Àdìtú ọ̀rọ̀ TV, wọ́n ní, hold on, Bishop, mo kí bàbá wa Àdìtú ọ̀rọ̀ TV, wọ́n ní President Tinubu just want to disgrace Nigerian army. Ah, ìyẹn tún lágbára díẹ̀ o. Mo gbọ́ yín, Bishop.
Kò sí wàhálà. Nǹkan tó bá òun ni commander in chief of armed forces, ohun tó bá wùn gbẹ́dógbẹ́dó, tó bá fẹ́ dó ẹ̀gbẹ́, tó bá wùn ṣe, tó bá wùn láti pa gbogbo Nàìjíríà army, kó pa wọ́n. Ṣé kò tí ì rán níṣẹ́ kú ni? So that is just it. It's likely that by weekend, a máa gbọ́ gbàgbós. It's likely by weekend.
By weekend. So in a situation like this, Bishop, because we need to start talking about what will be the first hit.
Nàìjíríà ló máa lọ attack.
No, yeah, mo mọ̀, mo ní níbo ló máa kọ́kọ́ attack, níbo ló máa kọ́kọ́ attack, because we know that they have Nigerian has the you know the airspace power and all that.
Miami now. Miami.
I'm talking about inside Niger. What are the strategic places that they're likely to attack first?
Is okay. You are talking about Niger attacking us.
No. I'm talking about Nigeria attacking Niger. What are the strategic location that they are going to attack? If we know that in every war,
It's Miami. It's Miami, the capital. The Miami, the capital. But let me tell you, Niger with kò sọ́mọ Niger kan tó máa gbẹ́sẹ̀ wọ Nàìjíríà. Àwọn tó máa attack Nàìjíríà, you are talking about Burkina Faso, you are talking about Mali, àti àwọn Arab countries ní Libya tó ń bọ̀ yẹn. I'm telling you the truth. Àwọn tí ò ń ẹ mọ̀ pé àwọn Burkina Faso yẹn, wọ́n ń ṣe Fúlàní, wọ́n ń ṣe Haúsá, àwọn tó yàtọ̀ díẹ̀. But wọ́n fẹ́ fara pẹ́ bí Yorùbá. Àwọn Burkina Faso yẹn, that's the way èdè wọn yàtọ̀, wọ́n ń ṣe Fúlàní, wọ́n ń ṣe Haúsá, but wọ́n fẹ́ fara pẹ́ bí wọ́n close mọ́ bí àwọn Benin yẹn, but wọ́n ṣègùn. That's the way they are.
Ìyá mi Yetunde ní they will start with air bombardment.
Now, these people have already start kinetic effect bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí. From Kebbi to going to Burkina Faso, out of Nigeria. Gbogbo àwọn tó ń gbé oúnjẹ gbàbẹ̀ yẹn wọlé, there is attack right now. Wọ́n ti bomb gbogbo oúnjẹ tó ń gbé lọ. Wọ́n pa àwọn èèyàn dànù sílẹ̀. So Burkina Faso has started defending its territory against Nigeria, and likely tí Nigeria bá ti invade Niger, tí Niamey tó bá ti go on fire, they will give order to enter Nigeria.
Àwọn ló máa enter, àwọn ló máa enter Nigeria.
I've made mention, I said Burkina Faso, Mali, and
Let me okay, while you're talking, let's see the distance between Burkina Faso to Nigeria. Emma Sọ̀rọ̀ Bishop, I just want to see the distance.
Now, Coach, it's not a matter of this and it's logistics. It's logistics. Number one, àwọn kan ti wà nínú igbó bí already. Wọ́n ṣì ń lé lọ. Number two, wọ́n máa wá àwọn jagunjagun lélẹ̀, wọ́n máa já wọn lẹ̀ síbí ni.
It's about 16 hours. So it takes them just 24, it takes them just under maximum 48 hours to get into Nigeria, at least very close to the border.
Now, helicopter ni is Russia.
And that's by driving. That's by driving.
Àwọn Wagner, yeah, àwọn Wagner ti fún wọn ní helicopter for surveillance. Then wọ́n ti fún wọn ní eight bombing jet. Wọ́n ti gbé kalẹ̀ sí Mali. Hey, àwọn eléyìí ready. Nàìjíríà ó dà pé wèrè ń jẹun lórí Nàìjíríà. Ó mọ̀ pé ìkà kan ti máa ń ṣe fún Nàìjíríà citizen láti ilẹ̀.
Náà ni wọ́n rò pé wọ́n fẹ́ ṣe fárata tó bá léèyàn kan tó ti ń ṣèkà for many long time, tọ́lọ́run bá ti ṣe tán láti nà
lẹ́gbàá. Kò ń ṣe Nàìjíríà nìkan ló fẹ́ jàjà yìí o. Is a collective effort of ECOWAS, so we are just making Nigeria as a reference point.
Listen Koiki, yeah, listen Koiki, they mentioned they need about 20, 250,000 gallant soldier. Now Nigeria is providing half of it. 250,000 divided by two. Nigeria is providing half of it. Sẹ́yìn gbogbo àwọn tó kù yẹn, tó bá ti dójú, wọn máa sá padà ní wọ́n máa sá padà wọnú ìlú wọn, wọ́n máa fi Nàìjíríà nìkan lẹ̀. Yes, ṣèbí Nàìjíríà ní ṣíàmà kó máa lọ ṣíà ẹ̀. That is it. So àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ then one thing that I want to say is, ṣé wá rí ní àkókò yìí gangan tí bàbá bá ti gbóhùn sókè at this time, mo sọ ní last year,
mo bọ̀ Bishop, mo rò pé fídíò yẹn pé Nigerian embassy ló ń jó, ó dà pé French embassy ni. I don't think it's a Nigerian embassy. I couldn't confirm, authenticate
No. Kì í ṣe, mo ò dárúkọ embassy.
No, I'm talking about somebody's comment here. Ẹ má bínú, sorry, mo respond to comment.
Okay. Now, ní last year, mo sọ kinní kan fún yín when we are interpreting some astronomy signal. Mo ní pé tó bá máa di this year, after first quarter, that is January, February, March, after March, mo ní pé àwọn ọmọ Nigerians all around the world, wọ́n máa máa lé wọn padà wálé. I don't know how that thing want to play. Now, ó ṣẹ̀ṣẹ̀ ń clear sí mi nísìnyí. This is what we erupt. Wọ́n máa máa lé àwọn ọmọ Nàìjíríà from South Africa, from different African countries, wọ́n máa máa lé wọn padà lọ́lé. Wọ́n máa gbógun ti wọn everywhere. Wọ́n máa gbógun ti àwọn ọmọ Nàìjíríà in Arab country in ẹ. Mo létí sí nǹkan tárábìnrin yẹn sọ. Ó máa ṣẹlẹ̀ sí wọn. And they will, wọ́n máa gbẹ́sẹ̀ lé gbogbo owó àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà in outside country because of what Nigeria president did. Nigeria citizen will suffer it. Now, time yìí tí bàbá máa take action, ẹ rí i pé gbogbo Biafra ti ń yọra ẹ̀ now. Time yìí ni Yorùbá máa yọra ẹ̀ now. It will be helpful fáwọn ká ní pé a ti ṣe passport wa, international passport wa tá a fẹ́ ṣe ń gbà ẹ̀ tí ò bá ń ṣe àwọn olórí burúkú kan. I'm not apologetic to say that. Tí ò bá ń ṣe àwọn olórí burúkú kan tó jẹ́ pé olóṣèlú yìí náà ni they are epo láàrin àlìkámọ̀ ni wọ́n. That ọkọ̀ tẹ project yẹn, wọ́n tẹ̀ rí. Ká ní passport wa ti wà already, ó ti wà created by time táwọn èèyàn wa máa wọ́n máa apply for passport Yorùbá all around the world, fast, fast, fast. Wọ́n á dẹ̀ gbà so that they can use that passport to save themselves and separate themselves from answering Nigeria, because they will attack Nigeria everywhere they see a Nigeria in the world.
Well, àwọn èèyàn máa láti máa disguise me anyway, so we hope our people will be safe around the world.
With our Yoruba passport, tí kíní ẹ̀ bá ń ṣẹlẹ̀, tó bá ní Nàìjíríà wà ń bí, they can now say, "No, we are not Nigeria, we are Yoruba nation. We are declare our sovereign nation. This is my passport." Wọ́n máa respect wọn, á dẹ̀ tẹ́lẹ̀. But wípé ò níyẹn, o sì gbé green kíní dání, gbogbo yín wotowoto ní, wọ́n máa jẹ́ round. Wọ́n máa jẹ́ round. And so it's okay. Let me just stop there. Ọlọ́run á dáàbò bò wa. But èyí tí àwa dúpẹ́ pé èyí tí Ọlọ́run rán àwa rí àríṣe. So ẹnu kọ́nà fi ń ṣe Yorùbá nation. Tí bàbá bá tó bá declare láàrin kìíní yẹn, ẹ máa rí gbogbo àwọn tó máa ń pariwo pé àwọn ò gbọ́, àwọn ò gbọ́, gbogbo wọn náà máa gbọ́. Gbogbo wọn all around the world náà máa ní "Yorùbá làwọn, Yorùbá làwọn." Ó wá kú document tó bá it up lọ́wọ́ wọn to show for it to defend themselves. It is well. Thank you.
All right. Let's come back again. It is just 2 o'clock in the morning. So The comfort. Mo kí mummy wa, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò àbẹ̀kàrọ̀, ìyàwó Beauty àmọ̀ pé mo kí ìyá mi dáadáa, Yeti Queen. Thank you so much to all our listeners around the world. Nigeria is finished for real. It is time to divide it on Instagram, on TikTok. Mr. James, thank you so much. We still have the United Nations briefing. But I want to take us back to the same man tí ó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Yusuf Usman, Professor Usman rather, let's give him, because kò easy láti gba professorship. Ní nígbà tó ń ṣe campaign yẹn, he said few things about Tinubu. So not all of them are very comfortable with him anyway. This was a recording that took place 8 months ago. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ surrounding Tinubu. We might not be able to play all the videos, 18 minutes. I might not play everything, and I'll not interrupt it so that a lè tètè yá. So let's just hear that, and then àwa lọ gbọ́ èyí tó ṣe sọ. The same person tó sọ̀rọ̀ lórí Tinubu yìí, this was 8 months ago. Mo kàn fẹ́ kẹ́ ní perspective of how the northerners, some of them feel against him. We know that not all of them voted for him anyway. And as far as they're concerned, it seems that Tinubu is attacking the northerners. In báwọn ṣe rí nìyẹn. But let's listen to this.
And Muhammadu Buhari have been invited to speak there and to answer questions. But the visit to the institute by Bola Ahmed Tinubu, the presidential candidate of Nigeria's ruling APC party, has become mired in contention. And that's because Mr. Tinubu chose to delegate key policy questions to members of his team rather than answer them himself. Mr. Tinubu said he'd allowed his team members to answer questions on his behalf as a demonstration of what he called teamship. But the opposition PDP has described it as embarrassing, disgraceful, and a tragic display of emptiness. So has avoiding the media now become the trademark of Mr. Tinubu, or does he have a point when he says that delegating people to speak on his behalf was a way to show the caliber of his team?
If you've ever played roulette, you'll know if you bet on red or black, you pretty much have a 50% chance.
Well, for his take on this, I'm joined now in the studio by the public policy expert and PDP and Atiku Abubakar supporter, Professor Usman Yusuf. Thank you very much indeed for coming in.
Thank you for having me.
Let's start at the corners of the picture before we hit the eye of the storm. I wonder if you watched the Arise Presidential Town Hall event. If so, what did you make of Bola Tinubu's absence?
Yeah, I did. I watched it all through. I mean, it's not often I sit down and watch this much TV. But when presidential candidates go on TV, they are auditioning for the nation, for a job. And people just watch them. Not only how they handle the question, but how they comport themselves, what they wear, what they say, and how their temperament is. That is the whole purpose. And I did watch all the three. And I'm glad to congratulate you. You are in control. It's not easy to control politicians when you have them. But all the three candidates, Vice President Atiku Abubakar, Governor Kwankwaso, and Governor Peter Obi, they did very well. And you could see each one of them brought out his experience to bear. The vice president would tell you what he did as a vice president way up there. Governor Kwankwaso will tell you what he did, and Governor Obi did. And so I was really very impressed. But one town hall meeting or debate does not make a president. Many more will come. But I was very glad they appeared, and I was very disappointed Bola Ahmed Tinubu did not appear. And I think that's why we're here today.
Right, and presumably you watched Mr. Tinubu's performance at Chatham House in London. What did you think about that, broadly speaking?
Yeah, you remember the last time when you asked me, did I watch the president's interview? I said I did. It's like going to the dentist without anesthesia. This one was, I needed a lot of coffee to stay awake. I watched it. And to be honest with you, I was very disappointed. And I've had your guests before this screaming and all that, and I've had to take some Panadol to get up here. I don't do the screaming bit.
Apart from the fact that he's an Atiku guy, but you can see that gbogbo tó play out ní Chatham House, Tinubu say, ìwọ bá mi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀ on my behalf. I give the question to Gbajabiamila. Oh yeah, El Rufai, now you I give the question. The question tonight is, who is in control of what Tinubu is saying from Abuja? I want to read comments. I just thought maybe we have a recollection of, I mean, we know this one is not supporting Tinubu anyway, but for the fact that àwa tá follow the Chatham House àtàwa tá follow ẹ̀, a ṣáà gbọ́ pé Tinubu kò answer question kankan, ó kàn delegate question fáwọn èèyàn. And we have the, I don't know where the APC are in London right now. They've been very quiet. Bí àwọn náà wo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, because I remember that, ah, Jagaban, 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 wọ́n fa lọ́tún, fa lọ́sì. Mo rí Sanwó-Olú náà. Ṣé mo pé grandma wa kan kọ́lọ̀ bá wa pẹ̀lú màmá yẹn dáadáa, ìyá alálùbáríkà, Alájà Airat, àwọn ló máa ń ṣe kíní ta máa ń fi sọ́rùn yìí. Ọlọ́run ló mọ iye thousands of it ṣe. I don't know how much it cost her. Bá ṣe bọ́ ṣe ń ṣe ló ń send ẹ̀ sí Nàìjíríà. Ẹ mọ tí Sanwó-Olú sọ fún wọn nígbà tó rí Sanwó-Olú? Ó rò pé bí àyà yẹn, ó rò pé ìyá yẹn ò níwèé láti wá sí Lagos State. Oríṣiríṣi púpọ̀ nínú yẹn kò jókòó sí London ẹ̀ níwèé. Bí Sanwó-Olú ṣe address ìyá yẹn nìyẹn. They were lucky that I was not around. Bí ọlọ́pàá máa kó gbogbo àníjọ́ yẹn. But sometimes, things happen for a reason. And I'm not joking. Now, the question I'm asking again, who is giving the directives from Aso Rock? It's easy for the president to just be giving a speech and read it out. Does not literally mean he's the one in control. I know he has a lot of advisor, but whatever his advisor are giving him, he should be the one to conclude and say, this is the directive. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí nínú nǹkan tí màá yín sọ. I don't want to show it on the screen of the TikTok because mo mọ tó ń ṣe TikTok, it keeps picking. So what I'm just going to, ẹ ti mẹ́rin tó ń sọ̀rọ̀. So let's just hear the audio alone without looking at the face. So èmi nìkan ni màá máa rí screen yẹn látọ̀dọ̀ mi.
The presidential candidate is auditioning for a job to a whole nation, 200 million Nigerians, and there are 90 million eligible voters. You're not talking to us. You hopped on a plane and went out there to the diaspora that have no vote. None. So you go and talk to people that do not have vote.
Well, that's the point I wanted to.
And then you, so my disappointment is, and I see that often with our candidates, we are getting to a point where I see them with self-esteem issues. Why do you have to go to America, Belgium, or Brussels, or London to say who you are when you haven't gotten your house in order?
Okay, you haven't got your house in order, but now Tinubu has got his house in order because whether we like it or not, èmi kọ́ mo sọ, majority of you tonight agree that we are already at war. This is going to be the discussion in the next couple of days. The news in Nigeria is going to change quickly. Ṣé mọ̀ pé nígbà tó gun Russia àti Ukraine bẹ̀rẹ̀, the only reason why we know about it was because of the many Nigerians tó ń ṣe medicine níbẹ̀. They were stuck, they were abused, they were, we saw it out, it was played, most of them regret going to Ukraine because wọ́n mọ̀ pé bí Ukraine ṣe rí nìyẹn. Nígbà tó fi wọ train, wọ́n ní, "No, no, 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 dúdú lẹ́yìn, ẹ̀yin ò lè wọ train o." I'm sure you all saw that video then. After that, I don't think any one of us knows that wọ́n ṣì ń jagun ní Ukraine, apart from few of us that follow the international news. So why am I bringing this back? Within the next few days, or probably maximum weeks, mo kí ìyàwó Comfort Ojo, the news will change very, very fast in Nigeria. And the news will focus on the war, whether on a small scale or big scale. But in Nigeria, we tend to be saying Nigeria, but maybe we should just say ECOWAS, just for argument's sake. No matter how ECOWAS drive their truck, go into the airspace, nílùú tí military tó gbàjọba sọ pé kẹ̀ má wà. Not that ECOWAS cannot overrun them, we know that, àfi tá bá kàn fi parọ́. But we are now talking about a big pocket of other countries that have said, look, tẹ́ bá ti attack, it's a declaration of war against every one of us, not only Niger anymore now. Mali sọ, kò ṣe pé ó fi bò. Burkina Faso sọ pé tẹ́ bá ti lè attack wọn, it is a declaration of war against three of us. So that means pé ṣé ECOWAS ń prepare fún àwọn méjì tó kù, àbẹ́yọkan nìkan ló ń prepare fún? Inú strategic room làwọn wà báyìí, and I'm sure they're thinking of that, because we are not talking about one country anymore now. Ẹ mọ̀ pé tó bá yẹ pé ní Burkina Faso jáde nísìnyí pé àwọn fẹ́ support, tó bá yẹ pé Mali ò jáde pé àwọn fẹ́ support, we can say easily that it will be just like Ukraine. Ìdí tí Ukraine ṣì ń exist, and I'm not joking, America ti pump billions of dollars síbẹ̀. Russia lè wipe Ukraine off as quickly as possible, but wọ́n slow jà yẹn náà down. Russia ó lè wipe Ukraine off lẹ́sẹ̀kẹsẹ̀, catastrophe ló kọ́ máa pọ̀ ní body la máa kó sínú body bags. But tí Russia ń ṣe ni pé àwọn tó jẹ́ sójà wọn gangan pẹ̀lú weapon tí àwọn West fi ránṣẹ́, òun ló ń attack. Let's take this call and we'll come back again to the conversation. A ṣì wà nínú strategic room lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbọ́n sókè kọ́là wa, ẹ̀mí ò ti bá ground mọ́lẹ̀. Ẹ káàbọ̀ sà.
Ẹ̀rí nǹkan tó yẹ kó kàn sí ni pé pẹ̀lú economy problem ta ní, ṣé Nàìjíríà lè afford láti lọ ja ogun kankan nísìn? Because ogun, owó ni wọ́n fi ń jagun. Though àmọ̀ wípé ECOWAS ló ń lọ, but ta ni ó head ECOWAS? Nàìjíríà. Ta ló ń sponsor gbogbo the little things tó ti ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta? Àwa là ń sponsor ẹ̀. Nàìjíríà, owó Nàìjíríà ló pọ̀ jù mẹ́. Na that's one. But nǹkan tó wá fún mi concern jù sí ni pé tí wọ́n bá fi lè ja ogun yìí, ẹ máa rí, a máa ní early Christmas kìíní ní Lagos State àti Abuja ní Nàìjíríà. Kí ni mo mean by early Christmas? Early Christmas banger. Ṣẹ̀pá Èkó, gbogbo àwọn majority of àwọn Haúsá tó wà lẹ́kọ̀ọ́ yẹn, ọmọ Niger ni wọ́n. Ẹ máa rí suicide bombing, ó máa ṣẹlẹ̀ nílẹ̀ ní Abuja àti ní Lagos State. Tí wọ́n bá fi lè lọ attack àwọn people yẹn, suicide bombing máa ṣẹlẹ̀ ní Lagos State, Abuja.
Ṣé out of sympathy àbí out of pé look, àti wà nù lé tẹ́lẹ̀ ní bí Dr.
wọ́n máa
Malafia ṣe sọ fún wa?
Ṣé ẹ mọ̀ wípé ẹ mọ̀ bí ọ̀rọ̀ ogun ṣe, ogun náà dàbí, ó dàbí nínú ilé or anywhere nínú ilé sìn, tí ẹ̀gbọ́n àtàbúrò bá ń jà, tí àbúrò tó kéré sẹ́gbọ̀n tó mọ̀ pé òun ò lè dẹ́gbọ́n yẹn mú, nǹkan tó máa ṣe, àbúrò máa ṣe wípé ẹ normally ẹni tó pé àwọn nǹkan tó wà nílé òun máa destroy ẹ̀, òun ò lè dẹ́gbọ́n, ṣùgbọ́n òun máa destroy nǹkan tó wà nílé débi pé so táwọn parent wọn bá dé, wọn á lè ní ìwọ tó ń bàjá, òun ló fà á tí gbogbo TV fi fọ́, tí gbogbo everything fi destroy. So àwọn náà, nǹkan tó máa ṣe nìyẹn. Wọ́n máa wò pé a lè dá yín mú, ṣùgbọ́n a ní nǹkan tá a máa fi bá yín jà. Àwọn nǹkan tó jẹ́ nǹkan àwọn náà máa lo suicide, single suicide bombing, a máa lò fún yín láwọn state yín, because wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́. Tẹ́ bá rí majority àwọn Haúsá tẹ̀ yẹn, Niger náà tí wọ́n wà ní Lagos State.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So Haúsá dẹ̀ ní wọ́n máa ń gbèjà ara wọn. Gbogbo àwọn Haúsá tó border pẹ̀lú wọn gan, pẹ̀lú Niger, kò lè dénú wọn. Haúsá àwọn náà dàbí ẹ̀yà, àwọn mentality òyìnbó ló wà lórí wọ́n. Máa ń àwọn nífẹ̀ẹ́ ara wọn, àwa là nífẹ̀ẹ́ àwa, ọwọ́ sàlẹ̀ ń bì la máa ń dalẹ̀ ara wa, àwọn ò ń dalẹ̀ ara wọn.
Tó bá yá ń sìn, tí kìnìún bá fi lè ṣẹlẹ̀, ẹ rí pé àwọn north wọ́n máa yíjú padà. Bọ́ bó ṣe ṣẹlẹ̀ yẹn náà dẹ̀ ló dá lóòótọ́. Ṣèbí wọ́n ní àwọn Yorùbá agitator ló fẹ́ dá ogun sílẹ̀. Ṣé wọ́n pé tọ́lọ́run bá ń ṣe a máa ló ń ṣe bí òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ọlọ́run àtijọ́ ló dẹ̀ máa ń pẹ́ kó tó múyàn ìsín jet ló ń lò.
Kábíyèsí ẹ̀.
Lady yẹn, nǹkan tó sọ lẹ́ẹ̀kan ni wípé olófòófó àti olófòófó ni bàbá ní Tinubu, pé ẹni kó ẹ̀rọ olófòófó ń ṣẹ́ ẹni kó jẹ dáadáa, kì í ṣe pé ó mì pé o kò bó ó ń tà sọ pé ẹran liar, someone that usually tells lie, you now send him a message to go and deliver a message, so definitely he will add it to it. Olófòófó ló ń pe Tinubu lẹ́ẹ̀kan yẹn, ff òfófó.
Olófòófó. Ó dà, ẹ ṣé gan ni.
Ok, ẹ kúṣẹ́. Ẹ jẹ́ ká máa gbẹ́ máa na ṣe analysis yín lọ.
Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Mr. Lalu sọ pé the war will keep your comment coming. I'll be reading them out because we have different platforms, so your comment will be heard by other people. So kò ní jẹ́ pé ọ̀dọ̀ yín nìkan ni wọ́n ti ń ka comment yẹn. I will read it out as well. So Mr. Lalu sọ pé the war will definitely liberate Biafra, Ambazonia. I am sorry for the Yoruba tribe. Republic of Benin will suffer from the war. Bàbá Lọlá, àwọn ní a ti ń gbàdúrà wípé ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ tí Yorùbá nation máa fi lọ kó ṣẹlẹ̀. Ó dà, ẹ kò sẹ́ni tó ń dispute yẹn. Ẹ jẹ́ ká lọ sórí the next caller. Ẹ bá gbóhùn sókè, alàgbà tó ń pè wá. Ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀ jàre, brother mi Kóìkì.
Ẹ káàbọ̀ sà.
A ní ká bá ń dá sí ètò tó wà lẹ́yìn ni.
Ẹ ti wà lórí ẹ̀ náà, strategic room láwà báyìí.
Yeah, mo ti ń gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ látẹ̀ẹ̀kan, but nǹkan kan wà tẹ́yìn tí ẹ̀ ronú débẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́ o.
Ẹ mọ̀ wípé tí wọ́n bá lọ attack Niger, indirectly wọ́n attack Russia ni.
Ẹ jẹ́ ká ṣí wò.
Ok. Ẹ ohun tó kàn ṣe ṣẹlẹ̀ ní pé ó fẹ́ dàbí pé kò tí wà public ni. Russia ló wà lẹ́yìn Niger.
Ṣé pé wọ́n ń pè wọ́n jáde ni pé kó máa bọ̀?
No. Ok.
Mo ní pé ṣé kò ṣe pé wọ́n ń pe ECOWAS pé ẹ máa bọ̀, àwọn mọ̀pá Amẹ́ríkà ló wà lẹ́yìn ẹ̀yìn náà. Ẹ jẹ́ kí gbogbo akakókó dálẹ̀ lórí ní West Africa. Ó ṣe wájọ́ dọ̀tí wa lórí ṣe battleground African Confidential, mo kí ẹ ń bẹ̀.
Kò ní bàjẹ́ fún yín.
Because America ní air base kan níbẹ̀ tó kọ́ ní 2019, ó cost wọn ní $110 million. Òun ló tóbi jù ní gbogbo Africa bá ti ṣe gbọ́. Drone air base ni o, drone tó kọ̀ máa lọ sókè bàrà.
Ohun tó kàn ń dùn mí jù ni wípé àwọn ọmọ wa tí Tinubu kàn fẹ́ lọ fi ṣe òfò dànù. Torí wọ́n á pa Nàìjíríà tó jàbí.
Àwọn náà máa pa díẹ̀, máa ní káwọn nìkan lọ́ máa pa, àwọn náà pa díẹ̀, òkú kọ̀ máa sùn ni. Mò ń bọ̀, ìyá mi Yétí Queen, máa ka comment nísìnyí, mò ń bọ̀. Ìyá mi Yétí Queen is a proxy war between Russia and the West. Mò ń gbọ́.
Nǹkan kan tún wá wà tí ó tún yẹ ká tún wá fi ara balẹ̀ ká tún wá máa wò. Ẹ mọ̀ wípé attack tó fẹ́ lọ attack, àwọn náà tí wọ́n wà support o.
A máa play Professor Usman Yusuf yẹn nísìnyí bá pé mo kàn ń lọ káàkiri bí ẹ̀sùn oníwòlé mọ́ ni, but strategic room mọ̀ pé èèyàn máa gbé báyìí ní máa gbé báyìí. Tá bá mú sójà lọ báyìí nísìnyí, àtúndì pé ẹ má lọ gbàbẹ̀ yẹn o, torí ẹ̀gbọ́n yìí tó pè nísìnyí ní ká má gbàbẹ̀ yẹn, bọ́ǹbù máa wà ń bẹ̀, dynamite máa wà ń bẹ̀, mine máa wà ń bẹ̀, àwa lọ gbẹ̀yìn, so gbogbo ẹ̀ là ń wò lálẹ́. So a sì máa play máa yẹn náà, Professor Yusuf yẹn, ó sọ̀rọ̀ yìí lórí pé àwọn náà ẹ rí pé Haúsá ni gbogbo àwọn tí Tinubu ń rán lọ síbẹ̀, gbogbo àwọn bíi málà málà, àwọn gòdógòdó ló ń rán lọ síbẹ̀. Wọ́n ti rán Sultan of Sokoto lọ, wọ́n gbọ́. Wọ́n ti rán Abdulsalam lọ, ìyẹn Dàńtọ́ Emir tó bà gbogbo báǹkì ilẹ̀ Yorùbá jẹ́, olórí burúkú ẹ̀, bomb bastard, òun ló bà báǹkì Yorùbá jẹ́. Sanusi, ẹ lọ bèèrè lọ́wọ́n tó ń wà ní banking sector. Òun náà lòun lọ, ó ní gọ́ọ̀mẹ̀ntì ló rán òun, òun lọ tó òun ni o. Mò ń gbádùn yẹn, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n sókè.
Tinubu ó fi iná
Ìyẹn mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé Tinubu ló make decision yìí fún rẹ̀, àbí wọ́n kàn ń gun lábẹ́rẹ́ pé bàbá pọ́ńpín pọ́ńpín jáde kó sọ̀rọ̀?
Torí a mọ̀ pé Buhari dọ̀gọ̀lọ̀ ní Buhari, kò ń sọ̀rọ̀.
No. No.
A mọ̀ pé Buhari kọ́ ló ń sọ̀rọ̀, dead or alive.
No. No.
Is it Tinubu?
Koiki.
Let me put it this way: is it President Bola Tinubu making the final decision out of his own medulla oblongata?
No, listen, listen. Mo fẹ́, ok, jẹ́ kí n ṣàlàyé kan fún yín.
Mo ń gbọ́.
Bóyá ẹ kì í fi ọkàn bá lọ. Tí ẹ má gbàgbé o, ọjọ́ tí first appearance Tinubu fi address wọn ní ECOWAS meeting tó ṣe first one. Ó sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó sọ kì í ṣe òun ló sọ o. Ó gba West ló gba ẹnu Tinubu sọ̀rọ̀. West ló gba ẹnu Tinubu sọ̀rọ̀. Tinubu sọ̀rọ̀ kan, ó ní pé during time tòun, owó ò ní gba ẹni kù. West ló ń lo Tinubu o. West ló ń lo Tinubu. Ìjà tó fẹ́ lọ jà yìí, France àti US ni. Ohun tí òun ò wá mọ̀ ni wípé ìjà tí wọ́n fẹ́ lọ jà yóò máa padà sórí Nàìjíríà ni. Àwọn máa rò wípé Nàìjíríà làwọn fẹ́ lọ attack, kó kì í kò nípa wá lọkọ̀rọ̀ mi ilẹ̀. Ogun ẹ máa padà sórí Nàìjíríà gbẹ̀yìn ni. Àwọn tèmi tó kọ̀ wà nílé òun ni àwọn mi ń ṣe, torí tí Tinubu bá mọ, tó bá mọ implication tó fẹ́ lọ ṣe yìí. French country, èmi ti gbé bẹ̀rẹ̀ dáadáa, wọ́n dàbí ràgó ni o, ràgó tí wọ́n ní wípé wọn kì í ṣàìdé bínú. Tí wọ́n bá bínú, ikú yẹn wọn ká kún. Àwọn ò mọ̀ bí àwa tá a sọ pé bóyá pé àwọ̀ láti Nàìjíríà ìlànà máa sọ pé yẹ bọ̀dá mi má jáde, wọ́n ń pààyàn. Àwọn ò mọ̀. Tí ó ní tí tó bá ṣẹlẹ̀ bó ṣe wà yìí nínú Nàìjíríà, ẹ má máa sọ pé ECOWAS mọ̀ pọ́ ti dà sórí Nàìjíríà. Nàìjíríà làwọn rí bí ọ̀tá, kò sí kankan tó kàn wọ́n pẹ̀lú ECOWAS. Nàìjíríà làwọn dì mú gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹni tí tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn tó ń gbé Nàìjíríà, wọ́n safe o, wọ́n safe ẹ, wọ́n safe lè. Ẹ má fi ọ̀rọ̀ yìí ṣe àwàdà. Mi wá mọ̀ nǹkan tí a fẹ́ ṣe. Ẹ̀yin tí ẹ wà lókè Yorùbá Nation, yóò yẹ kẹ́ ní plan, ó yẹ kẹ́ ní plan o. Torí wẹ́ kọ́tẹ̀ lọ attack náà, torí ohun tá a bá sọ, wọ́n á sọ pé bẹ́ẹ̀ pé àkànràn ń exaggerate ni. Tó bá attack tòun náà, wá mọ̀ kan tí, torí àwọn tí wọ́n wà nínú Nàìjíríà tó jẹ́ ọmọ Nìjírí, ṣó mọyé wọn ní? Ṣé ẹ mọyé àwọn ọmọ Nìjírí tó ń gbénu Nàìjíríà ni? Ẹ wọn kò dé àwọn èdè eléyìí. Ok, ká fi ọ̀rọ̀ ṣírò ara wa wò. Báwo ni mo ṣe máa gbénu ilé ẹ tí mo wá mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ ó wà níbì kan tó fìyà jẹ ẹ̀gbọ́n mi? Gbogbo ọ̀nà tí n bá máa fi, bó bá ṣe pé kí mo máa fi oògùn sí oúnjẹ tí mo tajọ́ ń jẹ ni, kí mi kò kẹ́ para mi pọ̀ pẹ̀lú ẹ̀ kájọ kú. Then àwọn people wọ́n nífẹ̀ẹ́ ara wọn, kì í ṣe èèyàn bíi tiwa o. Tí Tinubu bá bẹ̀rẹ̀ ìjà yìí, Kóìkì, má ṣe o. Tí Tinubu bá bẹ̀rẹ̀, wọ́n ti Tinubu ní iṣẹ́ West ní Tinubu ń jẹ́. Iṣẹ́ West ló ń jẹ́, kì í ṣe iṣẹ́ ara ẹ̀ o. Tó bá fi dáadáa Tinubu kò ní ṣe o. West, torí France bó ṣe wà yẹn, France ò lágbára kankan mọ́. Èmi wọn ti wọ́n Niger nìkan ló wà wò pé káwọn tiraka, torí Mali ti bọ́, Mali ti bọ́ lọ́wọ́ France.
SOS.
Ó ti bọ́ for life.
SOS. Ó dà, ẹ jẹ́ ká tún gbé akọ́lẹ̀ lòmíì. Ẹ ṣé gan ẹ̀gbọ́n wa, torí pé ibi tẹ́ gbé wa lọ, ẹ ti gbé wa lọ trabaye. Kọ́lọ́n kó ṣàánú wa lálẹ́. Inú strategic room, oríṣiríṣi ló máa yọ jáde nínú ẹ̀. Tó bá ti wà níbi tí wọ́n bá ti fẹ́ attack wọ nìkan, wàyà máa tètè ṣe lè kọ́ lè mọ̀ pé o ti fẹ́ wà ìnà attack. Kò yẹ nísìn. Orí ó yá, ó yá, ẹ mute background. Gbogbo kínní ló gbọ́dọ̀ mọ̀. Ah, Ọkọ̀ máa wo program ní mo bó ṣe ń lọ. Ó yẹ gbóhùn sókè, ẹ ti ń sọ̀rọ̀, àtún gbọ́ yín níbí bá ẹ mute background yẹn, ẹ ti wọlé.
Hello.
Ẹ káàbọ̀ sà.
Hello.
Ẹ ti wọlé, à ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín.
So nǹkan tí èmi kàn rí ń bẹ̀ ni pé selfishness Tinubu tó ti ń ṣe ní Nàìjíríà, òun ló bá wọ ECOWAS.
Ṣá lè rectify ẹ̀? Ṣó ṣe gbogbo selfishness yẹn, ṣó ṣe rectify àbó ti late?
Two, the West tí wọ́n ń lo Tinubu. Remember, they have said in some social media that wípé wọ́n fẹ́ eradicate Africa. So they are using Tinubu and they are setting the Africans against their fellow Africans. That is the second point. The third one ni pé if Tinubu did not withdraw from this thing, á yà lẹ́nu pé kò ní take.
But do you think he's going to withdraw?
Or other
Ṣé Tinubu máa withdraw?
Like Burkina Faso and so on. Even within Nigeria, Tinubu kò lè survive 5 days. Wọ́n á padà nù.
Àwọn máa protect ẹ̀ náà, máa sọ pé máa pa náà. Ta ló fi pa president?
Thank you. That is just my contribution.
Ok, ó dà, ẹ ṣe gan ni. President lè wá easy láti pa bẹ́ẹ̀ yẹn ni. Ó dà pé Galaxy TV ni bàbá yìí máa ń wò. Ẹ ti wo too much film. Ẹ̀yin ò rí tí president bá ń lọ káàkiri ni. Ẹ̀yin ò rí ayé security tó ń tẹ̀lé Tinubu ni. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe, káàbọ̀ sórí ètò gbogbo yín pátápátá. Mo kí bàbá wa Shitu, ìyá mi Kentos Àbẹ̀bí ní Bala Blue won't start war in another country, no be juju be that. Èèyàn kan ní, "I am very scared because I live with the Hausas." On a serious note, nígbà tí gbogbo àti agree pé this war, ẹ̀yẹn tún yọ ilé ìsẹ́yìn àpò tá a bá ti fẹ́ wọnú oríṣiríṣi pocket dẹ̀ ló ní, ó ṣe lélẹ̀ náà ló lélẹ̀. So bá yẹ pé lè ló fi lò attention, wọ́n dẹ̀ pé lè ní èyí nísìn. So wọ́n dẹ̀ pé ó fẹ́ lọ ní travailler, o lè release eléyìí torí pé ìgbà míì tí yàn bá wà nígbò, gbogbo nǹkan má lọ máa múyàn, má lọ máa géyàn jẹ. So wà sáré release, kò yẹ nísìn, o lè dá padà báyìí, ìṣe ní full. So oríṣiríṣi ni oníṣẹ́ tó gbọ́n ẹ̀ ṣe bó ṣe wà yẹn. So Amẹ́ríkà bá kìtì tán báyìí, inú à máa dùn ni. Then inner pocket ní la máa kó oríṣiríṣi sí. Now, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyá mi yẹn ti pín ní 60% of Hausa in Yoruba land, especially Lagos, and Nigerians. Bureau de change in Lagos and Niger guys, all Okada riders are Nigerians. Some of us would probably not even know that wọ́n ti bẹ̀rẹ̀ sí ń jagun, and I'm not joking. Ẹ̀gbọ́n mi, ibi tí mo fẹ́ sọ yìí, some of us will not know that they've started. But n tó máa mú wa kọ́kọ́ mọ̀ pọ̀ ti bẹ̀rẹ̀ ni if any attack get into our territory. Ṣá ní mechanism láti stop anything tó bá ń bọ̀, bí àwọn drone kìíní kan táwọn Israel máa ń lò. Ẹ̀gbọ́n mi Kọ́lá Jaya Jaya, ó ní more inflation is coming and more hunger. Gbogbo no fly zone yẹn wá wọnú ẹ̀járe. France gan ti wọnú no fly zone wọn. I don't think Nigeria has all the sophisticated weapon to take down any aircraft. Iron Drone, yeah, Iron Dome, Iron Dome. Ṣáwa náà ní ṣá, torí pé ìyẹn ló lè stop. Tẹ bá lọ wo iṣẹ́ tí Iron Dome yẹn máa ń ṣe pẹ̀lú àwọn Palestine àti Israel, hell, ojú àkàrà ni. Òru báyìí lọ máa ń yìn tútù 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 tútù.
But kìíní yẹn máa pa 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 pa. Ṣáwa náà ní nǹkan bẹ́ẹ̀ ṣá. Ṣẹ́rí, as many of us don't want to accept reality, the Nigeria we know yesterday is not the Nigeria we know today, because there is a conflict between America and Russia. Big conflict. Ìjà gidi wà láàrin àwọn méjèèjì. Well, I can't confirm his France. France ò ní wọ́n ní go ahead before ECOWAS. But as I speak to you right now, so many, no be one, no be two, no be three. Bọ́ọ̀ tẹ̀ sọ fún yàn, àwa ti wo fíìmù tó ti pọ̀ jù. Bí ṣe bá ń sọ̀rọ̀ nísìn, SAS kìíní kan, àwọn tó jẹ́ the best of the best of them. In táwọn yẹn máa ń ṣe ni pé they go ahead and relay information back fáwọn tó ń bọ̀. Àwọn tó wà lábẹ́ omi ti wà lábẹ́ omi, ìmí ìwọ̀ ju méjì lọ, wọ́n ti infiltrate everywhere. But one thing is, this is Africa. This one no be Russia and Ukraine. What is going to be there is that there will never be rules of engagement. There is still rules of engagement as we speak right now. Ah, tílẹ̀ ọba tí mọ̀ púpọ̀ after the program kẹ̀ láago mẹ́. Anyway náà, sójà no dey sleep. Ìyàwó mi á ní ìwọ kẹ̀ bàbá ìwọ tó ti sùn lọ, ní sójà no dey sleep o. Sójà kì í ẹ rí i pé mo sùn nísìnyí, ìyàwó mi ti sùn nísìnyí, èmi ní sójà no dey sleep. Mo dẹ̀ ti sùn throughout lọ́sàn-án as I normally do. I've been so busy, but I'm happy. Àdúpẹ́ fọlọ́run. Ẹ kọ̀ fún wa lówó lálẹ́ ní kí ló dé? Ẹ ti bínú sí mi, no problem. On a serious note, Russia and America are playing something. Ìlú méjèèjì tó ń jà nìyẹn, Russia àti America. Àwọn méjèèjì péré ló ń bára wọn jà. Wọ́n kàn nídìí supporter lẹ́gbẹ̀ẹ́ bí supporter lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Ṣé mọ̀ pé nígbà tí bọ̀bọ̀ Burkina Faso ga yẹn tó lọ sí Russia, ṣé mọ̀ pé kò lè lọ bẹ́ẹ̀ lamẹ́ríkà kámẹ́ríkà gbà wọlé? Ta ló agree pẹ̀lú nǹkan tí mo sọ? The youngest guy, bọ̀bọ̀ Burkina Faso yẹn, ìyẹn tó ṣe kú yẹn, mo kí yín Evangelist Fúnkẹ́ Ige, ẹ̀ka lẹ́mà àbẹ́kàárọ̀ rẹ̀ ni. Ṣé mọ̀ pé bó ṣe lọ sí Russia yẹn, tí Russia fún ní presidential welcome nígbà tó ṣe African Summit ní Russia ní last week, ṣé mọ̀ pé wọ́n lè welcome ẹ̀ bẹ́ẹ̀ ní Amẹ́ríkà? Kí lẹ rò pé Russia ń ṣe ń bẹ̀ yẹn? Signal wo lẹ rò pé Russia ń fi síta? Message wo lẹ rò pé Russia ń fi síta? Ẹ káàárọ̀ mọ́ mi. Àdúrà máa gbà. What God cannot do does not exist. Èmi believe inú àdúrà o, ìwọ lè má believe o. And that's why mo ti ní tàbá ti ń pè ẹ má ní tàbá rán ọ̀nà bí àbí Jésù wá sí Nàìjíríà kò lè work. Mo dẹ̀ rí pé àwọn èèyàn tí wọ́n ti gbọ́rọ̀ yẹn is not worth saying. A lè lo another phrase torí Yorùbá kì í jàjẹ́ sí. What we are seeing now, truth and question, thank you so much. Mr. Sampson, any freedom for Biafra is freedom for Africa. What we are seeing right now tó ń ṣẹlẹ̀, a máa play United Nations nísìn. We should not be surprised. We should not be surprised. Tí màá jẹ́ àgbàyà ní ẹ fẹ́ kí n kà yẹn síta ni. Ẹ kí n máa tún sọ pé Jesus ti gbọ́ holiday. Jesus no dey take holiday o. What is playing out right now?
Is Russia and America. Everybody knows that. Àti Britain. Elédùmarè ó mọ ibi tí owó ẹ̀ máa já sí. Bá jókòó síbi títí dàárọ̀ ọ̀la, ibi tí bí kíní máa já sí, Elédùmarè ti mọ̀. Àwọn tó lójú ní ti mọ ibi tó fẹ́ já sí. Àwa kò lè jókòó sí bíbá ká máa fi ṣẹ̀fẹ̀, ká máa fi ṣe kinní. Gbẹ́jẹ̀ ò ní ta sílẹ̀ rọ́lá pa, ẹ̀jẹ̀ máa ta sílẹ̀. Human beings are blown apart every day ní Ukraine. Mo ò rírú ẹ̀ rí. Ẹ̀rẹ́ yìí tẹ́yìn wá Nàìjíríà, tẹ́yìn ń ṣe pé Ọlọ́run níjà rí. Russia àti America ń bínú síra wọn gan. Mo ń follow bọ̀bọ́ kan lórí Twitter. I don't know whether ọmọ Russia ni. Wọ́n pe Twitter handle yẹn ní Sprinter. Tẹ bá rí àwọn videos tó ń jáde lórí timeline, ẹ máa wonder pé humanity is gone. Kò sí nǹkan kan tó ń jẹ́ humanity mọ́. And reason tí kò ṣe sí humanity ni pé wọ́n ò fẹ́ gbà pé káwọn kan dìde kó dẹ̀ gbà fún wọn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Àgbáyé ò fẹ́ gbà pé àwọn kan gbọ́dọ̀ dìde, ìzírà kí gbogbo wọn jọ máa ṣe ọ̀ káwọn yẹn jù wọ́n lọ. They don't want to accept it. And that is why we are where we are today, where humanity is dead. United Nations will stop ní tó fi ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ní Africa. They can't. It is too late. There's a new world order tó fi ṣẹlẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n tí mo sọ. There will be a new world order. A ní tẹ̀lé àwọn order kan mọ́ in another 10, 20, 40, 30 years. Ó pẹ́ jù nìyẹn. Ẹ máa wọ pé Koiki 30 years lọ́hùn lọ́hùn kẹ́. The journey yẹn ló ń bẹ̀rẹ̀ lọ díẹ̀díẹ̀ yìí. We must stop using this anytime soon, not straight away, as a means of money around the world. Kò ní jẹ́ pé ó dìgbà tó bá ní dọ́là kó tó lè ṣe business. There's a lot of things that is about to change. Ǹjẹ́ mọ̀ pé Elon Musk has so much satellite lókè? How many people knows that? Bọ̀bọ̀ tó ní Twitter yẹn. How many of you knows that he has multiple satellite tó ń bẹ lágbàáyé lókè? There is a new energy that is about to unleashed. And whether we like it or not, gbogbo movement tá à ń rí tó ń lọ tó ń bọ̀ yìí, tó ń lọ tó ń bọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ Tinubu yẹn, Tinubu is not the one in control of what is happening. He's just following the order. He's not. Whether Tinubu, as a lot of us were thinking pé òun kọ́ ló máa kàn, òun kọ́ ló kàn. Everything around us is a game. Àwa tá wà nú ẹ̀, àwa ni wọ́n play around. Abájú àbáyé, wá gbọ́ àbáyé. And that is why some people are threat to some people. Some countries are threat to another country. Problem tó ń bẹ nínú America, you would think that They will spend billions of dollars to resolve those problems. But no. There are so many military bases outside the territory of the West. Àwọn ọ̀dẹ̀ ní military base tó súnmọ́ wọn. Power, according to Lalo, power has been shifted to Asia. Agbára ti kúrò láwọn ibì kan spiritually. But àwa lákàn rí as pé agbára ṣì wà níbẹ̀. I have not talked about any country now. Mo kàn sọ pé agbára ti kúrò láwọn ibì kan spiritually. But some of us are still seeing it as agbára ṣì wà níbẹ̀. But in reality, agbára ti kúrò lọ́dọ̀ wọn. And it's just a matter of time that other engine will start running. Gbogbo ìkà tó ti ṣe káàkiri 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 for so many years, tó ti cover, tó ti destroy evidence. Some evidence à ní rí láíláí tí gbogbo wa máa fi lọ, because tá a bá rí àwọn evidence yẹn, púpọ̀ ní wa àtẹ̀ní àní ṣiṣẹ́ kankan, àwọn máa dá wàhálà lẹ̀ lójoojúmọ́ ni. Gbogbo èyí tí gbogbo àṣì lọ ń faṣẹ́ tá à ń ṣiṣẹ́ lọ́sibítà náà, a máa dá wàhálà lẹ̀ lójoojúmọ́ ni tá a bá rí gbogbo àwọn evidence yẹn. But they don't want us to see it, so they've destroyed it. Ẹnu pàdé mi kan mo ti kọ́kọ́ gbọ́n yẹn, wọn kò báyìí ní Clyde, ọmọ Monsurat ni. Volcano máa ń yọ lọ́dọ̀ wọn gan, ní tó fi sá kúrò nílùú ẹ̀ nìyẹn. Volcano máa ń dà wọ́n láàmú gan, Monsurat. Àwọn tó dẹ̀ máa ń ní dreadlock yẹn ni, but it's an astrology. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ pé evidence are always destroyed so that ò ní lè wá kàńtà wọn padà. So what is playing out today, we should just accept it and pray that our own gods save us and as many people. That's all we can say. But pé kò ní wá sísàlẹ̀, pé kò ní ṣẹlẹ̀, it might take time. Gbogbo rhetoric tó ṣe ń sọ l'Abuja gan, ó lè má ṣẹlẹ̀ within a week or 2 weeks. But there is a push, there's an agenda within that continent tó ti rí. Everybody knows this. Kò ń ṣe tá a pọ̀ mo máa sọ ní gbogbo wa. But while a lot of us are thinking that there will be shift, that shift is not going to happen. Ẹ jẹ́ ká gbọ́ bọ̀ boy, because we're going to start winding down. I want to bring the program to an end at 3 o'clock, which is just 15 minutes. And we're going to kickstart again tomorrow. Lágbára Ọlọ́run. Tí bá gbọ́ gbàs, máa padà wá. Tí bá gbọ́ gbàs, èmi náà lọ sùn. Èmi náà fi alarm mi, mo ránjú kalẹ̀ báyìí ni. So let's listen to Usman Yusuf, then a gbọ́ díẹ̀ nípa United Nations, and that will close the broadcast.
So he's sounding like he's answerable more to ECOWAS than to Nigerians. We in Nigeria, 78% of the landmass of Nigeria, seven states, and 19 states in this country are saying no to an unprovoked war with Niger. It's not ECOWAS. His primary responsibility is to Nigerians, not to ECOWAS. He's not convinced us why he should send boots to the ground in Niger Republic. And for goodness sake, where are you going to get the troops from? The Nigerian military is stretched all across, deployed all across the 36 states of this country. Where is he going to get the troops from? Is he going to pull troops from the northwest or the northeast or the southeast? The only place there is some leeway is the southwest. And that will be a small number of troops. And he should be very, very careful. That is what I wrote there. He's going to do the bidding of the Western world. The fight in Niger is not our fight.
It is going to be a proxy war between Russia and NATO. And this is what concerns me the most. We are being surrounded by countries now where you're having this proxy war between these two countries. And we're going to do their bidding. President Bola Ahmed Tinubu has not even settled down. He doesn't even have his team and he's declaring war without consulting the people, without the consent of the people.
Okay.
No, we say no to war and we're not going to support any war.
Okay, I get your point. You had a number of recommendations, one of which is that diplomacy should be the best option. Where that diplomacy, as ECOWAS chair, President Tinubu had liaised with President Patrice Talon of Republic of Benin. He was the first person to go there. President Idris Deby of Chad was also sent there. The chief of Air Staff of Nigeria and the former governor of Katsina State, Aminu Masari, and one other were also sent there. They didn't make progress. Only this week, General Abdulsalami Abubakar and the Sultan were also sent as a delegation, as part of a delegation, to talk to the coup leaders. In fact, they were not even granted the audience. So that diplomatic option has been pursued. It has failed. Are you suggesting that if the other ECOWAS chiefs, ECOWAS presidents, now that their army chiefs have met, if they decide to go ahead, Nigeria should just pull out? How would that make us look?
No, I'm saying if they decide to go, that will be wrong, wrong decision. And if President Bola Ahmed Tinubu takes a decision as the chairman of ECOWAS to go to war, he's doing that on his own.
No, but I'm saying that it's not a unilateral, it's not a unilateral decision.
We are not doing it No, No.
It's a group decision.
No, Nigeria, no. No, Nigeria is Nigeria. And he is governing 200 million people. We have to give him approval to do that, even if he's the chairman of ECOWAS. The president of the Federal Republic of Nigeria is more relevant to us than being the chairman of ECOWAS. We that know are telling him things that his advisors will not tell him, that going to war, sending troops into Niger Republic will be a disaster. Unprovoked. We have had our own share of military takeovers in Nigeria. Nobody said.
All right. I don't want to play all that. It's about 7 minutes. We don't have to use everything. We almost the same thing. So kò sí yàtọ̀. But it's more of I'm sure pé àwọn bàbá bàbá wa kan á ti mọ̀ pé something like this will happen at some point in our lifetime. Àwọn bàbá bàbá wa kan, àwọn tó bá súnmọ́ àwọn àgbà, wá ti sọ fún wọn pé láwọn ìgbà kan, ní àsìkò kan, ó ṣeé ṣe káwọn kankan báyìí máa yọjú. And I'm sure àwọn àgbàlagbà tó ń bẹ nílẹ̀ Yorùbá, tá bá ṣe ní wọn, I'm sure they will know what to do at this very difficult time. A ṣe ń kígbe pé ebi ń pa wá nílẹ̀ Yorùbá, famine, because that's what we have been shouting for a very long time. À ń pariwo ebi, ebi o, ebi o, ebi o, and we are talking about many borders will be affected. Ìlú tí kò ní independent of his own food, ṣe fi pé tí wàhálà bá bẹ̀rẹ̀ nísìnyí, oúnjẹ tó ń gbọ́ láti north ó sì máa sọ̀kalẹ̀, ó máa reduce. The intake of that will drop. We're just about 10 minutes, and I still want us to listen to the United Nations conversation. So this is that. It's 20 minutes. We see how much we can take out of it so that I can let everybody go and we can just go and reflect on this conversation. Where do I stand? I'm sure some of you wants to know where I stand. I want it to happen. Yeah, that's where I stand. You don't have to agree with me. I want it to happen.
So that everything, we can rewrite history again. It's as simple as that. Wàhálà yìí ti pọ̀ jù. Wàhálà tó ti sọ àwọn parent wa kan tó wà ní care home. Wàhálà tó ti sọ ẹlòmíì pé ó ti fò látọjú window pé ó kọ̀tẹ̀ gbọ́ immigration lásán, ó ti kú. Wàhálà tẹlòmíì tí kò rí family ẹ̀. No matter how long it takes, no matter what, how long it's going to take, the dust will settle and we will rewrite history. Bí a nísìnyí la máa fi lè lé gbogbo àwọn olóṣèlú tọ̀dọ̀ tiwa wọ́ ọ̀pọ̀ tó wà. Something will lead to something. And like I said, that is my own stand. I want ECOWAS to attack. Ẹ gbọ́ mi dáadáa. I want ECOWAS to attack Niger. That's all. Ẹ jẹ́ á gbọ́ tí UN sọ.
Today, we shall be joined by our guest, Dorothy Klaus, Director in the United Nations Relief and Works Agency for Palestine Refugees in the Near East for Lebanon, and she will speak about the situation in the Ain al-Hilwa camp in Lebanon. We are aware of recent reports that President Mohamed Bazoum of Niger and his family are living without electricity, water, food, or medicine, and I can say the following. The Secretary General is very concerned over the deplorable living conditions that President Bazoum and his family are reported to be living under as they continue to be arbitrarily detained by members of the Presidential Guard in Niger. The Secretary General reiterates his concern over the health and safety of the President and his family, and once again calls for his immediate unconditional release and his reinstatement as head of state. The Secretary General is also alarmed over continuing reports about the arrest of several members of the government. He urgently calls for their unconditional release and for the strict adherence to Niger's international human rights obligations. Also on Niger, our colleagues at the Office for the Coordination of Humanitarian Affairs tells us that aid operations continue. This week, the World Food Program assisted more than 12,000 people with food in the Maradi region. Heavy rains and floods continue across the country. Some 38,000 people were reportedly affected since the beginning of the rainy season that started in June. The government and humanitarian organizations are ramping up efforts
I'm going to wind it forward where we can get a Q&A.
Humanitarian partners are struggling with low to those who have been dislocated in these months, but certainly these attacks caused by the COVID-19 pandemic. Are there any questions for me before we go to our guest from UNRWA? Yes, Ibtisam.
Farhan, the Norwegian, sorry. Okay. The Norwegian Refugee Council issued a statement today regarding the West Bank and the violence committed by settlers that led to displacement of 500 Palestinians in the last 20 months.
Let me just pause this. What you're watching here, there'll be increase of such when the war goes on, and then there'll be much focus. They talk about a lot of other countries, and because I haven't listened to it, so I couldn't pinpoint for me to go into to overwork the Twitter. If not, màá ti mọ ibi tí mo fẹ́ lò ní níbẹ̀, máa farabalẹ̀ gbọ́ bí a kì í tó sùn, máa gbọ́. So tí bá padà wá lọ́la, màá lè digest ibi tí a fẹ́ lò gangan níbẹ̀. But this is just a daily briefing. At least we heard him talking about the President Bazoum. Ǹjẹ́ President Bazoum mọ̀ pé àwọn kan náà wọ̀ ní good health ní ìlú ẹ̀ tẹ́lẹ̀? Now that ó ti wá dọ́dọ̀ tiẹ̀ nísìn, is feeling the pain as well. Whether we like it or not, as we are bringing this to a closure right now, I know we're all concerned and we should be concerned, but I am more concerned that my family at home, and I'm going to turn this off as well. My family at home Have not enjoyed what is called Nigeria for 24 years. Ọrùn gbogbo wa ló wà. So if we are all concerned that kíní tó bá explode, wàhálà yẹn máa pọ̀, ó better kí gbogbo wàhálà yẹn kó tètè pọ̀ ká lè rí ọ̀nà lọ, because wàhálà yẹn fúnra rẹ̀ gan ó ti pa púpọ̀ nínú wa tẹ́lẹ̀, àtẹni tó wà nílẹ̀, àtẹni tó wà níta, kò sí sinmi. So in the nutshell, if you are one of those, and we would like to agree with you, you are concerned, for whatever reason, ẹ káyà sókè, ah, hey, kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí, this and that. You can pray about it. You can pray from any of the religion that you believe in. But bí ti ṣe sọ, I am very sure pé tá a bá tọ̀dọ̀ àwọn àgbàlagbà lọ, wá sọ fún wa pé eléyìí tó ṣẹ̀ fi ṣẹlẹ̀ nílẹ̀ Áfíríkà tó jẹ́ one entity, one body kan tẹ́lẹ̀, tó lúkálukú wá ní tó ní kingdom tiẹ̀, tá à ń bára wa ṣe, tá a máa dẹran lọ sí bíbá, tá a máa tà á, a máa káṣọ òfin lọ, a máa kó obì lọ, a máa kó díìsì lọ, Ọ̀yọ́ Empire kìíní kan. Àwọn òyìnbó dé, wọ́n fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́, wọ́n bayé jẹ́. Àwọn change order tó ti ń bẹ nílùú kan, ní continent kan for decades. Àwọn transform ẹ̀ sí táwọn fẹ́. Ó wá ní àwọn lára nísìn pẹ̀lú àwa kan, wọ́n tún wá fi control that same region yẹn again. Àwọn kan wá náwọn nígbà ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. So kí ló wá ń dà wá táwa fi bọ́dà ara wa tàbí stress ara wa? Ǹjẹ́ mọye ọmọ Yorùbá tó ti kú sí abroad, tọ́dẹ̀ mo máa sọ pé nígbà yẹn pé Ọlọ́run ní jẹ́ kí n kú síbí o, Ọlọ́run á jẹ́ kó jẹ́ pé ilé ni máa kú sí? Ẹ mọ̀ pé irọ́ ni gbogbo yẹn, fàbó ni, is a lie. I'm sure many of you know that, because nígbà táwa nígbà táwa tí mo bàtà fẹ́ lọ, àmọ́ bíi tí ikú máa dé bá wa. Ọlọ́run ní jẹ́ káwa kú nísìn, à ní ẹ̀mí gígùn àtàlàáfíà, but whatever we be will be. So ẹ jẹ́ ká mọ́kàn wá kúrò. Already Nigeria is not working anyway. So eléyìí tó kọ̀ fi ṣe, ó kọ̀ fi add the extra pain fáwọn èèyàn wa ni, but we will endure it and we see how far it goes. Ó lè má pọ̀ tó bá ṣe ń fẹ́, àwọn èèyàn náà lè back down pé àwọn, we don't know. I lè speculate from now till thy kingdom come, but gbogbo ẹni tí ó ń káyà sókè, mo kíyàwó oníyèdè, ẹ̀ka lẹ́mà àbẹ̀kárọ̀ dẹ̀ ni. Don't let us be worried too much. What will be is about to be. We cannot reverse it. We are human beings. We are concerned. We don't love pain. But for 63 years, Nigeria ti fi pain sí wa lára. Ó ti di ọgbẹ́ ọkàn. Ṣé ọgbẹ́ ọkàn lẹ máa ń sọ? Ẹ̀hẹ́n, ọgbẹ́ ọkàn. Ó ti fi pain yẹn sí wa lára bí ìgbà tí wọ́n tọ̀bẹ bọ̀yàn. Ṣé dẹ̀ mọ̀ pọ̀ bẹ́ẹ̀ tó bá ti bọ́ ẹ lára, tó bá sì wà lára yẹn, pain yẹn wà máa feel ẹ̀ díẹ̀díẹ̀. Jẹ́ kó yọ kúrò, wàá rí pé ibi tó wọ̀ lára yẹn, tó bá lọ jẹ́ bí igbá àyà, you are gone. So let us put it at the back of our mind that Nigeria ti damage wa gan. Look left, look right, look front, look sideways. Àwọn tó dẹ̀ jẹ́ kó damage gan kò ju àwọn West yìí náà lọ, torí pé we have a system tarọra manage ara wa lé lórí, tó yẹ káwa náà develop lé lórí. Wọ́n da gbogbo ẹ̀rù léni nísìn nílẹ̀ Yorùbá, àtẹ̀mọ́ who is who nílùú yìí, nílùú tèmi ń gbé yìí, nílùú tèmi ń gbé yìí. Èmi ò mọ ẹlòmíì o, ìka ẹ̀ ó wà lọ́wọ́ wọn. So tí bá sọ pé mo lọ jalè níbẹ̀ yẹn nísìn, wàláì, ìtọ́lọ́pàá kọ́ ní láti ṣe ni pé wàá kọ̀ mú fingerprint yẹn, wàá dẹ̀ fi sínú database, á dẹ̀ máa rò, á dẹ̀ mú match jáde, á dẹ̀ ah, Kóìkì ni. Ọlọ́run jẹ́ káwa jalè. This is why we are very careful in Europe. But ní Nàìjíríà nísìn, The same crime máa ṣẹlẹ̀, no fingerprint, no nothing, nobody knows who is who. Ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ìka ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ ó wà lọ́wọ́ system. Tó bá yẹ ẹni tí mo mean, bí akọ ẹ bèrè lọ́wọ́ next door neighbor yín nínú comment section. Báwọn sisters ẹ̀ bá ń parọ́ fún ẹni tó bá bí sí ìlú yìí, tó dẹ̀ fi gbé nílùú òyìnbó, wàá follow protocol tó bá fún ẹ, wàá follow system tó bá fún ẹ. Nítorí pé kí ni? Because wọ́n fẹ́ mọ ta ni wọ́n gangan. Bọ̀ ní Nàìjíríà lẹ́ni nísìn, àkànpẹ́ oríṣiríṣi àǹjọ̀nú àti wèrè pè là ń bá gbé, and ó dẹ̀ affect every single one of us every day. So ilé tó fi ṣẹlẹ̀, so sẹ́yìn fi pé ilé tó fi ṣẹlẹ̀ yìí pẹ̀lú ìta tí ń rí for 24 years, èwo lẹ́yìn fi pé ó ní kìnnìún jù? Because for 24 years they couldn't save our people. So kí ló wá fẹ́ ṣẹlẹ̀ nísìn? Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀ kò lè last 24 years. Ẹ lọ kọ sílẹ̀. Bọ́ bá fa sùúrùtù yẹn, bọ́ fa lọ fa bọ̀, fa lọ fa bọ̀. Ukraine àti Russia ò tí ì pé 3 years, ó sì ń dust lọ́wọ́ ni, ó sì ń fàtẹ́gùn lọ́wọ́ ni. Bọ̀ bó pẹ́ bóyá, ṣèbí mo ti gbọ́ nísìnyí tán ni wọ́n tún ń pe meeting kan ní Jẹ́bà àbí Jẹ́bà, àwọn Saudi Arabia, láti tún bring peace, but damage ti lọ rẹpẹtẹ. But West ti gbé owó, wọ́n ti gbé owó ẹsẹ̀ lé gbogbo owó Russia in billions of dollars, and I'm not joking, billions of dollars. Ó ti owó Russia ó ti há síta because wọ́n mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. So in tó ń play out nísìn is Russia and the West. Ọ̀nà ayọ̀lá máa sùn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Àwọn méjì kan dẹ̀ ti pè ṣàtẹ́lẹ̀, mo mọ̀ pé ti pè ráńpó lọ in silent mode ni, Mr. Barrows àti Prince Yinka. Àwọn tẹ̀ ti pè bí ẹ̀mẹ́rin. Ẹ má bínú, mo tètè rí ni. Ọ̀yẹ̀já fún yín ní ẹ manage 2 minutes. Ẹ jọ, àti fẹ́ mi lọ sùn báyìí. Ẹ bá manage 2 minutes kíákíá.
Hello.
Ẹ go ahead, sir, àti fẹ́ lọ sùn. Àní ẹ bá wa ṣe kíákíá, àti fẹ́ lọ sùn, àti parí ètò gan akọ̀tún fún yín ní opportunity kẹ́ wọlé ni.
Ní UN tó lọ fẹ́ fún information UN. UN.
Àti play nísìnyí.
UN information UN.
Ah, ẹ follow that, ẹ follow ni. Mo ti play UN yẹn nísìnyí. Mo kàn sọ pé máa replay lọ́la torí pé mo ò rí ibi tí mo fẹ́ lò gangan níbẹ̀, but ó sọ̀rọ̀ nípa ni mo kàn is a briefing, daily briefing ni, is a daily briefing of what is going on. Is a daily briefing ní dáadé. Ẹ ṣé gan ni, sir, thank you so much. Daily briefing ni, but tomorrow I will do much on it as well. So ẹ jẹ́ kí n fún ẹ̀gbọ́n mi náà láyé kọ́ ọ náà sọ one minute. Ó dà àwọn tí bí àwọn ti bẹ̀rẹ̀ sí drive. All right, let's play the anthem. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different part of the globe. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà is still very young in the morning, late in the evening rather. So, but whatever it's going to be, a lè ní kẹ́ send owó sáwọn èèyàn yín nílé kọ́ oúnjẹ sílé. We just have to accept our fate. Tinubu has made his decision using the West. Ẹ ṣe gan ni, ìyá mi bí ó tà mọ̀ pé ó rán ayọ̀ ní gbogbo àmà sùn. Sọ yẹ ká play anthem yẹn ká máa lọ, kí mi náà lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Mo kí bàbá wa Gold. Mo mọ̀ pé wà worried nípa àwọn Haúsá tó wà pẹ̀lú yín, but Ọlọ́run Ọba Elédùmarè, tó bá tẹ̀ ní intention burúkú, we can only say the gods of Yoruba land will do justice to them. Let us be vigilant. I'll be talking more about vigilant now. We have to be very, very vigilant with our surroundings, especially in the African countries. Ẹ má rìnrìn gbèrègbèrè tílẹ̀ bá ti ṣú. Ẹ má rìnrìn gbèrègbèrè. Ẹ má rìnrìn gbèrègbèrè. Tension ti wà báyìí o. Ó rán ẹ lọ́mọ sùn. Ó dàárọ̀. Iṣẹ́ wà fórílẹ̀-èdè. Ó dàárọ̀. Àgbéga ìgbàgbọ́.
Ti bẹ̀rù. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹ́ jẹ́ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun. Ẹ̀yin ọmọ Odùduwà, bọ́ sí ipò. Àwa ní ìmọ́lẹ̀. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí òràn ayọ̀ la máa sùn. Báríkà Jímọ̀ fún gbogbo àwa Mùsùlùmí. Àṣe a máa bá wa láàfin sáyé lọ ni. Mo kí mummy wa Elizabeth and all our grandmothers. Ẹ má bínú pé mo ń keep yín so late. I wish I could have started earlier than this, but ẹ má bínú sí mi. Ó dọ̀là lágbára Ọlọ́run. Abẹ́rẹ́ lórí Star Radio. We might not do the morning broadcast, so we're going to start from the Star Radio at 11 o'clock. Ó dàárọ̀. Bàbá mi Kúnlé Ṣítà. TikTok. Thank you so much, everyone. Ó dàárọ̀. Bye for now. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà o. Àníṣe yìí o. Ó dàárọ̀. Koiki Media. Thank you so much, everyone. Bye for now.